Gbogbo ọ̀yà ní máa pèrè ẹ̀ lójú. Ẹ̀yin supporter Honourable Dẹ̀dẹ̀wùrẹ̀, àbá yín jà, àdẹ̀fẹ́ kẹ̀kẹ́ máa jánu kiri ayé. Ṣe àwọn aláwọn short short video tẹ́ máa ń ṣe yẹn, ẹ máa ń fi yẹn jánu ni. Bí almost one hour la fi ṣí ojú òpó lẹ̀ fún yín lánàá. A ní ẹ wá defend àfa yín, ẹ tó bẹ́ẹ̀. Àwọn tactics tẹ́ máa ń lò yẹn, ilẹ̀ ti mọ́ bá yín, torí pé ẹni tẹ́ fẹ́ wọ́n fà alẹ́ nìyí. Iṣẹ́ odó ní fi ń ṣe fáàrí. Wallahi thumma billahi alladhi la ilaha illa huwa. Ó rí pé mo tún ti búra sí ẹni tẹ́ ń support iṣẹ́ odó àìmọ̀kan ní fi ń ṣe fáàrí. Ọlọ́mọ kékeré tó lọ ṣògùn jàkadì ni tọ́lé àti wàlíù àbí abẹ́yìn yòókù ẹgbẹ́ rẹ̀ ní mọ̀ fi gbà lórí ọ̀rọ̀ mímọ̀ ilẹ̀ Yorùbá. Ìsádà kẹ́ ẹ yà dákẹ́ lórí òdo àfáà yín, kẹ́ ẹ mọ̀ lò sẹ́jẹ̀, torí ń dójú tì yín. Wallahi, ń dá ojú tì yín, àmẹ́yìn ò lójú tì. Ẹ wá ń ṣara àjàlé yín wà, ẹ wá ń gbé ẹ̀yìn kìíní kan ó nà mí kò dùn mí ẹ̀kan Láwì. Ànímọ̀ yẹn sẹ́ òun làwọn fẹ́ kẹ́ ẹ kó jáde. Iná fàfà àwọn máìkì tẹ́ wọ́n play yẹn kò jẹ́ mọ́ṣẹ́ ilẹ̀ Yorùbá. Ilé yìí, ilẹ̀ ti mọ́ bá yín. Mo ti fi nọ́mbà síbẹ̀, àwọn tá a bá fẹ́ pè á mọ̀ gbà pé wọlé. Ẹ wá dán torí Ọlọ́run, àwọn ọmọ dẹ̀dẹ̀wù rẹ ni mo fẹ́ kàn tiẹ̀ kọ́kọ́ pè mí wọlé lẹ́nu. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀wù rẹ èyí tẹ́ ẹ mọ́ janú kiri yẹn sẹ́, alásìkò yẹn ti kú ńlẹ̀ Yorùbá, àsìkò yẹn ti lọ. Ah, bàbá mi, bàbá mi, afa gbogbo ayé, ìmọ̀ nìyẹn. Wọ́n bínú àní òkè sẹ́ ìmọ̀ ẹyọ kan yẹn ó yí láìfún bí náà láti mọ challenge yín. A bá yín ṣe fídíò kéékèèké yẹn, ẹ mọ́ fi yẹn buy time, àbí tẹ̀yàn bá bá yín tara bọ̀ bí tẹ́ ẹ mọ́ tara bọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́dẹ̀ inú ìdọ̀tí lẹ́yìn wà, kẹ́ ẹ bàyàn lórúkọ jẹ́, kẹ́ ẹ ṣépè tàkọ́sùsù tí yín nìyẹn. Sáwọ́ ní bá yín ṣe yẹn. Tó bá mọ̀ pé àáfàá lẹ́ni yìí, ó sì ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mímọ̀, pè wọlé nísìn tí a jọ bèèrè lọ́wọ́ ara wa. Ìbéèrè náà ni kò sí fàjà, ìbéèrè ò fàjà. Ẹni yìí sọ̀rọ̀ mímọ̀ o, àáfàá ni o, ẹ̀hẹ́n, we are good to go. So n tá à ń sọ nìyẹn, n tá à ń sọ òun nìyẹn. So a ti fàyè béèrè lẹ̀. Kí n tó wá play fídíò àwọn ọmọ méjèèjì janubéjò yìí, ó dàbí pé 1 million tọ́nà fún yín yẹn kò tí ì ṣiṣẹ́ débi tí wọ́n fẹ́ kó ṣiṣẹ́ dé. Ìyẹn ni egungun yín sì fi ń le. Ẹ ní tìjú rárá ni. Ẹni tó sì náà kú mọ̀ mẹ́fà lọ́rọ̀ yín, ìwọ wàlíyò àti ìkejì ẹ. Ìkan kọ́ síbẹ̀, ó ní ẹ má jẹ́ wàlíyò gbá ọ akíní kan debate wo ẹ mọ̀ ṣé àwa tá a ní ẹ jáde fún debate yẹn, tá a lè gba debate lọ́wọ́ ẹ̀yàn ọmọ Sanawi, kì í ṣe pé àmọ́ tá à ń ṣe. Àwọn ọmọléke wa gan pè wá pé adáhùn pé àwọn ọmọ ẹja wọn jáde tí wọ́n kọ́ afẹ́ tọ̀pá bọ́ọ̀lù ni. Ṣé àfa àwọn gangan la fẹ́ kí wọ́n tó àṣírí òdu ẹ̀ jáde. Ẹ àwọn ayé ò fi mọ̀ pé ẹ gbára lé nǹkan kan ju fẹ́ inú àtòdó lọ. Kí tọ́ lé àwọn ọmọ Sanawi kò tí ì wọ jámíà fa kí yẹn mọ wá sọ fún wa pé àdìsí kan dọ̀ yìí fa wá béèrè pé kí ló tọ̀ àfà yìí. Bóyá tó tí wọn náà bá wọ yunifásitì àti kejì ẹ tí ìtúnṣe bóyá di University of Dẹ̀dẹ̀wùrẹ̀ náà lẹ́sìn tó wà tẹ́ ganu síbẹ̀ tápé yunifásitì ti ìmọ̀ ẹ̀sìn, ah, wàláhì, ẹ mọ̀ yìí pé gbogbo ìtẹ́ ń bá kiri yẹn, òdo lásán ni, òdo lásán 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 tí nǹkan kan mi ò tí ò tẹ̀yìn ẹ̀ yọ. Kí ló ṣe ń tẹ̀lé ṣe pẹ̀lẹ́? Ẹgbẹ́ ajá ní jẹun tájá ń jùrù. Ẹ bá mùdí mẹ́gàs ẹ ìmọ̀ wo ó là ń bí léèrè yìí sìn. Ẹ sọ ìmọ̀ yẹn fún wa. Sanafirigu lakùn rìwáyà wo nìyẹn? Àbí gbogbo àwọn kọ́tà ń pè nímọ̀ yìí kì í ṣe mọ́ ọ̀dà bóyá kí n play lè fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ mọ́ bá bàbá pàṣì ọ̀rọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́ ẹ, ẹ̀yin dispatch rider, ẹ̀yin carpenter tẹ́gbẹ́ tí ọ̀rọ̀ bá ti délẹ̀, iṣẹ́ tí yín nìyẹn, kẹ́ mọ́ bá bàbá jó lẹ́gbẹ̀ẹ́ ẹ. Ẹ̀yin lẹ́gbọ́n bàbá yìí ó ṣe dáàfà tí ní ìwé gbọ́yé gbogbo gbà. Ẹ gbọ́ mùdírù yé ni ẹ tẹ́ tó wà lọ́kàn yín. Ah, dókí ni ká gbọ́yé ń bi 950 àti 95, báwo ló ṣe jọra wọn? No, kí ló fẹ́ káwa gbọ́yé ń bi kọ́tàlà àti kọ́tàlà? Ìtazara jàmọ́dà ló ń jẹ́ bẹ́ẹ̀. Jọ, kí ló fẹ́ ká gbọ́yé mẹ́? Ẹ ní tìjú ni, ẹ dẹ̀ mọ́ tán pè ní ìmọ̀ fùlùfùlù lásán lẹ̀ ń bá kiri. Àáfàá yín ti ń janu, á wàá wò pé kí gangan ni àáfàá yín sẹ́, tàkọ́sùsù wo ni tàkọ́sùsù wọn, níbo náà gùdù sí? Ìyẹn là ń bí léèrè, kì í ṣèjà.
Báyìí máa rí ṣe pẹ̀lú mímọ̀ ni.
Ìmọ̀ wo?
Ẹ mú jáde wá, tẹ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwù. Ntẹ́
Wàlọ́ọ̀hì, aláàjì ṣe sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀, jẹ́ n tún play láti bẹ̀rẹ̀. Wàlọ́ọ̀hì làwọn kò sí kéwùlẹ̀, kéwù tẹ́ fẹ́ kọ́ wọn yóò sílẹ̀ tó bá dàrú náà. Kẹ́yìn ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀wùrẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ̀yin máa sá pamọ́ ni ọlọ́mọ jẹ parẹ́ máyé lára pẹ̀lú àìláyà yín. Àmọ́ tẹ́ bá wà nù kulu yín láàrin àwọn èèyàn yín, ẹ mọ̀ jánu àwọn wọ́n bínú mùdí. Àní ìmọ̀ọ́sẹ́ táàfà yín sọ yìí, ẹ kó mọ̀ yẹn jáde. Pè mí sórí WhatsApp ń sìn májò pẹ́, pè sórí WhatsApp kó o wá sọ fún wa wípé ìyẹn tá àfà yín tú ìṣẹ́ ìmọ̀ ni, ìyẹn tí ń jáde lẹ́nu àfà yín ìmọ̀ ni. That is it.
Ọ̀rá yìí máa rí ṣe pẹ̀lú mímọ̀ ni.
Okay.
Ẹ mú jáde wá, tẹ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwù.
Tó dà.
Ntẹ́ ẹ̀gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀. Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum.
Káì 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 káì, ah, mi mọ bóyá máa ń ṣe mí. Ń tẹ́ gbọ́yé ń bẹ̀, kí náà gbọ́yé ń bẹ̀, aláàjì? Ah, ẹ fẹ́ kàn ń kéwú, kéwú wo yà, kéwú yẹn dà, kéwú kọ́tàlà àti kọ́tàlà, kéwú Felix Nola, kéwú Muslim jun jídàn.
Àbí kéwù àsúbọ̀ àrùbáán, àbí kéwù Isra wal Miraj, àbí kéwù èwo? Kò yé mi. Ẹ jẹ́ lọ ṣe pẹ̀lẹ́. Mọ́nà tọ̀bìlì rújìbì àfọ̀ onídùúrẹ́dì mọ̀nà tọ̀bìlì rújìbì rúrọ̀ akhlaqihi ní ìtọ́tí rọ̀ mọ́kútì ila tilka al-ura. Ẹni ó bá ti sokùn mọ́tòmọ́tò, okùn gbéraga, okùn ta ló tún kù lẹ́yìn tó bá ti lè sọmọ́wà rẹ̀, àwọn yóò bá sokùn kórìíra síbẹ̀. Ẹ wá ń yí ọ̀rọ̀ ẹ, wọ́n ṣe kéé tẹ̀ ní ẹ tí mùdírù bá ṣe ọ̀rọ̀ ọ̀nà ní gbogbo wọn sọ̀rọ̀. Àní kí mùdírù dákẹ́ bí ìsọkúsọ wò káwọ́ bóyá àwọn yóò rí tí wọ́n rò. Àṣọ wá dáa pé wàhálà lẹ́yìn ó mọ dẹ́mọ̀ àfà gbogbo gbà. Sànú fúrigù lákùn, àyà Kùránì wo nìyẹn? Àyà Kùránì wo nìyẹn? Ẹ sọ fún mi, kìrá àwọn náà fi kà á, sọ́ọ́rì fún wọn náà fi wọn. Sànú fúrigù, sànú fúrigù. Ẹ̀yin wẹ́dà, you go explain tire. So tẹ́ bá ti lẹ́ẹ̀fẹ́ mọ defend Aláàjì yìí, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀mọ kó sínú ìdọ̀tí àti ìtìjú. Ẹ wá ń ṣarajà lẹ́yìn wá, ẹ̀yin ò lè yé, àwọn òní ò lè yé lọ́dún wo? Ọmọ secondary school, ẹ gbádùn.
Gidi gan ni sanufrigu lakum.
Káì.
Màá fírí pẹ̀lú yín tààrà, màá ráyè ó ráyè, màá rí iṣẹ́ pẹ̀lú mímọ̀ ni.
Ṣẹ́rí ntí n táwọn àwọn tí wọ́n tẹ̀lé bàbá wọ́n tẹ̀lé lẹ́gùnfà, wàláhì, ẹnu lásán ni, ẹnu lásán. Nasma'u ja'ja'atan wa al-an ila al-an lam wala nara tihnan wala nara tihnan. Bí ìgbà tẹ́ ọ̀rọ̀ sí kan ó gúrúrú, ẹ̀rọ ọlọ́gì gúrúrú, kí ló jáde ńbẹ̀? Kò sí. Màá kọ́ yín kéwù yẹn dà, kéwù tẹ́ pé bí Kùránì gan lẹ ti kọ́kọ́ fail. Màá kọ́ yín kéwù kọ́tàlá tí kọ́tàlá kéwù náà dà. Ṣó tó bá mọ̀ kó dẹ́ ẹ lójú, má dá sí rọ̀. Gbogbo ẹ̀ máa ń ṣe láàrin ara yín, àwòrán yìí ẹ̀ àráyè defamation, àráyè jákujàku, ẹ máa ṣe pé kiri. Tó o bá mọ̀ kó dá ẹ lójú nísìn, ìsára kó join mi ní fídíò báyìí, àbí kẹ̀dẹ̀ kó o pè sórí kíní ẹ̀ 08050254182, WhatsApp lásán ni. Ẹjọ́ tó wá pé ìwọ wá ń wò wá lẹ́yìn tá a ti parí live ìtàn, dákun mọ́ pé ṣùgbọ́n ṣe jẹ́ nìyẹn. Dákun mọ́ pé àmọ́ tí ìlànà ọmọ bàbá Èkó wọn tí mọ̀ ṣe pé kí ló dé, wọ́n sì sápamọ́, wọ́n ti mọ̀ pé tó ń bá ti comment á ní ọmọ bọ̀ lókè ni. Àti ìrí wọn kọ́ mọ́ wá ṣe pé as usual, àti ìrí wọn kọ́ mọ́ wá ṣe pé o. Àwọn elépèdé, à ń retí yín o. Sanufu rigulakun bí àṣà bàbá yín oníkéwáyé ń fojú ṣe fáàrí ẹ̀ ní tìjú ni. Ẹ máa wọ ọmọ yìí, ó ń ṣiṣẹ́ owó tó gbà lọ. Ẹ máa wo.
Àwọn náà ò ní gbà.
Can you imagine?
Lérí ọ̀rọ̀ bàbá Mudu Markazi, ẹnìkan nínú wa yóò dákẹ́ fẹ́ nìkan.
Àwọn wà ní dákẹ́ fẹ́yìn rough lẹ́yìn fẹ́ máa gbà, ẹ̀yìn kàn fẹ́ máa gbá rough kẹ́ máa ṣe bí ọmọ gànfẹ́ ni. Kò ìdákẹ́ fún yín ò sí. Ṣé o bá nìkan là ń sọ̀rọ̀? Àwọn èèyàn kọ́ right up oríṣiríṣi wọ́n ṣe alẹ́ ní iṣẹ́ ipò ti gbẹ̀sìn jẹ́ ẹ̀sìn ní ṣe wọ́n mọ̀ yòóhì ní láwù fàmáìlà wòmí mú kiri ni kẹ́ kó bí ṣe ń ṣe yín lọ. Ẹ jáde wá. Ṣé ẹ rí torí bá wa láyà adẹ̀mọ́ntà ń sọ ní ma látàárọ̀ láti ju post yẹn síta náà. Ó yẹ ìpàdé wa lálẹ́, the same thing lánàá. Ẹ wá jókòó síbẹ̀, ẹ hang sójú window, ẹ lè wọlé. Ó wá di ilẹ̀ mọ́ ìwọ tọ́líà, ó wá ń bọ̀ wá, ó wá lọ gbé kíní tá a ṣe lánàá, ó wá gé olẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ló ń bọ̀, ó lẹ̀ mọ́ bí fídíò tó ń ṣe.
Ẹ lè rí nìkan ní sí inú wa kó nǹkan gbé àfàsàfíà kan bí dókítà yìí ni àwọn pòfẹ́sọ̀ yìí ni kọ́ńkà gbé wá sọ́sí.
Farabalẹ̀, torí pé wọ́n sọ̀sọ́ kú sọ ni jọ.
Àwọn náà ò ní gbà.
Can you imagine?
Lérí ọ̀rọ̀ bàbá Mudu Markazi, ẹnìkan nínú wa yóò dákẹ́ fẹ́ nìkan, ẹnìkan nínú wa yóò sì fẹ́ nìkan.
Defender. Can you imagine?
Ẹ lè rí nìkan ní sí inú wa kó nǹkan gbé àfàsàfíà kan bí dókítà yìí ni àwọn pòfẹ́sọ̀ yìí ni kọ́ńkà gbé wá sọ́sí social media kan máa bù.
Èyí tí Sábó Yàrá ń ṣe ń kọ́, Sábó Yàrá èyí tó ń ṣe yẹn ń kọ́, èyí tí Pàǹdàwí ṣe ń kọ́, èyí tí èwo tún ni bákì àbíkílẹ̀ pé èyí tí gbogbo yẹn ṣe ń kọ́. Ẹ̀yin àwọn tẹ́ ń bú yẹn ni tẹ́ tún bà wọ́n lórúkọ jẹ́, ẹ̀ tẹ́ ń pè lọ́lọ́bàtà ńlá ńkọ́. Àwọn òní kò ní burú títì. Sẹ́ẹ̀rí àwa máa jà mọ́ mẹnu àlà. Ẹni ó bá bẹ̀sìn jẹ́ náà ni kó ṣẹ̀sìn fún rẹ̀. Sheikh Adam alal ayin wa ras, a ní fọwọ́ ba ṣàṣìyà yẹn àtó bẹ́ẹ̀, afáwa ni wọ́n bí ma'ana al-kalima. Ṣẹ́ẹ̀rí gbígbà fún Sheikh Adam yẹn kò túmọ̀ sí pé automatically kágbà fẹ́ lò míì tó ń bá jẹ́ dẹ̀dẹ̀ wúrẹ̀. So kí ló ń bá yín kiri? Kí lẹ̀ ń bá kiri? Ẹ̀yẹn tẹ́ ẹ bá rí dókítà kan tó sọ̀sọ̀ kú sọ, ẹ fọ́ ẹ kó fún náà. Dókítà tó bá bú sábẹ́ yọ sí, dókítà tó bá bẹ́ẹ̀ sì jẹ́ ẹ̀yin ṣe bẹ́ẹ̀ sì tí gbogbo àjọ kọ́ ni wọn ò ṣe ní láti dúró dẹni kankan náà. Ẹ jẹ́ gbé dókítà yẹn ẹsẹ̀ ń ṣe jágunjágun láwọn afásọ́nà ni tó ló ń play ó dàgbọ́ ilé ìṣe mú yàn lọ́wọ́ iná.
Àwọn tí wọ́n ń dà á mọ́ yìí, àwọn kan tí wọ́n ń dà á mọ́ yìí.
Can you imagine?
Àwọn tí wọ́n empower yìí, wọ́n sponsor yìí pé ẹ sáà máa bú bàbá Mudirul Markaz tí wọ́n ti ń bú.
Ẹ nítumọ̀, ẹ nítumọ̀. Claim lásán wọ́n fi ṣe yín ní kí ẹ kẹ́ máa parọ́ òfò kiri torí pé ń wá public sympathy. Àwọn olóńdà àmọ́ yín, dàámọ̀ yín, wọ́n bú bàbá Mudiru no lórí kìtì ní lórí kíni bú bàbá Mudiru lórí kíni? Èèyàn ń bẹ̀sìn jẹ́, à ń ṣàlàyé, ẹ̀ẹ́dẹ̀ tún jẹ́ agbádùn alẹ́ ní bẹ̀sìn Ọlọ́run jẹ́ ní sọ̀sọ̀kúsọ ni. I don't just know kí ni problem yín náà. No, kí gẹ́gẹ́ ni problem yín? Wọ́n sponsor wọn láti ṣe kí ni? Bàbá Mudiru yẹn jẹ́ bí àti kí ni wọ́n represent nílẹ̀ Yorùbá? Wọ́n as in figure wo ni wọ́n? Kò yé mi. Ṣé ti pé wọ́n fẹ́ pín ogún bàbá wọn ni, àbí wọ́n fẹ́ gbalẹ̀ bàbá wọn ni, àbí torí pé wọ́n fẹ́ gbé wọn kúrò lórí àga fẹ́yìn àwọn tẹ̀rù gbọ́n wọn yẹn jókòó síbẹ̀? Ma lakum kayfa tahkumun. Ẹ lò lákàyìn náà.
Tẹ́tẹ́ bá ti wá fẹ́ defend yẹn, wọ́n máa kọ́kọ́ gba làákàyè lọ́wọ́ yín. Ẹ máa ń fi làákàyè yín deposit ilẹ̀ òní ráhùn yín kó tó gbé contract yẹn fún yín tọ́lẹ́yà. So definitely ó wà ń bẹ̀ lánàá. Gbogbo aṣẹ ní ẹ máa pè wọlé, wọn tó bẹ́ẹ̀, wallahi wọn tó bẹ́ẹ̀. Ìkan tó dàgbà pè wọlé ṣe bó ń bẹ̀ ìgbóná ṣe pé kẹ̀ ṣe Islam rè ìtàfà yín tú yẹn, Islam ni náà àbí? Òun gbọ́ mi ń sìn 2:04 as I'm talking, kò lè burú títí kí fọ́ orí ẹ̀ mọ́ dẹ́dẹ́dẹ́ wẹ̀. Èyí tẹ́ lọ, ẹ lọ gé fídíò, ẹ lọ ṣe anything the famous. Ẹ̀yin ẹ má worry, ẹ má sinmi, ẹ má worry. Ó dàbí pé ẹ wọ́n ti fà wọ́n lẹ̀, ọ̀rọ̀ dùn àfẹ́ bá yín wọnú ẹ̀rẹ̀ fọ́ ni àmẹ́jìyà lábẹ́ òfin, à ń bọ̀ lọ́dọ̀ tí yín. So tó tí wọ́n bá mọ̀ kó tó bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀ ṣe live, ẹ wá fi síbẹ̀ pé n tí dẹ̀dẹ̀wù rẹ̀ ń sọ tí ò dá o, ẹ fẹ́ proof ẹ̀ káwọn yẹn mọ̀ pé wọlé. Bẹ́ẹ̀ bá ní ṣẹ̀sìn jọ yẹn, ẹ kàn fi síbẹ̀ pé ókè o, ẹ fẹ́ sọ̀rọ̀ kọ́tàlá tí kọ́tàlá tí bàbá tú o, ẹ fẹ́ sọ̀rọ̀ ìtazàlà jàmọ́dà tí bàbá tú o, ẹ fẹ́ sọ̀rọ̀ nǹkan nítumọ̀ náà. Akàn ṣàlàyé àwọn tactics, àwọn tricks tó máa ń lò láti fi máa dọ́gbọ́n pé òfò fáwọn èèyàn lọ́nà. So ẹ fẹ́ ṣàlàyé ẹ 99 50 wẹ́ẹ́ 95, ṣèbí sọkúsọ lẹ́ ń sọ. Gbogbo pàtẹ́ bá ti fẹ́ mọ̀ defend the rubbish yẹn, ẹ mọ̀, ẹ̀yin kò mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ yóò mọ̀ ọ̀rùn sí yín. Ẹ̀yin lẹ gbọ́ bàbá Mùdírù yé bàbá òtako tó wà nù Kùránì ẹ 95, ẹ bó náà ṣe kà á, so possible kẹ́nìkan lo mishmakul. Ẹ wọlé ìsìn, wọ́n sponsor wọn, gbogbo èèyàn ní ó yà aládàáwò bíi tiyín tápá dọ́là àbí àwọn míì àbí àwọn yẹn ló pa wá àbájọ elébi lójú yín. Wọ́n sponsor wọn fún kíni? Ṣèbọ́n ti fún wọn 1 million, iṣẹ́ ẹ̀ ló ń ṣe náà. Wọ́n tá a bá gba kọ́bọ̀ rí lọ́wọ́ ẹ ní Facebook jáde wá, kọ́bọ̀ rí látọdún tá a ti ṣí page over 8 years ago, kọ́bọ̀ rí tá a bá gbà lọ́wọ́ anybody pé abẹ́rẹ́ àwọn data ni o, àbá need anything, ẹ ṣàánú wa o, àbẹ́nìkan bí wọ́n wá ń ṣe ajẹ́bẹ̀bí. Ìwọ tí wọ́n ṣe ń já lẹ́nu ọ̀yẹ́ ni wọ́n máa fún ní owó tí ó mọ̀ jọ ẹ lójú náà.
Owó lẹ́yìn bá ti bẹ̀rẹ̀ yìí gan, mo rà àwọn ọkọ̀ kan ló fi gbà á ayá ti pé bàbá mọ̀dúró mẹ́kàsí ẹ̀ tó wà ní bàbá mọ̀dúró mẹ́kàsí lónìí, bàbá ẹ̀sìn bàbá mọ̀dúró mẹ́kàsí lónìí, tó bá ti dìbò tẹ́tì ní oṣù gbowó náà.
Ẹ̀rí báwọn ọmọ yóò ní tìjú. Àáfàá yín sọ̀sọ́kúsọ, àwọn èèyàn ẹ wá sọ yẹn dìjà, ẹ sọ di personal attack. Wallahi, ẹ gbádùn. Àáfàá yín sọ̀sọ́kúsọ, ó náà ń bu. Ṣé ókè, ṣé gbogbo ń tà ń sọ yẹn torí ẹ lẹ́ẹ̀ fi tó bẹ́ẹ̀ láti wá ta wá láyà? Wallahi, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ìdágbà láti sọ yìí, ẹ̀ tó bẹ́ẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn, ẹnìkan kan nú ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀wù rẹ̀ tẹ́ ń gbowó iṣẹ́ tẹ́ ń ṣe yìí àti tẹ́ ń wá tẹ̀sán, ẹlòmíì tó ń wá hajj, èyí tó ń wá wúrà, ẹ̀ wá ìyọnu ọba dẹ́dà, ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́. Wa in alqaka fahmuka fi mahawi falaytaka thumma laytaka ma fahimta. Ẹ múra sí, ẹ mọ̀ bàjẹ́ lọ. Can you imagine? Nọ́mbà wà bẹ́ẹ̀ pé wọlé. Níta sọ ń pa bàbá yín kò rí bẹ́ẹ̀ o. Ìmọ̀ tí bàbá ní rèé o, kàn mú mọ̀ yẹn jáde, ẹyọ kan péré la need. Ìmọ̀ pọ̀, ìmọ̀ ẹyọ kan mú jáde fún wa. Ẹ mọ̀ tẹ́ ń ṣe.
Bí bá sọ̀rọ̀ bàbá mọ̀dúró mẹ́kàsí, bí tí wọ́n bá sọ̀rọ̀ bàbá mọ̀dúró.
Ẹ̀sìn ní jẹ́ bẹ́ẹ̀.
Kò wá sí àfa kan nílẹ̀ Yorùbá tó wúlò.
Can you imagine?
Àyàfi ẹni tó bá fẹ́ tọ̀ bá kọ́ ìmọ̀ rẹ̀ sọ, tó bá fẹ́ practice ìmọ̀ rẹ̀, kò lè rí ìmọ̀ rẹ̀ practice ní ordinary ọjọ́, àyàfi ọjọ́ tí bàbá mọ̀dúró mẹ́kàsí gẹ́gẹ́ bá sọ̀rọ̀ ni wọ́n àwọn wá pé kí bàbá mọ̀dúró sá sọ kíní kan.
Ìsọkúsọ ni, àṣàṣì nìyẹn, iṣẹ́ kó dẹ ni, iṣẹ́ kó dẹ àtàdó nìyẹn, àdánwò iṣẹ́ ni mo ṣe lára. Ẹ wọ àwọn ọmọ yìí tí wọ́n ní tìjú. Gbogbo ọ̀rọ̀ táwọn onímọ̀ wa ń sọ pé àfáà yín sọ yẹn, ṣé rọ́nà pa ni? Ṣe bẹ́ẹ̀ ẹ̀ ń pàṣẹ orí burúkú lẹ́gbẹ̀ẹ́ ni? Ìtazara jàmọ́dà kí ni ìbọ̀lẹ̀ ti pàdé Felix Nola, ìbọ̀lẹ̀ yanjú ẹ̀ sí ìpè sàbí ànábì dẹ̀dẹ̀ wùrẹ̀, kí lẹ ti sọ lórí ẹ̀? Ẹ̀yìn aláburú gbogbo yìí, ẹ̀yin náà ẹsẹ̀ kan tí mo ìbá fẹ́ wúlò wa, àní kí bàbá dákẹ́ ẹ̀sọ́kúsọ tẹ́nìkan kó gba notice ẹ̀. No hada wádẹ̀, kí bàbá dákẹ́ ẹ̀sọ́kúsọ ẹ̀mí.
Àwọn sọ kíní kan. Mo sì gbọ́ táwọn kan sọ pé ah, àwọn ti lọ kọ́ àwọn ogun súnà, àwọn ti lọ kó wọn, àwọn ti lọ kó wọn, àwọn ti lọ kó wọn kalẹ̀.
Àwọn olóṣọ bẹ́ẹ̀.
Kí bàbá mọ̀dúró mẹ́kàsí kan sọ kíní kan táwọn gbọ́ nínú àwẹ̀, wàlá àwọn ìyà jáde ẹ máa bọ̀ wá. Àwọn kan rẹ́dí, wallahi alazim, àwọn rẹ́dí. Ṣé bí o kankan ọ̀rọ̀?
Ọmọ sàrúfù.
Wallahi kan rẹ̀ kún mọ́, torí mo ti rí mustawa rẹ̀, mo ní pé kò sẹ́ni tó mọ kí.
Anyway, àwa kì í ṣe fáàrí. Ọmọ kékeré tó lọ ṣògùn ìjàkadì níṣẹ́, wàláhì bẹ́ẹ̀ ni ó fi gbà. Kò ní burú títí kí bàbá ló dọwọ́ mọ́ òun lọ́rùn. Ṣebí ìwọ rè tọ́lé ìwọ náà kọ́ yìí àbí àríńtẹ́ lọ ṣe lọ́dọ̀ àwọn diaspora, bó ṣe sọ lágbáwá tó lọ gbáà. Ìwọ tó olólórí burúkú ni ẹ̀yẹ sórí kí ẹnìyẹn mọ̀ bọ̀ lókè, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, jẹ́ invite ẹ̀, jẹ́ invite ẹ̀, mọ̀ bọ̀. Má tiẹ̀ má dáńtà ṣe ń bírú, ó lè pè ẹ fi lẹ̀, ẹ fi ẹjọ́ máa ṣe pé ẹ má wulẹ̀, ẹ má worry pé nọ́mbà mi kò pè wọlé dákó rí kí ẹ bá nìyẹn, mọ̀ bọ̀ wá bá mi bí báyìí. Can you imagine? Tọ́lẹ́à. Anyway náà, ó dáa bẹ́ẹ̀. Ó dáa kẹ́ ẹ máa fi ẹ̀sìn yẹn, kẹ́ ẹ máa fi ẹnu jíjà, ẹnu lásán, kẹ́ ẹ máa fi kọ́fà ẹ̀. Màá wá pè é sí ní bá ti gbọ́ fídíò ìtàn, ó lè má gbọ́ mi kó sá lọ jẹ́ǹtẹ̀ sáré pè é sìn. Wàá tún sọ bóyá olódò ni mí sìn. Ẹ máa wo, màá pè é WhatsApp sìn. Ìjọ tó ti láti ṣe debate yẹn náà, mo ti save number, kò ní gbé láyé ẹ̀. Wọ́n gbọ́, wọ́n mọ̀ mọ́ yìí máa ń sá fún kinní yẹn. Màá pè é sìn. Ẹ máa wo, màá pè é sìn. Wọ́n tún sọ láti sáré mo olódò náà wà tí.
Ọmọ ọlọ́mọ bóyá ó ti yá pa data now. Ah, so kó lè bá a mọ̀ pé kò dàrú, kò sí mọ̀jẹ̀ agbọ́ ń bẹ̀ o. Wàláhì, mọ̀jẹ̀ agbó sí ń bẹ̀ ayé ṣe ká lọ ká bọ̀ o. Ìwọ tó bá dẹ̀ fẹ́ dọ̀wọ́ nísìn, pé wọlé. N tí bàbá yìí fi já àfáà rè, àwọn nǹkan tí ń sọ yìí báyìí mọ̀ lọ. Wàláhì, pé wọlé. Ẹ kàn mọ́ jánu náà kí ẹ kàn mọ́ jújú ojú àwíyá àwọn èèyàn. Ah, kí lè mọ sọ pé lódo
Tó máa kéwù yẹn náà sì ni ó súnmọ́ kó yẹ pé kápá tó ṣe debate tí ò ní mọ̀ tán torí mo sọ.
Ẹ jọ, kí làwọn pípọ̀ yìí pè ń kéwù náà? Wàhálà mi kò yé mi. Ah, kí lẹ pè ń kéwù náà? Ó níwèé náà, ó dàbí bóyá tí wọn náà bá ti wọ jamia, ṣé gbogbo level secondary school tó ga yín ti tó ti ṣe ìlàkà yín mọ́lẹ̀ yẹn, tó ti kó sínú agolo yẹn, lẹ́fí rò bóyá mímọ́ ni odó lè tó fi. Wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, odó ní dẹ̀dẹ̀ wúrẹ́ fi ń ṣe báyìí, odó tí o sì ó ní bring me up. Ó yá, send the request, send the request láti join. Pé nọ́mbà, nọ́mbà ni o pè, nọ́mbà ni o pè. Mi ò fẹ́ kí nọ́mbà yẹn tí n bá ti gbé sókè, picture tó wà ń bẹ̀ yẹn máa kó mẹ́. Nọ́mbà ni o pè. Ìwọ àlè basiti yẹn rọ́jí, nọ́mbà ni o pè, má worry. Pé nọ́mbà mi tó wà ń bẹ̀ yẹn, WhatsApp nọ́mbà, mo retí call ẹ̀, 08050254182. Ẹ mọ̀ bóyá filẹ̀ mọ̀ bọ̀ wá bá mi lókè. My WhatsApp is active. Káàtì ẹ̀wọ́ bóyá ẹ láyà mọ̀ bẹ́ẹ̀ bóyá filẹ̀ ṣáàjú mọ̀ bẹ́ẹ̀ bó mọ̀ pé nọ́mbà yẹn sẹ̀. Tó o bá tọkùnrin, gbogbo ayé ni wọ́n gbọ́ ẹ́ bì. Pé nọ́mbà yẹn àbí kò send request láti join fídíò yẹn. Tí ẹ kọ́kọ́ pè náà, bí rọ́ ni ẹni tí ó ṣàpàrọ̀ ló lọ ẹlẹ́rìí òun wà lọ́rùn call kọ́kọ́ tí wọlé síbí kí wọ́n ti ẹ̀ pè náà. Ẹ̀yin wọ́n kàn fẹ́ máa fi yẹn distract wa ni wọ́n nítumọ̀.
Àwọn pípọ̀ yóò mọ kí.
Can you imagine?
Ìntẹ́ni tí ń sọ̀rọ̀ pa yẹn, in tó kàn án mọ̀ níwọ̀n àbá tó lọ browse nípa rẹ̀ ni tó bá béèrè lọ́wọ́.
Can you imagine? Ẹ jọ, kí ni problem àwọn ọmọ yìí náà? Àwọn ọmọ tí ò tí ì já lẹ́nu ọyàn yìí, àwọn adá lọ pé wọn ò mọ kí ni tó kàn ra browse wọn bá. Kí ló fi wọ́n? Kí ló fi wọ́n? Ẹ̀yin ọmọ yẹn lọ ṣe pẹ̀lẹ́. Ṣọ́gà yín náà ni wọ́n ń tì yín báyìí. Àfa ìmọ̀ràn náà pé wọlé, mọ̀ wọ́rí. Nọ́mbà mi ni ẹ pè. Wàláì, ṣé bẹ́ẹ̀ ṣe ń jápá mọ́nú ní kinní yẹn kò jọ wá lójú. That is the only thing you can offer. Wàláì, the only thing òun náà ni. Can you imagine? Without mentioning Mudilul Markaz, nobody will listen to you. Látọ̀dún wo làwọn ti ń ṣe wá sí bí? No, kìkì Mudilu yìí náà kọ́ ló ní ìtumọ̀ tó bẹ́ẹ̀. Alódodo tá à ń sọ yẹn ní jó yín lára. Ìwọ pè wọlé. Ṣé gbogbo ẹ̀yin tẹ̀ comment yẹn, o ti rí nọ́mbà ń bẹ̀, ìwọ pè ẹ without mentioning, mọ̀ bọ̀ wá sọ sọ kí gbogbo ayé mọ̀ gbọ́ voice ẹ̀. 50254182, just call in. Ẹ bá ń fífi nọ́mbà yẹn síbẹ̀, ẹ bá ń type ẹ̀ síbẹ̀ fún ọ bóyá wọn rí. Ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ̀, ẹ kàn ẹ sí ni eléyìí náà. Ẹ fẹ́ káwọn èèyàn dákẹ́ without mentioning kí ni tẹ́ gẹ́gẹ́ bí ta lòun ẹ ní ìtumọ̀ náà. Ẹ jágbọ́n tí ọmọ ìjánu bèjò yìí sọ.
Ẹ̀yin lọ́wọ́ ẹ̀wọ́n yóò dábẹ́ ṣe debate yẹn tó bá lọ wúlá tọjọ́ yẹn àyẹ̀ mọ̀ kọ́ ni kò sí ìjọba kí yẹn mọ̀ bu èkó kó mọ̀ sàmọ̀ bu ẹnìkan lábàá ló ti di.
Eléyìí tó ní kí n jẹ̀mọ́ come out out náà ló ti wà, ìmọ̀ bọ̀ wá bá mi ń bì náà. Ó ti suspend ẹ̀ dànù.
Kò wọ́n kó kankan mọ́ lọ kàtírà lọ hadisi ni pé Tí mo wá fún sẹ́tọ́ báyìí, tí mo fún sẹ́tọ́ báyìí.
Can you imagine? Ìlú lásán.
Ẹ wo nàkúnlá nàm tó jẹ́ ìsọ̀rọ̀ àbúrò makasi lánàá tí wọ́n kàn kó gba fídíò wọn káàkiri.
Can you imagine? Ẹ ìwọ ṣe wá ibẹ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́ ti wọlé. Ọ̀rọ̀ mùdírù náà látún wá wà lẹ́nu. Ìwọ pè wọlé. Abẹ́lù míì tó bá tó bẹ̀ nù yín, kódà àwọn àfa yín, àwọn professor yín, àwọn dókítà yín, ẹ jẹ́ kó pè wọlé ká kọ́kọ́ ṣe mùbáhálà pé níta àfa yín sọ tó bá rí bẹ́ẹ̀, kí ìbínú Ọlọ́run kò bá yín. Tẹ́ ẹ sọ ọ̀pọ̀ tí tẹ́ ẹ ń dákẹ́ lórí ìbàjẹ́ yẹn. Ẹ̀yin kéékèèké, ẹ̀yin àbẹ́yìn níṣẹ́ àmọ́ ẹ ti kọ́kọ́ ẹ ti fi aburú tẹ́ ẹ jókòó lé lórí hàn. Ìgbà táwọn èèyàn táwọn èèyàn celebrate, mo gbà àdánwò ní ìmọ̀ wo ló kó jáde? Kò sí. Òsọ pàdé sí dọ̀ yìí fún wọn wá níta ló dọ̀ áfẹ́ onídẹ̀dẹ̀wù rẹ̀. You must be joking. Àdẹ̀dẹ̀wù rẹ̀ dọ̀ áfẹ́ àdìsí. Ṣé èyí tó yìí rọ̀ àwọn ṣèkánì dàrú mọ́ lọ́wọ́? I don't just know. Kí ni problem yín? Problem yín mo fẹ́ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń janú bẹ̀ yẹn, torí bẹ́ẹ̀ kó má bàa dàríyànjiyàn ni mo fi kọ́kọ́ post yẹn over 8 hours ago àti sọ síbẹ̀ à ń bọ̀ lálẹ́ yìí. Ó yẹ kó o ti lè wá wá gbogbo ẹ̀rí ẹ̀ tó fẹ́ lò láti fi project dẹ̀dẹ̀wù rẹ̀ fún wa gẹ́gẹ́ bí àfa gbogbo ayé bẹ́ẹ̀ ṣe mọ̀ pé láti fi sọ ìmọ̀ ẹyọ kan fún wa tá àfa yín ná tó ṣàǹfààní mọ́sálà tó dá sí. Ẹ kàn mọ́ mọ́ jánu àìmọye mọ́sálà tá a bá dá sí, ọ̀rọ̀ ẹ̀ha, ọ̀rọ̀ kíníkan, ọ̀rọ̀ yẹn ẹ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá, àmọ́ kíníkan bàbá ló sọ mọ́ ọ bọ̀ lókè. Yes, wọ́n tún ti bá ń tẹ nọ́mbà yẹn síbẹ̀. Call in 50254182, WhatsApp only. Call ò tí wọlé o. Ẹ já kọ́kọ́ mọ gbádùn ọmọ ìlọ náà, ọmọ kékeré tó lọ ṣògùn jákàjì. Tó bá tó bẹ́ẹ̀, live ni o ti join mi káwọn yóò mọ̀ yín.
Owó ètò sẹ́ẹ̀dù àbí owó ètò message ẹ̀ pé wá owó tá a fún ọ, owó ṣe kẹ́kẹ́ lórí ẹ̀.
La'natullahi alal kadhibin. Ó wẹ́nu lẹ́kó wẹ́nu ọkọ ni. Àwọn kì í ṣe fàárí. Ah, owó tán fáwọn wo, owó tán fáwọn wo? La'natullahi alal kadhibin. Ń tẹ́ ẹ mọ́ ṣe ilẹ̀ tí ń sọ yẹn, ẹ̀yin náà kọ script fún ẹ̀yin ní script writer tí ó tún bá ọ̀sà wá àdánwò ẹyọ kan lè béèrè fún wọn, kó méjì fún yín, two in one. Wọ́n kọ script lẹ́yìn lókè, ẹ lọ́ mọ́ bá ìsìn Ọlọ́run jẹ́, ìyẹn yóò tún gbé ọ̀sà wá fún yín lẹ́yìn aláburú gbogbo yìí. Allahumma kama an'amta fazid.
Ẹni tó fún wọn lówó ní àwọn tí ì ṣe owó ìwọ náà fún 1 million tó ń sẹ́yìn celebrate ẹ̀ ń bá fún wa kọ́ bọ̀ rí ìta gbangba la ti ń sọ yìí. Àwa parí lecture, àwa message ẹ, àbò fún mi kọ́ bọ̀ yìí. Bí yẹn bá sì fún yẹn nígbà tí ìbá ṣàníyàn owó lèyàn fi gbà ẹ̀bùn nìyẹn. Àmọ́ àwa kọjá ẹ̀yìn elébi jákujáku yìí, wọ́n wọ̀rí.
Wọ́n tó yá gbé ọmọ mọ́kàsí jáde sí ọ, tó ń jáde gbogbo ọmọ mọ́kàsí ẹ̀yẹ kálukà jáde sí ọ.
Ta ló ń tàn?
Jáde yẹn wọ́n bá afáàtò jáde sí ọ ẹ̀dọ̀ wàá ju afáyẹn lójú rí. Afáyẹn dẹ̀ jáde sí ọ, ó wá gbé rẹ̀ gbóná.
Ẹ jẹ̀jẹ̀ agbọ́ tán náà.
Afáàtò àkọyà dàbí ẹ pẹ̀lú àwọn kọ̀wé ṣẹ̀ríyà, àmọ́ wọ́n tiẹ̀ ó rẹ́dímẹ̀tì ló kàn lọ́kọ́ wá àwọn ọ̀rọ̀ táwọn afáàkà sọ ó kàn kó wá.
Can you imagine?
Kí làwọn afáàgbà ayé?
N tó kàdánwò bá yín nìyẹn. Alẹ́ mọ̀ wọn ara yín, ẹ̀yin ọmọ yìí, wàlọ́ọ̀hì, àtẹ̀yìn àti dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín, ẹ̀sìn lẹ̀ ń ṣe, ẹ̀mọ̀ wọn ara yín. Ìmọ̀lẹ́fẹ́ sọ di súwìtì tẹ́jọ́ mọ́ exchange síra yín àbí pọ́pọ́ọ̀fù, gédé ẹ̀ fún mi, gédé ẹ̀ fún mi. Wàlọ́ọ̀hì, comedian ni wàlọ́ọ̀hì. Òun sọ fún mi pé ọmọ wàlíyù ńlẹ̀ńlẹ̀ ń bí wàlíyù. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ bí mo ṣe sọ̀rọ̀ sáà lọ gbogbo sáàjẹ, mo mọ̀rọ̀ àfa wa Sarkhasi, mo mọ̀rọ̀ ẹ̀wọ̀n wa alùsùlì. So bóyá kò wá gbọ́ bí mo ṣe porúkọ yẹn dáadáa, ó wá ní àfa àsàráksí. Mo ní rárá, wàlíyù báyìí àsàráksí lóní tó bá ti wí kẹ́ pé bá àfa yìí náà ṣe máa ń pèpè kúpè tó tún máa ṣe gbéraga nìyẹn. Ẹ gbádùn ni síru alámìnú bàlá ẹ kíní kan kíní kan fíráàkù báyìí náà fíráàkì, gbogbo àwọn ìsọkúsọ yìí musi ìjún ẹ sànúfúrí gùlákùn tó bá ti wá ṣe kéwì ẹgbẹ́ ẹ mọ̀ wá dọ̀jẹ̀ àsàráksí. Kí ló ń jẹ́ sàráksí? Kí ló ń jẹ́ sàráksí? Tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ti bá yín ṣe kíní, ẹ wà sáré gbogbo dáhùn sọ náà, ẹ ó ṣàǹgbá tó lè fi dànù. Èmi ń sọ̀rọ̀, mo ṣe tẹ̀kìrìjù hadith, mo ṣe dirasatul asanid, mo sọ táwọn àfa sọ. Sẹ́ni tó jẹ́ kẹ́yìn máa ṣẹ̀ sí ni pé ẹ fẹ́ mú tuntun wá, òdo sì lẹ́ mú wá. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀. Àkókò nǹkan ọ̀rọ̀ àfa wa, ọ̀rọ̀ táwa ní kí n kó wá, tá lè yín, tá ní kí n gẹ́gẹ́ tẹ́gbọ̀n ẹ mọ̀dọ̀ àfa hadith. Ó wá mú kíní wá, ẹ àwọn àfa ní ẹ kíní kan ìṣàmù, kí ló ṣe? The same thing tí wọ́n fẹ́ fi kan sàábé yẹn, òun náà nígbà tí bàbá dẹ̀dẹ̀ wù rẹ̀ pé 95 níbì kan, nígbà tó ṣe tẹ̀síìrì kan lọ́dún tó ti pẹ́, tó dẹ̀ sí tó pé ó pé 950 níbì kan, ó pé 95 nísìn. Àwọn àgbọn méjèèjì bá bàbá nígbà tí bàbá wà active lélẹ̀, ọpọlọ sì pé àmì eléyìí ò lọ. Ìwọ ẹni fẹ́ fi kan sàábé ànábì kò sì wọ́ọ̀kì. Àní sórí gbogbo dákúdákúdá ìṣe yẹn, ẹ máa ti sáwọn gáìsì iṣẹ́ ta ló tọ̀ àfà àdìsí yẹn. Ẹ rí i pé ẹ̀sìn yẹn náà ni ó padà lọ ṣe ẹ mùdírù ẹ kọ̀wáìdù kan, àwọn àfáà wo ló gbé kalẹ̀? So bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ ẹ̀sìn Ọlọ́run di àwàdà nìyẹn. Tọ́ bá gbà yín láyè kẹ́ mọ̀ tọ̀ àfà everything, ẹ mọ̀ agbẹnu òṣì wá, ẹ dọ̀ yìí fún ni dọ̀ yìí tó ní kíni. Àti ìrọmọ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ kó pè wọlé o, ẹ lè ṣe bẹ́ẹ̀.
Ó jẹ́ gbogbo ọmọ mọ́kàsí rẹ̀. Ṣé ìwọ́n tó ń jẹ́ gbogbo ọmọ mọ́kàsí rẹ̀?
Ẹ ní kíni?
Àdínkù sí mímọ̀ lára àwọn pípù yìí, ìtọ́ba kọ kalẹ̀ ní ẹwọ ẹwọ yẹn mọ̀. Àwọn pa ọ̀rọ̀ kan mọ́ mi pé ẹ̀ta bèèrè lọ́wọ́ ẹ̀kọ́ ti takhrijul hadith tí ó rí takhrijul hadith.
Ó rí ṣe, ó lè rí ṣe, báwo lè fẹ́ ṣe? Ọmọ sáná wì lẹ́fù yẹn jù ẹ lọ, ọmọ ọlọ́mọ yà sá lọ. Mo tún sọ, àní ó ṣe tẹ̀fídìí àdìsí yẹn, ó ti sọ tẹ́lẹ̀, ó sọ ní, ó fẹnu sọ ní, fẹnu wú géètì bí ọ̀gá yín. À ń bọ̀ fún yín, a kọ́ yín ní mímọ̀ yẹn. Mímọ̀ wo aláàjì fákìlù ṣẹ́ ìlà yọ̀ọ̀tì ẹgbẹ́ ajá ní jẹun tájá jù lọ́rọ̀ mímọ̀ iṣẹ́, wallahi ẹ̀sìn mẹ́. Tọ́ba ní wọ́n tó ń lẹ̀ Yorùbá, ẹ̀sìn ní 1 to 1 million pàápàá. Àwọn bíbù yóò nímọ̀, kí lẹ fi wọn ìmọ̀ lọ́dọ̀ yín ẹ̀yìn aládàáwò burúkú yìí? Ṣé tó gbà wò tí mo sọ àná musa ìjọ àwọn tí mo sọ̀rọ̀ àwùṣe hàn ẹ kọ́ lè nẹjọ. Àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní ajá kọ́kọ́ fún chance kó má láì bá lo slot wọn tán. Ẹ̀yin ẹ kọ́kọ́ pè wọlé. Tó bá mọ̀ pé mi ẹ gbèsè ìta gbangba rèé àtàlẹ́ èyí àṣẹ fídíò kékeré, ẹ má fi yẹn bá ìta yẹn mọ̀ lọ janú bẹ̀ wá wá live, ó lè ṣí ojú ẹ̀. Ìbéèrè tá a fẹ́ bí ẹni pé ṣáàfáà ni bàbá yìí? Ṣé n tó ń tú yìí ṣó bá àwọn àfọ olóríire, àwọn àfẹ́sìn ìtànà lọ? Ẹ nítumọ̀ ẹ wọ́n jánu àwọn tìtì náà máa yé lẹ́yìn á ṣe ìtọ́lé àti fún wọn lé àwọn wo. Ẹ lọ pé professor tẹ bá níbẹ̀ yẹn tó náà ti wà ní school of thought ti dẹ̀dẹ̀ wùrẹ̀ tó ti kọ́ lọ tí ẹ kó bẹ́ẹ̀, ẹ wá pè kó jókòó báyìí. Ẹni tó bá gba gbéyà doctorate, ó gbà nù Islamic studies àbí usulul fiqh àbí hadith. Ẹ sì lè mú hadith tẹ́ mú inú ọgbà yín yẹn náà wá, káwájọ jókòó báyìí, ká tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ̀yọ́ ọmọ kéékèèké yóò mọ̀ wòrán yóò jókòó tó dáwọn tá a jọ wọn level yẹn. Níjọba ìtẹ́yìn náà bá ní ìrìn àjò mímọ̀ débi tá a rìn dé, ẹ mọ̀ pé gbogbo ìtẹ́ ìṣe yẹn, wallahi orí burúkú ni. Ẹ sọ̀rọ̀ mímọ̀ ẹ àdìsí yẹn, àdìsí wo ni wọn bá ńlá kú anybody tí ó gbé gẹ̀ẹ́sì Bukhari àti Muslim kò sí. Tẹbí táfà yín ti bẹ̀rẹ̀ ẹ̀sìn yẹn gbẹgbẹ dáadáa, gbẹgbẹlagbá dáadáa. Ẹ nítumọ̀, ẹ dẹ̀ mọ́ wá jánu ìjánu òṣì náà ni wọn ní mímọ̀. Kí lẹ fi ń wọn ìmọ̀? Kọ́tàlá àti kọ́tàlá ni mọ̀ àbí Felix ni mọ̀ ẹ kó mbẹ́ ẹ nítumọ̀.
Wọ́n takhrij, èmi mo gbọ́ sí conference call yẹn lọ́pọ̀ conference yẹn ẹ lọ kọ́ lu láti bẹ̀rẹ̀.
Can you imagine?
Wọ́n takhrij, èmi mo dákọ̀ rẹ̀.
Can you imagine? Ẹ ṣé wàá ṣe takhrij yẹn?
Èmi tí mo dákọ̀ takhrij hadith, ó yẹ kó ló mọ ẹgbẹ́ mo mọ tán pè ní takhrij.
No, WhatsApp ni ẹ pè, WhatsApp.
Hadith tí mo dọ̀ afa tó lọ pé hadith dọ̀ àìfò ni pẹ̀lú pé ó àárọ̀tọ̀ àwọn òṣùlù máa mẹ́rin tí mo kà fún yẹn.
Ẹ jọ, ẹnìkan náà òun fẹ́ tọ́, I want to tell you how Mudir is afar. Please call on WhatsApp.
08050254182, WhatsApp ni mo ti tàn kalẹ̀, mo ń retí yín ó rè WhatsApp only. Ẹ jọ̀ọ́, ẹ tó fẹ́ tẹ̀lé mi yẹn, we are eager to know, we are ready to learn. You want to tell us how Mudir is Alfa. This is what we have been craving for for a very long time, and we will be glad to have you here. Please come and defend your master. Wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ̀hẹ́. Náà ẹ káàbọ̀.
Ààrẹ ààrẹ bẹ̀rẹ̀ ṣe.
Wàá ní sọ́nà tó lára káàtó.
Alákòóla.
Àṣẹ́yìn lẹ́fẹ́ bá defend the honorable.
Ẹ mo bá defend wọ.
Ok.
Ẹ pé kọ́ látọ̀dọ̀ mi kọ́ bẹ́ẹ̀. Inú bẹ́ẹ̀ defend lára bàbá ìtajà. Mo fẹ́ fẹ́ wọ́n yá.
Ah, èyí àwa ti ganú lẹ̀, a ní ìdí àwọn ọmọ bàbá dẹ̀dẹ̀ wúrẹ́ wàhálà, a ní ìdí wọn, a ní ìdí wọn.
Àfáà ni Mùdírù. Ṣùgbọ́n àfáà wọn tẹ̀tẹ̀ wúrẹ́ ni wọ́n ní tó kọ́ ṣe.
Ó ti yé wa, ó ṣẹ̀ṣẹ̀ yé wa báyìí.
Ó ti yé.
Ẹ ṣeun.
So bàbá sọ̀rọ̀ sànà furugu.
Ẹ sànà fúrigu ni, sànà fúrigu ni, ẹ̀yin tó ti kà á dáadáa báyẹn. Sànà fúrigu ni bàbá pé. Ẹ ṣeun, barakallahu fikum, ẹ ṣeun jàre. A ní ìdí àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́, a ní ìdí ẹgbọ́n kan máa ṣe pé sórí èpè yẹn, wala yahiqul makru sayyi'u illa bi ahlihi. Ẹbí ń tẹ́ bá lè forí gbé ni ẹ máa di so kí n bí tá a bá dé káwọn náà wà bá yín stoop so low, àmọ́ tá a gbé dání nìyẹn. So tó bá kàn ti dáwọ́ lójú èyí tó fi ń ṣe pé ìwọ ẹnájì tó fi ń tàbí owó wàá fi pè wàá máa wá kó ìmọ̀ yẹn jáde. Sànà fúrigu, wàá kó ìmọ̀ yẹn jáde fún wa lẹ́nu.
Ó fi wá jẹ́ dọ̀ọ́yìn fún ó fi jẹ́ dọ̀ọ́yìn fún.
Can you imagine?
Ó mọ̀ pé hadith àti pé dọ̀ọ́yìn fún sí ẹ̀ tó lè tàkìlì jù lẹ́mọ̀ ni.
Can you imagine?
Tí wọ́n fẹ́ Wọ́n tó sọ pé
Ìwọ sọ pé àdìsí dọ̀ yìí fún. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ yìí, ọmọ ìfánáwì tí ó mọ̀ wọn rẹ̀. Àdìsí ẹ bá sọ pé dọ̀ yìí fún níṣẹ́ tó lè ṣe tẹ̀kílì jù. Ah, ok, báwo ló ṣe wá mọ̀ pé dọ̀ yìí fún ni? Ó gbá alẹ́ dẹ̀dẹ̀ wù rẹ̀, ẹ̀sìn tẹ́ mọ̀ ṣe nìyẹn. Ẹ mọ̀ á pariwo mọ̀, ẹ mọ̀ fi yẹn kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ, ilẹ̀ ti mọ́ bá yín. Ah, oláàdìsí tẹ́ bá ti pè ń dọ̀ yìí fún, èyí wà ṣe tẹ̀. Ok, kí ni wọ́n fi mọ̀ pé kí ló dọ̀ àáfà yìí? Ó ṣe tẹ̀kílì jù ẹ̀ náà. Ó wà, in fact, bóyá mi dẹ̀ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa, mọ̀ ń bọ̀ náà. Yánú bí èjò.
Hadith ó yẹ kó ló mọ̀ pé mo mọ tán ní takhrij hadith.
Can you imagine?
Hadith tí mo dọ̀ Fún ni pẹ̀lú.
Pẹ̀lú wúgẹ́ẹ̀tì bí bàbá wọn náà. A ní ìdí ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀. Tó bá tàbí ní ẹ pè, ẹ mọ̀ pé direct call náà. Sáwọn alaikum. Ah, ẹyin ti lọ, ẹ ń pè yín padà. A ní mo tiẹ̀ ní interest náà yẹn, ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ sẹ́, wàláì mo ní interest. Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ kọ́ lẹ́ni tó pè, ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ kọ́.
Wọ́n arọ́bọ̀ àwọn.
Kí ló ń bà yín lẹ́rù sí mi ìkún mẹ́gbàá dání? 005025454582, wọ́n ti bá a fi nọ́mbà yẹn síbẹ̀ yẹn now.
Assalamu alaikum wa barakatuh.
Wàhálà sàlám tó lára káàtó náà.
Ẹ kálẹ́.
Náà ẹ ra o, ṣáfà ní Mr. Dẹ̀dẹ̀ wúrẹ́ sà? Yes sir.
Àfa àwọn mùjìrìmù ni.
Ó ti yé wa.
Àfa àwọn ọ̀daràn. Lórí àwọn tí wọ́n ń kọ́ ní sànà fúríkù.
Ẹ sànà fúrigù pẹ̀lú ìlérí òṣì, àwọn kọ yín ní mímọ̀, àwọn kọ yín ní mímọ̀.
Àwọn tó jẹ́ àfa ní lórí náà ni. Àwọn tá a bá ronú ẹ̀sìn yìí dáadáa, kò ṣàfà rárá. Pé kò gan kò ṣe mùsùlùmí. Ṣùgbọ́n ẹni tí ń takò àdìjà nẹ́bí tí ń takò
Ẹ̀yẹ́ mi o, ẹ̀yẹ́ mi o.
Kì í ṣe mùsùlùmí. Kì í ṣe mùsùlùmí.
Ẹ àwọn àmọ̀ bóyá àwọn àfáà ti ṣe ìkọ́ mọ́tò ìhújà ni ká tó kéèyàn tó gbé ìdájọ́ lé lórí ṣó tí àmọ̀ bóyá ó yé ó dẹ̀ yé náà, ó lò fẹ́nu ni ẹjá tiẹ̀ fi ìsìláàmù ẹlẹ̀ ọlọ́run bá fi mọ̀nà ni ṣó ti yé.
Àmín, àmín.
Barakallahu fikum. Naam, ẹ ṣeun. Naam, ẹ̀yẹ́ wọn dẹ̀dẹ̀ wùrẹ̀, ó di kọ́là méjì méjì tá ti bàbá ẹ̀ tí ì sí mẹ́ o. Bẹ́ẹ̀ ṣe parẹ́ lọ lánàá nìyẹn. Ẹ wá gbé fídíò, ẹ wá ìwọ wá ń ṣe àwọn fídíò kéékèèké yẹn fi mọ́ bàṣírí ẹ̀sìn yín níṣẹ́. Sàwọn àlekò ẹjọ́ tí ìbájọ́ ọmọ dẹ̀dẹ̀ máa kọ́ drop ẹ̀ ẹjọ́ tó lọ. Hello. Naam, àwọn pẹ̀lú yín. Wa alaikum salaam tó lọ́wọ́ kàtó. Wa alaikum salaam, àwọn pẹ̀lú yín. Ẹni tí lọ. Ń bọ̀ wá lè wà tó a fi nọ́mbà síbẹ̀, a tún ti fi post síbẹ̀ látọ̀sán. Ṣé bẹ́ẹ̀ mọ́ jánu ni ẹ jáde síta. Wa alaikum salaam tó lọ́wọ́ kàtó. Wa alaikum salaam, hayakumullah. Naam.
Hayakumullah wa jazakumullahu anna khairan.
Antum.
Naam, Zikrullah lórúkọ mi, mò ń kọ́ láti Kaduna ni.
Èyà, hayakumullah.
Fọlọ́wà yìí ni fọlọ́wà yìí ni wàláhì iṣẹ́ yìí Yorùbá lè mi o. Bọ̀dọ̀ ilẹ̀ Haúsá ni wọ́n bí wa sí, ẹ̀dá kan má bínú sí wàá ní bá ń sọ.
Kò sí wàhálà.
Ahlu sunna sì ni mí. So ṣé di ọ̀rọ̀ afáàdẹ̀dẹ̀ wò rẹ̀ tẹ́ ẹ̀ ń sọ nípa rẹ̀.
Alhamdulillah, báyìí dúpẹ́ fọlọ́. Naam. Naam.
Wàláhì tàláhì tó wá pé ilẹ̀ Haúsá ni nǹkan náà ti fojú bàbá yìí rí, wàláhì tàláhì.
Náà ayé gbolè ó gbọ̀lẹ̀ náà ni.
Wọ́n ní sọ̀rọ̀ mọ́.
Ayé gba tápà ó kọ́ lè gbolè. Ó yà kọ́ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan tí ń pè. Ẹjọ́, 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 ẹ má bínú bàbá, máa pè yín padà. Naam, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ̀hẹ́, ẹ ra bàbá, ṣé náà ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ́wà?
Yusuf Albari, ẹ farabalẹ̀.
Ẹ má èdè àgọ́ ni, èdè àgọ́ ni. Kéèyàn ní kéèyàn farabalẹ̀. A béèrè béèrè lọ́wọ́ yín ni. Ṣé náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ lẹ́wà? Yes or no? Bẹ́ẹ̀ ni, èdè àgọ́ ni. À ń gbọ́ yín.
Ọ̀dà, mo sì sùúrù fún torí ká ibà gbádùn ara wa.
Ẹ jájọ gbádùn ara wa náà ni. O ṣeun. Náà, ṣé náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ lẹ́wà?
Nínú ẹni níbẹ̀ nínú àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ mọ́ wa.
Adúpẹ́ fọlọ́ náà. Ṣáfà ni dẹ̀dẹ̀ wúrẹ́?
Máa gbọ́.
Ẹ jọ, ẹ má jẹ́ òun rọ́ọ̀fù. Ṣé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe dẹ̀dẹ̀ wúrẹ́ fi jáfa. A máa ṣe debate yẹn lọ́la, má worry. Ó yá, sọ kẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi jáfa. Bóyá ó ti pa data. Nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi jáfa la fẹ́ mọ̀ lálẹ́. Ó fẹ́ yí topic. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi jáfa. Nǹkan ẹyọ kan péré. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi jáfa. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi jáfa.
Tó bá tó kó sáfà lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan tí mo bá lè.
Sórí, ṣe sùúrù, ṣe sùúrù, wàá convince mi ni. I need to be convinced. Sọ nǹkan ẹyọ kan tó fi já, ìwọ sọ́nà. Ṣe sùúrù, ìwọ sọ́nà, má worry. Afẹ́gbà àgbà àwọn èèyàn wà níbi tí ó dájọ́. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi jáfa.
Ta ni wọ́n tún fẹ́ dájọ́? Dákẹ́ náà.
Ẹ má máa ṣe bí nuisance. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa. Gbogbo ayé ń gbọ́ ẹ báyìí. A máa ṣe debate lórí ẹ̀ lọ́la sẹ́. A máa ṣe debate. Ṣé ká bẹ̀rẹ̀ debate yẹn báyìí? Ṣé o ti ready fún debate yẹn báyìí? Má worry, má worry. Àní sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa. A fẹ́ gbọ́. Sọ nǹkan ẹyọ kan.
So ẹ láti ṣe debate yẹn.
A máa ṣe debate yẹn lọ́la sẹ́. Fọ́ọ̀rẹ́, ṣé debate ló fẹ́? Mo ti kọ́kọ́ kọ́ tiẹ̀ dànù. Can you imagine? Máa pè é padà fúnra mi. Ẹ ní ìtumọ̀ ẹyọ kan. Ẹ àwọn àfáà yìí tó ń bú sàbí wàá máa àfáà tó bú sàbí wá lọ́la. A máa ṣe debate yẹn lọ́la. A ní òfin mi ní ìkẹyọ kan sẹ́ táfà yìí fi jà fà. Máa pè é padà. Wàá ní ò ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá ní ò ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ká dààmú. Nǹkan ẹyọ kan tó fi já fà yà fẹ́ mọ́. Kẹ́lómi inú yín náà pè wọlé o. Bẹ́ẹ̀ ṣe máa ṣe ẹ̀sìn rè. Sọ fún wa. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já fà. Ó ti wà lórí live.
Ṣé wà pẹ̀lú mi?
Nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já fà, sọ fún wa.
Ṣé wà pẹ̀lú mi?
Nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já fà, sọ fún gbogbo ayé ń bíbáyìí. Èmi nìkan kọ́ mò ń gbọ́ ẹ.
Wàá gà lábàá mi, àjọ máa sọ̀rọ̀ ni.
Ẹ àjọ ń sọ̀rọ̀ náà ni, mò ń béèrè béèrè lọ́wọ́ ẹ. Ṣe sùúrù. Sọ nǹkan ẹyọ kan, mi ní dákẹ́ fún ẹ, mi ní dákẹ́ fún ẹ. Ìbéèrè la bí ẹ léèrè.
Ẹ̀kọ́ náà.
Can you imagine? Wọ́n kàn fẹ́ máa distract. This is what they know. Nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa, sọ fáyé, àtúpẹ̀ padà. Wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa. Ṣe sùúrù. Èmi ni àìpé mi náà mo kọ́ tiẹ̀, mo pè é padà. Sọ nǹkan ẹyọ kan tó fi já àfa. Ó yá, àwọn èèyàn ń gbọ́ ẹ báyìí.
Mo jẹ́dẹ̀ wùrẹ́ gẹ́gẹ́ bí orí ìfarabalẹ̀. Mo jẹ́dẹ̀ wùrẹ́ gẹ́gẹ́ bí èébú.
Àní ò sọ nǹkan tó fi já àfa. Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Sọ nǹkan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa. Màá kọ́ tiẹ̀ dànù. Sọ nǹkan tó fi já àfa, nǹkan ẹyọ kan, ẹyọ kan péré.
Dákẹ́, dákẹ́. You don't talk to me.
Can you imagine? Èyí tó bá bí ire ní kó pè mí ní gbé kọlu ẹ̀ mọ́, ò ní ìtumọ̀. Má dẹ̀ block ẹ̀ dànù. Tó bá ti fẹ́ ṣe debate yẹn, pè mí lọ́la. Bí nǹkan wàá tútù gbé padà. Gbogbo èèyàn ń gbé ẹ, wọ́n wẹ̀ sí ẹ̀. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa fún wa.
Farabalẹ̀, farabalẹ̀.
Má ní kí n farabalẹ̀ dé àgọ́ níṣẹ́. Sọ nǹkan ẹyọ kan tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa. Só lè láti sọ ni.
Wọ́n tó fi pé àpò tí mo fi dán olójú kò tún.
Ó yá, ó yá, sọ. Ok, má bínú. Sọ nǹkan tó fi já àfa. Sọ nǹkan, ó yá, sọ nǹkan tó fi já àfa. Mukadam. Ó yá, sọ nǹkan tó fi já àfa. Sọ nǹkan tó fi já àfa. Ó yá.
Ní tó fi dá àfa kan ló fi dà fa. Tó bá jẹ́ pé lọ́dẹ̀ wù rẹ̀ ní lè búrò rẹ̀, àwọn kọ̀ọ̀yà láì àwọn sàbẹ̀ àwọn tó fi yàrá yín dáta.
Aláàtí gbọ́ yẹn ṣe bá àfa gbogbo ayé ni onímọ̀ lẹ́pẹ́ ni. Sọ nǹkan tó fi já àfa.
Kò sẹ́ni ẹ̀ka tó ìgbẹ́dẹ̀ káyọ̀ àwọn sàhábà tó àwọn tó sọ̀rọ̀ yìí mọ̀ wúlọ̀ fún. Ọ̀yà ṣẹ́ka dé dìde tiẹ̀.
A máa ṣe debate yẹn lọ́la. Má worry, má pè é lórí ẹ̀. Gbogbo èèyàn ti gbọ́n sí, kò sẹ́ni tó bá kára ìbalẹ̀, kò sẹ́ni tó máa sá fún yẹn. A ti yanjú yẹn. Àmì àti àpè pósítà máa jáde lọ́la lórí ẹ̀. Ó yá, wá sọ nǹkan kan tó fi já àfa fún mi nísìn. Ẹ̀ sọ tó fi já àfa fún mi. Lọ́dọ̀ tèmi kọ́, lọ́dọ̀ gbogbo èèyàn. Àwọn 142 lówó wà báyìí. Lọ́dọ̀ gbogbo ó ti kọ́ tiẹ̀, ẹ ti rí. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ráyè tí yín lọ́tẹ̀ yìí. N tó fi já àfa yẹn, ẹ sọ fáyé náà. Ah ah. Now, ó yá, mo ti ń gbọ́ ẹ. A ti yanjú ọ̀rọ̀ debate yẹn, máa wáyé lọ́la. Ó yá, wá sọ nǹkan tó fi já àfa fún mi báyìí.
N tó fi jáfa ní kọ́lọ̀ pé láfa.
Níbo lọ́lọ́run ti pè láfa?
Ibi tọ́lọ̀ ti pè láfa iná nìwọ náà tó wà yẹn.
Níbo lọ́lọ́run ti pè láfa? Àjọ ṣé ókè ó wà lórí àga ló fi jà àfa yìí?
Ti pè láfa.
Pọ́tébù náà wà níbi tó wà náà. Sọ tó fi jẹ́. Ok, ṣe sùúrù, ṣe sùúrù. Ta ló wà ní kòtò pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam? Ta ló wà ní kòtò pẹ̀lú Ànábì? Àga àti sánmọ̀ ni nàá.
Ẹ tó wà ní Ẹni tó wà ní kòtò pẹ̀lú Ànábì.
Ẹ ta ló wà mẹ́?
My own belief is Abubakar.
Your own belief rárá rárá, your own, can you imagine? Your own belief kọ́. Èwo ló bá ìmọ̀ lọ nínú Felix Nola àti Abubakar?
Felix Nola kọ, ìwọ kọ ọgbọ́ kìíní ọ̀hún kan.
Máa lọ sálẹ̀. Ìwọ kọ́ là ń sọ. Máa block ẹ̀dá. Tó bá ti wá dọ̀là, tó bá fẹ́ ṣe debate tó yan Ọlọ́run yẹn, wá wá ṣẹ̀sìn lójú gbogbo ayé bẹ̀. Mo ti block ẹ̀ dànù and I deliberately do that. Mi ní gbé call ẹ̀ mọ́, mo ti block ẹ̀ dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, àfáwọn nuisance dẹ̀dẹ̀ wùrẹ̀ yín tó fi já àfà, ó ní tó fi já àfà ni pé ó wà níbi kan. Ìwọ ló wà. Mo ti block ẹ̀ dànù. Ẹ káàbọ̀. Wa alaikum salam tó lọ́wọ́ hayakum lọ. Àtẹ̀yìn náà wá.
Ọlọ́mọ bá wa fún ilé kan àtàgbára.
Àmín, àmín.
Ẹ jọ, àwọn kìnnì kan wà tí mo fẹ́ sọ, ẹ jọ, nítorí tọ́lọ́ ṣe.
Náà.
Àwọn tí wọ́n ń pè wọlé yìí, ẹ wọn ò já mọ́ kọ̀ọ̀kan. Tẹ́ bá rẹ tí ó pè wọlé yẹn, ẹ máa rí pé ìgbà tó náà wọlé, ìgbéraga tí wọ́n máa ń lò, òun náà lòun náà lò. Ó gé òjò ìlú ẹ̀kọ́ rárá rárá.
Ó farabalẹ̀.
Ẹ tó ṣé tó bá tiẹ̀ jọjọ́ orí gan, Ọmọdé orí yìí náà, ẹ máa rí pé gbéraga ní pátá wọn.
Ẹ wọ́n fi jọ dẹ̀dẹ̀ wúrẹ́ ni.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ọlọ́jà rí pé Kíní kan wà tí mo sọ fáwọn èèyàn kan.
Àmì àtàyìn náà.
Tẹ́ bá wo gbogbo ilẹ̀ Yorùbá, ẹ já pé Ìlọrin náà ní ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wọlé bàbá wa ní Ìwó, tẹ́ bá wọlé bàbá wa ní Mábìlà Rọ́bì, ẹ ká sọ pé ká wá wo ilé bàbá, ká wo ilé bàbá wa ṣé Kamaldina. Ṣé tí ẹ máa rí pé àwọn èèyàn, gbogbo àwọn ọmọ àwọn bàbá yẹn, ẹ wọn ò dúró lórí pé kìnìún tó bá jẹ́ pé Ọlọ́run máa ń fi mọ̀ ọmọ yẹn ni. Ẹ ní bàbá wa ní Mádùn lárọ́ bí bàbá, ní bàbá wa ní Mádùn lárọ́ bí, mo lè sọ fún yín, ẹ ní tí mo bá yín sọ̀rọ̀ tí mo jọmọ yín kékeré, ẹ àwọn ṣèwà Láìwọlá, Dr. Láìwọlá, Dr. Ibrahim Absalam, àwọn ní classmate tiwa.
Masha Allah.
Ẹ rí àmì Ọlọ́run lára àwọn ọmọ bàbá yìí. Tó bá jẹ́ pé èèyàn kátìrà rẹ̀ pé nímọ̀ ni ní Mádùn, ó yé mi àti yín pé ìrírí Mádùn lẹ́yìn náà, ó yé mi àti yín pé àwọn ẹni táwọn sọ ìpọ̀ nígbà tí wọ́n wà Mádùn gan, wọ́n pọ̀ gan. Èmi àti Dr. Ibrahim àtúnṣe gan, àwọn tó wà ní mi, àwọn tó wà ní bàbá náà. So ẹ máa rí ìmọ̀ lára àwọn ẹni láti bàtà ti wà ní March. So nísìnyí wọ́n wá jókòó, wọ́n bá mọ̀ gbogbo àwọn ilé àwọn bàbá bá kí ẹ̀rì dọ́kítọ̀, ẹ̀rì dọ́kítọ̀, ilé bàbá Amadu, ẹ̀rì dọ́kítọ̀, ẹ̀rì dọ́kítọ̀. Ẹ wọ́n wá sọ fún yàn kan pé ẹ dẹ́dẹ́ wúrí àgbà ó ní ìdí nǹkan tó ṣe yẹn láti jẹ́ pé kó trend, torí kò sí mọ̀lẹ́ àkàmọ̀kùn lọ, kò sí ìmọ̀lẹ̀, ìmọ̀ tí kò ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ìmọ̀ tí kò ní méjì.
Ẹ̀yin èèyàn máa ń ṣe mistake. Ẹjọ́ ẹnìkan sọ pé ẹ̀kọ́ jẹ́ ń sọ̀rọ̀. À ń béèrè pé kí ni dẹ̀dẹ̀, mo béèrè more than 20 times, ẹ mọ̀ wọn ṣàbòsí náà.
Ìmọ̀ tí kò
Kí ni dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa? Èèyàn ń twist ọ̀rọ̀, kí ẹ tún fẹ́ kàn ṣe? Kí ni dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa? Ẹ kìíní kan, àwọn àfa yín tó ń bú sàbẹ̀ èsè mùsùlùmí ní níbo ni mùsùlùmí ti bú sàbà wàá gbé jáde. À ń gbọ́ yín jáde. Tó bá ti tó bẹ́ẹ̀, send request bí àbí wàá bá mi kó pé WhatsApp number. Àwa kì í bá yín jánu tẹ̀ ń já kiri jáde. À ń gbọ́ yín jáde, bàbá naam.
Wọn ní ìmọ̀ tí wọ́n ti pé nínú eré àsọ̀rọ̀ kan sọ̀rọ̀ kan apá wọn ní ìmọ̀ yẹn, ìmọ̀ yẹn ń ṣe ìmọ̀ tí wọ́n ń lò yẹn, ìmọ̀ tí kò ní pé ọkọ̀ sọ̀rọ̀ lórí.
Tó yé mi o.
Wọ́n ní ìdá gidi láti ṣe yẹn láti jókòó bí wọ́n jókòó
Kí ló fi já àfa? Simple.
Tó ń ṣe ẹ̀dùn náà, èmi àtẹ̀yìn mọ̀ náà.
Ẹ rí.
Gbogbo àwọn tó wọ́n ti fẹ́ di wọn.
Ìkan náà ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ló ń kọ kínní ìlàsẹ̀ bí rọ̀bì kàrílì máa bọ̀ lókè. Hikimọ̀ tí àfa yín bá ń lò tí fi ń bú sàbẹ̀ ẹ̀yìn alábòsí gbogbo yìí, tó bá tọkùnrin wà wá bá mi bíbà àbí kò pè wọlé, àwọn èèyàn ló pè. Barakallahu fikum bàbá, láti ti bá wa ṣe ní kọ́mọkọ́mọ, àmọ́ bóyá àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ló ń pè. Barakallahu fikum, hayakumullah.
Kọ́ra ìwọlé.
Ẹ̀hẹ́, hayakumullah. Naam, salamu alaikum. Wa alaikum salam tó barakatuh. Naam, ṣé náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ́yìn náà wà? Ah, kò sẹ́ni tó jẹ́ kí orí burúkú mọ́ rẹ̀. Adúgbò fọlọ́. Agídí làwọn guys, ìkan tó jàjà pé lánàá báyìí, ọ̀gá agídí lòun náà lò àníṣe orí àbẹ̀ ẹ̀jà sọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ yẹn. Kí ló fi já àfa? Àfa gbogbo ayé, ó túmọ̀ onímọ̀ tó everybody lọ. Ẹ̀ òun ló ń tó ẹ̀sìn ṣe, òun ló ń gbà yín lọ́wọ́ àwọn sálàfí sọ́n tó fi jà fà. À ń gbọ́ yín jàre, sorry.
Mo lẹ́mìí rẹ̀, mo lẹ́mìí rẹ̀.
Masha
Àwọn náà wọ́n mú òdodo, wọ́n kẹ́fẹ́ máa defend òdodo, wọ́n kẹ́fẹ́ máa kó sábẹ́ ọ̀rọ̀.
Àdánwò ni wọn, àdánwò, wàláhì àdánwò wọn kàn fún àwọn ọmọ kéékèèké irúgbó ni. Àwọn ọ̀gá wọn gbogbo ò lè jáde.
Mo bí
Wọn tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀.
Mo bí dáa.
Ọ̀dà, barakallahu fikum. Náà ayakumullah. Náà lábẹ́ pàrọ̀ retí àwọn ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, ẹjọ́ àwa tàbá sínú dẹ̀dẹ̀, káwa sì mọ ra, ká sì mọ gbádùn àwọn ọmọ kéékèèké tí wọ́n rán jáde, ká sì mọ gbádùn jákujàku wọn lọ́nà. Àwọn tó ń rán yín jáde gan, wọ́n kàn ń fún yín lówó káwọn èèyàn lè bá mọ wọ́n pọ̀ mọ́ ń promote ọjà tó ti bàjẹ́ yẹn, káwọn èèyàn lè rò bẹ́ẹ̀ make any sense. Ẹ̀yin báwo?
Ẹ bá lẹ́ẹ̀ni gbọ́.
Ọ̀ wọ́n kó ń bẹ́ẹ̀ tiẹ̀.
Gbàdákọ̀ àwọn ìjálù mẹ́ta àdéhùn dọ̀ọ́ìfù ni. Pẹ̀lú pé ó wá rọ́bọ̀ àwọn òṣùlù mẹ́rin tí mo kà fún yẹn.
Usulu mẹ́rin tí ó kà yín bolo ti kà á? Can you imagine? Ẹ jẹ́ fẹ́ máa sọ ìmọ̀ di àwàdà. Àdìfì yẹn tọ̀ ìfù torí pé ó ta ko àwọn usulu mẹ́rin tí dẹ̀dẹ̀ wùrẹ́ gbé kalẹ̀ fẹ́yìn. Ọmọ secondary school, gbogbo yín náà secondary school lẹ́wà. Èyí tó bá lọ jámíà nu yín, tó bá bí eré kó dọ́hùn yẹn, kó lọ́mọ fòdó yẹn hàn, tí wàá bá pass out, tí wàá bá gba certificate yẹn jáde. Ìyẹn aláburú gbogbo yìí. Ṣèbí muhadisu tẹ́ mu yín, ṣèbó lọ káyọ̀ olóhùn ṣàdìsì, so òun ò ṣe bọ́ọ̀ta kó ládìsì yẹn lẹ́sẹ̀ ńlẹ̀, ó wá fi rẹ̀ ṣẹ̀sín. Àmọ́ ẹ̀yin kéékèèké yìí, torí pé ẹ̀yin náà fi ń rúgbó ọmọ ológun lẹ́yìn jákujàku. Ẹjọ́ ọmọ ẹjẹ́ ní ṣàlàyé tí mo ṣàlàyé tán, ẹjọ́ ẹ má ti jà pé ìsìn dẹ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ ni mo fẹ́ gbà wọlé. Ẹjọ́ ó má dàgbà fún wọn chance.
Tó fi jẹ́ dọ̀ọ́ìfù.
Tó bá ti tó bẹ́ẹ̀ mọ́ bọ̀ lókè.
Pé hadith ẹ̀ sọ pé dọ̀ọ́ìfù sí ẹ̀ tó lè ṣe takhrij rẹ̀ mọ́ni.
Can you imagine?
Tí a bá fẹ́ tí a bá fẹ́ takhrij hadith, ok, wọ́n tó sọ pé ẹ dá ọkọ̀ ẹni tí àfa yìí fi sọ pé hadith dọ̀ọ́ìfù yẹ dá ọkọ̀ ẹ̀ mọ̀ kan àfa yìí ò tí fi ìmọ̀ wúlò àfa yìí mọ̀ láti sọ pé hadith yìí dọ̀ọ́ìfù ni tó mú káwọn usulu mẹ́rin kan fún ọ. Wallahi tí wọ́n sọ láti kí làbìnà èyí tó ń tó sí lẹ́nu.
Can you imagine?
Mo láwọn pèsè mẹ́bìrì náà.
Ẹ gbọ́rọ̀ mò ń kó sóhun lẹ́nu.
Ẹ wo maturity tí àfa àyálùmọ̀ yìí ló ń jọ yẹn. Ó tún di ibi time wọn, ó mọ̀ pé òun ṣẹ̀sìn, ìyẹn sọ mímọ̀, ìwọ ńlá gidi. Nígbà tó yá, ó ti mọ̀ pé last kìíní yẹn ó dẹ̀ gbà ká gbà béèrè wọlé wọn tó bẹ́ẹ̀ tó náà mọ̀. The same thing tọmọ wàlíù yẹn náà ṣe nìyẹn. Ẹ ká mọ̀ gbà béèrè wọlé o, ó lè jáwọ́ yẹn yín ní mọ̀ pé ẹ̀yin ṣe gbà béèrè wọlé. Ẹjọ́ tẹ́ ẹ bá ti sọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, a máa fún yín time mi. Ẹjọ́ wàá sàn tó wà ṣé dẹ̀dẹ̀ wù rẹ̀ ní.
Dẹ̀dẹ̀ ẹ̀wò àwọn òbí lá.
Àbáyé dúpẹ́ fọlọ́run, kò mọ̀ sẹ́ni tó fẹ́ kí orí burúkú mọ́ rẹ̀. Àbáyé dúpẹ́ o.
Ọlọ́mọdé yẹn padà sí.
Ustaz, ẹjọ́ ẹ fún mi some minutes kí n sáré fi ṣàlàyé tí mò ń ṣe lọ́wọ́, inshallah. Hayakumullah.
Mo fẹ́ béèrè lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀ pé kàdákọ̀ àwọn ìjálù mẹ́ta àbí mẹ́rin tó yá sí pé sílà ń bẹ láàrin wọn, tó fi mọ̀ pé ìtì sọ́ọ̀lù ń bẹ láàrin wọn, kò sọ̀rọ̀ àyàtọ̀ àlọ́ mọ́.
Can you imagine? Èwo ni wọ́n sọ? Èwo lọ? Ṣé gbogbo wọn ṣàjọ wà mẹ́jọ yẹn? Èwo lọ́mọ yìí sọ? Èwo ló sọ? Ẹ ó fẹ́ rẹ́pọ̀ ẹni tó tá a bá wò ó sí ọ̀rọ̀ lẹ́yìn ẹ̀lò náà ṣe lọ katira. Ó yá, ìwọ tó lé wá bọ́ ọ̀tà gbogbo ètò ìsọ̀nbì sọ àwọn rìjálù yẹn, wá bá wa ṣe ìtìsọ́ọ̀lù sánàdì yẹn. Tó bá ti wá ṣe tán, kó wá gbé rìsọ́ọ̀tì ẹ̀ jáde. Èmi fúnra mi máa fún ẹ ₦50 million. Ṣóyé eléyìí ní ọ̀bára gègé lọ̀gá gbogbo àwọn Adémọ́lá kò sórí kíní mọ̀ bọ̀. Olólòdò ní bàbá alágége lọ̀gá gbogbo yín, ibi tó jọ̀gá sí ìwọlé sórí ìwọ tọ́lẹ́à. Èyí tó gbà yẹn, owó kékeré ni. Sóyè Ibrahim mọ̀ bọ̀ lókè, ìbí bàbá mi ló fẹ́ béèrè, mọ̀ bọ̀ lókè wá béèrè náà. Owó tó gbà yẹn ni ò tó ẹ. Ìwọ tọ́lẹ́à, hadithu ibnata jaw nìyẹn. Sóyè ibnatul jaw, hadithu jawniya yẹn, so kó lè bá yẹ tóbi tí wọ́n yìí tó mọ̀ pé nìyẹn. Hadithu jawniya yẹn, wá bá wa gbé jáde. Kọ́kọ́ ka sanad yẹn, sanad wàá kà, wàá wá bá wa wọ àwọn rìjálù tó wà ń bẹ̀, wàá tó wá bá wa ṣe ìtìsọ́ọ̀lù sanad. Tó o bá ti ṣe yẹn, ìwọ gbọ́dọ̀ pé dẹ̀dẹ̀ wùrẹ̀ tó olóògbára lẹ́jọ́ yẹn sí lẹ́jọ́ ṣe, ìwọ lọ ṣe náà. N tó fi jọ́gà, n tó fi jáfa ẹja mọ̀ ẹ mọ tẹ̀ ń ṣe, ẹ máa jánu òfin káàkiri.
Àwọn afásọ pé Jesus sanad wà, kí ló wọ́n tó ń pè ní Jesus sanad?
Can you imagine? Ọmọ second ṣòro bóyá yánú ìlọ ṣe ní Saudi ni. Kí ló mọ̀ ṣe ní tààrà ní òbalẹ̀ náà? Ẹ rò bóyá ìmọ̀ ọlọ́bẹ̀ yóò tẹ́ ń gbé kiri, músì ìjó tẹ́ ń gbé kiri yẹn ni mọ̀. Wallahi kìí ṣe mọ̀. Ẹ̀yin sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, ó kàn dánú òṣì. Ẹ̀yin náà fún ₦1 million, ẹ wá celebrate failure. Ẹ já pé àwọn onítàkọ́sọ̀sọ̀ kan bẹ́ẹ̀ kan sọ fún yín, kan jáde, a lè ṣe mùbáhálà lórí ẹ̀ pé àfa àdìsí ni wọ́n ṣe jáde. Ó ní bẹ́ẹ̀ ni, ó sì mọ àdìsí dáadáa, ó ní bẹ́ẹ̀ ni. Sọ pé kí ìbínú Ọlọ́run bá ẹ̀ tí ń tọ́mọ ìbá sọ pá correct. Yẹ Adéwọ̀lú, mo drag ẹ jáde, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ mọ lẹ́yìn dẹ̀dẹ̀wù rẹ̀ tẹ́ ẹ ṣe hadithu jáde ní jamia, ẹ jáde síta, ẹ ní kí ìbínú Ọlọ́run kó bá yín, kẹ́ ẹ ráre gbẹ̀yìn ayé yín. Tí n tí ọmọ tọ́lẹ́à ti ń sọ lẹ́nu yìí lórí hadithu yẹn tó fẹ́ mọ ọjọ́ ọgbọ́n fi ṣara àjà lẹ́yìn wà tí ń pe yálìmọ̀ yín lólódo yẹn, ẹ sọ pé n tó ń sọ yẹn tó bá rí bẹ́ẹ̀, kí ìbínú Ọlọ́run kó bá yín. Ẹ̀yin aláburú gbogbo yìí, tẹ́ ẹ bá lágídí lẹ́fẹ́ mọ́ lọ, àmọ́ tí mo bá hàlà sí yín pé nígbà tá a ti wá sọ tó lóògbọ́ yìí, kí ìbínú Ọlọ́run kó bá yìí tó bá parọ́. Wallahi wọn ní jáde, wallahi wọn nígbà wọ́n ti máa ń sọ fún wọn nípa ẹ sábà ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ ni o, ẹ má gbà wọ́n.
Ẹ Ìdá tí wọ́n kà ẹni takọ́yẹ́dà bí àwọn kọ̀ọ̀lì ṣàríyà ní àwọn ọ̀gá bí ẹ̀ka ẹni takọ́yẹ́dà pẹ̀lú ẹ̀ àwọn bàbá sọ kúrú yín, àwọn bàbá sọ kúrú yín lẹ́wọ̀n jáde yẹn fún ọba mùtú mẹ́tẹ́sì lẹ́sìn.
Can you imagine? Can you imagine?
Ẹ wọ́n níyàwó mẹ́ta ní sìn, wọ́n tẹ̀ sí ọlọ́dún ní kò níyàwó mẹ́ta sọ̀rọ̀ nípa lẹ́bi ní kò tó bẹ́ẹ̀. Mo ní sọ fún yín gbúdọ̀ ní lórí Facebook mọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀sìn.
Can you imagine?
Ó yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ kan lẹ́ni bóyá bíi last week, mo rí mo kàn sí pé èrí ni ó yẹ kí n jáde sí i, mo ní òkú sọ̀rọ̀ ẹ̀sìn ni. So àfáà ni wọ́n ni ní blogger ni ó síbẹ̀ ilẹ̀ ń jáde ni wọ́n sponsor pé sábà pọ̀ bá mojú mẹ́ta sábà pọ̀ bá mojú.
Can you imagine? Gbólóhùn yẹn máa ń pèsè wọn lẹ́nu. Wọ́n sponsor àwọn wò, sponsor àwọn wò tẹ́ ẹ̀ nítumọ̀ rárá yìí, àfi dánú òfò kẹ́kọ̀ọ́ máa wá tẹ́fì tẹ́kọ̀ọ́ máa jó mọ́ra wọn táwọn yóò gbọ́ bẹ́ẹ̀ nítumọ̀. Oníyàwó mẹ́ta, ìwọ́n ló gbọ́dọ̀ òun wọ pátá lọ́wọ́ gbà tó níyàwó mẹ́ta ń ṣàǹfààní, tó ti ń ṣàǹfààní fáwọn èèyàn lórí íńtánẹ́ẹ̀tì àti ní offline, tó ti ń kọ́ mọ́ kí ó tó ti ń kọ tíra, ìwọ́n sì wọ pátá lọ́wọ́ ní ò tí wọlé kéwú lẹ́yìn ọmọ tẹ̀ nítumọ̀. Ìgbéraga báyé ń jẹ́ dànù. Sórí àwọn calibre àwọn oníyàwó mẹ́ta àǹkó yẹn, calibre àwọn tí wọ́n jẹ́ bàbá fún àwọn bàbá àtọ̀dọ̀ yín lójú ọ̀nà kí lọ́dọ̀ yín bẹ̀yẹn, àwọn ni kì í ṣàwàdà bẹ́ẹ̀. Bó bá àwọn ọ̀rọ̀ wọ̀ ṣé báwa la jókòó bí pẹ̀lú confidence yìí? Ẹ̀yin náà ti ẹ̀ ṣe ẹ ṣí ojú òpó kalẹ̀, ẹ wá sọ fáwọn èèyàn pé òkè ìwọ tó bá gbà pé mùdírù ìṣàfà pé wọlé, kẹ́ni ẹ wá pè wọlé, kẹ́ ẹ mọ́jọ dá sí rọ̀. Is this Islam? Má béèrè bóyá ó jọ Christianity lójú ẹ̀yin aláburú gbogbo yìí. Ẹni lọ bá bàbá onítùkùtù dẹ̀dẹ̀wù rẹ̀, ẹni lọ bá gbà tí ń bá wọn sàbẹ̀ ẹ̀ bẹ̀ bá mùdírù, is this Islam? Ẹ gbẹ́ ni mọ́ gaslight wàhálà yìí ń ṣàwàdà ni. Ọmọ ilé comedian gbà lọ́mọ yìí.
So ó ṣe èsì ó tó ó dásí wà níbi nù bí ìbá ní sọ pé kó tó wá gbó jáde fún debate.
Can you imagine? Debate lọ́rọ̀ ànábì nù ẹgbẹ́ àwọn ọmọ yìí ṣé ẹni bá tension náà wá? Can you imagine? Debate lọ so ká jẹ́ mọ́ bẹ́ẹ̀, debate 950 sí 95. Ah, lọ́wọ́ àmọ́ dúpẹ́, adúpẹ́ orí tó ṣe fún wa o. Inna hadha al-ilma dinun, wallahi oríire ní kéèyàn rà fárí kọ́ ni. So okay, so tó ní àwọn mẹ́ta bá sọ̀rọ̀ lórí èjì àná, ẹ jẹ́ dánú bí ejò, ó ti mọ̀ bọ́rọ̀ yẹn ti die down. Ṣebí fídíò tó kọ́kọ́ ṣe, ó delete ẹ̀ ni tọ́lẹ́à. Ṣe mo kọ́kọ́ delete ẹ̀ ni? Ó ní ẹgbà tó ń ṣe fídíò yẹn, ó tiẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀.
Wàláhì, you go explain tire. Mo wá tún challenge gbogbo ẹ̀yin ọmọ káàsì báyìí. 95, 950, kí lẹ fi pín? Kí lẹ rí yín? Ẹni tó bá lè jáde lórí ìyẹn, wàá kàn ṣe fídíò wàá kò ní the debate because it is not debatable. Àkàlẹ̀ jẹ́ àkàlẹ̀ gbà kẹ́mọ kẹ́mọ aráta ìmọ̀ wà láàrin ẹ̀yin ò ní ìtumọ̀ náà ayé tí ẹ̀yin tẹ́ fẹ́ fàsìkò yín ṣe. So wàá jáde tó wọ́n pọ̀ mọ́ dẹ̀dẹ̀ wùrẹ̀ bá ní ẹ ó yàwọ̀ tọ́lé àná ló fẹ́ tẹ́rí sí i. Wàá wá sọ fún mi, kí ni Mùdírù fi gé 950 tó fi di 95 wà nìyẹn? Ó lè fi 10 gé wàhálà tiẹ̀ nìyẹn. Now, kí wàá lẹ̀ rí wípé nǹkan gé yẹn rí bẹ́ẹ̀? Àfọ olórí wo ló sọ rí? Torí pé ẹ fẹ́ máa lu jìbìtì kéwú, ilẹ̀ sì ti mọ́. Ẹ ìwọ́n tọ̀ntọ́ wí ìdẹ́wò Ali tọ̀ntọ́ wí, ará Súríà lòun, àfọ oníṣẹ̀ríà ni, àfọ aládìsí ni, àfọ onítẹ̀fsíìrì ni, usuli ni, tó yanjú tó yanjú yẹnyẹn. Tọ̀ntọ́ wí jáwàrí wà, ìyẹn ní wọn da sáyẹ́ǹsì pọ̀ mọ́ gbogbo ẹ̀ tí ó mọ wọn ní hajj tiẹ̀ ò dáa. Ìyẹn gan nígbà tí yẹn gan tún kọ sínú tíra rẹ̀, òun gan ò tún sọ̀sọ̀kúsọ. Ó ní wà kọ́ ọ̀dà bá àwọn kan tún ń sọ, àwọn kan lè sọ pé àwọn báàdù yìí ò nítumọ̀, wọn ní kankan, wọn ní sánàdì, wọn ní anything. Wọ́n kàn dédé dárúkọ wọn síbẹ̀. Ṣé àwọn fáírọ̀sì ẹ fẹ́ máa gbé wá sáwùjọ wa rè? Ẹ ronú rárá ni. Ẹ wá sọ̀rọ̀ ẹ inú ẹ ti wá jáde, kí lẹ fẹ́ dìbẹ́tì lórí ẹ̀? La ilaha illallah.
Ẹ jẹ́ ká mọ tá a sì fa. Gbogbo àwọn tó ń sponsor yìí kò fẹ́ kó báyìí.
Òun ṣiṣẹ́ owó ni, kó bá wọn wò.
Gbogbo àwọn tó ń sponsor yìí wọ́n fẹ́ kó báyìí.
Kó bá wọn wò.
Àchallenge yìí kẹjá fún debate, àchallenge yìí kẹjá fún debate, kò sẹ́ni tó jáde.
Debate wo?
Ọ̀nà tó sí kọ́nà kẹrẹ́ ń ṣe kí.
Debate wo? Debate wo? Ẹni ọlá máa bọ̀ lókè yìí, keypad warrior, nọ́mbà wà ń bẹ̀ yẹn. So yín tó ń kọ síbẹ̀, ìwọ kan wá sọ fún wa ẹ̀ ṣé bá ànábì ṣe ṣeré ẹ̀ tá ànábì ṣe kíní ẹ̀ gbádùn. Èèyàn ń bú sàbí ànábì. Ok, mùdírò bú sàbí, máa bọ̀ lókè. Ó yá, mùdírò bú sàbí, máa bọ̀ lókè. Ọ̀gá ni mùdírù lọ́nà wo? Àfa àgbà ni mùdírù, ìmọ̀ yẹn dà? Ẹni pé wọlé, ẹ rí wọn lọ́la, wọn ti gbé fídíò bẹ́ẹ̀, wọ́n bá bàbá wọn lórúkọ jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Wallahi, nílẹ̀ Yorùbá ẹ̀ jámọ́ kankan. Ẹ̀yin táyì táwọn èèyàn ń wò tán wípé àwọn ẹlẹ́sìn tó ti dé, torí ní tẹ́ jámọ́ nìyẹn. Ẹ̀sọ́ lè kékọ̀ọ́ tẹ̀ ní iṣu pẹ̀lú ẹ̀yin paruparu yìí. Tó bá ti mọ̀ pé o tó bẹ́ẹ̀, nọ́mbà náà ti fi síbẹ̀ yẹn. Ọ̀gbẹ́ni ẹni ọlá, pè wọlé nísìnyí. Mo mọ̀ ká tó wá mọ̀ gba ìpè wọlé padà. Ẹja gbọ́ ọkùnrin wà níyì náà. Àwọn ọmọ yóò mọ̀ wára wọn rárá, wàláì.
Naam, eléyìí màá fẹ́ kí kẹ́ bá mi tag gbogbo ẹni tí ọ̀rọ̀ bá kàn so lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú 2 sí 3.
Ẹ̀yìn máa jẹ.
Naam, mo rí kó dìbẹ́tọ̀ wa tí àfáà ṣe fídíò kan so tábà wá ń sọ ọ̀rọ̀ nípa hadith ẹlẹ́ẹ̀kejì, bó tiẹ̀ jẹ́ sí pé debate ò tí wáyé lórí hadith yẹn.
Kí la fẹ́ debate lórí ẹ̀? No, àwọn people ìfọ́ nìṣà. Ok, kí ni ká mọ̀ debate lórí bá nàbí wọlé tàwọn ìyàwó ẹ̀? Tó strange sẹ́ni ìyàwó rẹ̀, subhanallah, ìyàwó rẹ̀. Ẹ̀yin people yìí, ṣé ẹ rí dẹ̀dẹ̀ wòlé ọ̀gá yín yẹn wà ó kàn tí yín wọnú ẹ̀sìn ni. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín, tó bá lè jáde pé ṣẹ̀ríà lòún ṣe o, Saudi lòun ti ń kẹ́kọ̀ọ́ o, Azari lòun ti ń kẹ́kọ̀ọ́ o, òun ó set camera nísìn, òun wà lọ bìkan náà àwọn ustaz àwọn léèrè lórí ohun tí bàbá dẹ̀dẹ̀ wùrẹ́ ń sọ Nàìjíríà o. Ẹ máa gbọ́n tá a fẹ́ jọ sọ. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín kó ṣe, èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín, ohun tí wọ́n kọ 100 level, 200 level, gbogbo tó bá wù kó ṣe, tafsir ló ṣe ní, àdìsí ló ṣe ní, ṣẹ̀ríà ló ṣe ní, anything tó bá ṣe ní jamia, gbogbo tó kọ yẹn, ká wá béèrè béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé èyí tí mùdírù ń sọ ló correct ni, àbẹ́ táwọn àfa gidi, àwọn àfẹ́sìn tí wọ́n dẹ̀ mẹ́rin wá fún yẹn, òun ló correct? Ẹ̀rí bá ládàá ni wọn wàhálà wọlé sọ pé àwọn àfa yẹn mọ̀ kankan, òun kàn fẹ́ gba certificate jáde ni.
Ní etí Lórí pé ìgbà báyìí la fẹ́ sọ̀rọ̀ lórí hadith ẹlẹ́ẹ̀kejì, kódà bó jẹ́ sí pé alákọ̀ọ́kọ́ tá a ṣe náà, àìtí ìríbì kan fi orí ẹ̀ tì.
Funny people. Ẹ rí bìkan fi kí ni sí? Ṣé láwọn ọmọ yìí, time waster ni wọn, attention seeker dẹ̀ ni wọn. Wallahi, èyí tẹ́ ẹ ṣe gan ẹ̀ tí rí bìkan fún níbo lẹ fẹ́ forí ọ̀rọ̀ tì sí? Not reachable báwo? 08050254182, WhatsApp ni wàá pè sí. Ẹni ọlá, mo ń retí kọ́ rẹ̀, mo ní interest, mo ní interest. Èyí tẹ́ ẹ ṣe ẹ̀ tí rí bìkan ti sá. Èmi ń sọ̀rọ̀ mímọ̀, ìwọ ń sọ gbórí. Ṣé bí wọn bí àfáà rí ibi lẹ́sìn tún bí ẹjọ́ yẹn náà, ìta ló dọ̀ àfáà àdìsí yẹn. Ìwọ sọ fún wa pé ẹ torí kìíní kan ìsánàdù sánàdù èwo? Kí ló bàjẹ́ lára sánàdù? Àwọn àfa àgbà tá àfa yín dẹ̀dẹ̀ wòlò tó gbẹ̀ di wọn, bàtà ẹsẹ̀ wọn mo fẹ́ sọ tẹ́lẹ̀, àmọ́ bàtà ẹsẹ̀ yẹn gan ó tún níye lórí ju dẹ̀dẹ̀ wòlẹ̀ lọ. Wallahi, kò tó gbẹ̀ di kankan náà àwọn àfa aládìsí, kò sì nímọ̀ rẹ̀. Àyìn tí rọ̀ wá wùṣe ká ní dàrú mọ́ lọ́wọ́, kò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ wá lóun ni wọ́n gbára lé láti mọ ọ̀dọ̀ àfa àdìs. WhatsApp nìkan ní ẹjọ́ ń tọ̀dọ̀ lọ́hùn láti kọ́ síbẹ̀, WhatsApp only, kì í ṣe direct call. UK ni mo ti ń sọ̀rọ̀ báyìí, so tó bá lọ gan, owó yẹn ó pọ̀. Ẹ pè ní WhatsApp, inshallah. Can you imagine? Èyí tá a sọ pé àdìbì kan forí ẹ̀já, wàlá ẹ fọ́ ni. So ok, kámi wá ṣe lọ báyẹn. Èmi ti sọ fún ẹ àwọn kìíní rí, mo tún wá mú àwọn examples wá pé wedding yìí, ànábì fẹ́ ìyàwó Aisha, kì í ṣe last year ló ṣẹlẹ̀, kì í ṣe 100 years ago ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ 1400 years ago, ẹ̀jẹ̀ sọ yẹn di bíbà tó ṣẹlẹ̀ lánàá.
Èèyàn lànà sàṣàlà in tó bá kọ́tọ̀ wọn mú gbà yẹn náà ṣe kò bá kọ́tọ̀ lọ́mọ ń sìn. That is it. Ẹ̀kẹ́ tẹ̀yìn lè fọmọ yín ọdún 5, kí ni òrí tébù ń bẹ́ẹ̀? Nọ́mbà yẹn ti wà mẹ́ẹ̀, kí ni òrí tébù ń bẹ́ẹ̀? Àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ nìkan ní òun mọ nọ́mbà, àwọn èèyàn ti mọ nọ́mbà tó ń pè sí 08050254182. Jami Ibrahim mọ̀ bọ̀ lókè káwọn tó ń ṣe rubbish náà àti dẹ̀dẹ̀ wúrẹ́ ọ̀gá yín, káwọn tó ń ṣe kinní náà àti dẹ̀dẹ̀ wúrẹ́ ọ̀gá yín. Jọ mọ̀ ń bọ̀, ẹ jẹ́ sáré ṣàlàyé ọmọ wà ní ìtàn.
Ìgbésẹ̀ kan tarí látọ̀dọ̀ àfa ọjọ́ káwa náà gbé àwọn ìgbésẹ̀ kan náà.
Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé kiri, ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ́? Ìwọ tó bá fẹ́ pè wọlé, +2348050254182, 08050254182. Náà di tèbù bíi tí wàá WhatsApp ni wàá pèsè náà. Irọ́ ti ba ayé yín jẹ́ dànù. Mò ń bọ̀, àwọn tó pè wá sí padà pè padà gbàgbọ́ mọ̀ yìí. Ẹ mọ̀ wọn ara yín. N bẹ́ sáré ṣàlàyé ọ̀rọ̀ ọmọ yìí jàre. Ẹ mọ̀ wọn ara yín náà. Náà Sheikh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Hayyakum Allah shaykhana.
Ọlọ́run bá ní san yín lẹ́san lóore o.
Àmín, àtẹ̀yìn náà. Ẹ mọ̀ gbà wá lọ́wọ́ àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ o. Ọmọ àlẹ́yìn onísúná wọ́n lẹ̀ nímọ̀ kankan o, wọ́n ní òsì mọ̀ ńlẹ̀ o.
Ọlọ́run bá mi san yín lẹ́san lóore o.
Àmín, àtẹ̀yìn náà.
Ọlọ́run tí bá bẹ́ni tó bá bí di ẹlẹ́ẹ̀dí ń gbọ́ tẹni ẹlẹ́ni títí àlùmọ̀lẹ̀ ń gbọ́n gbogbo ògbà o.
Hayyakum.
Ọlọ́run bá lè kí Ọlọ́run bá mi san yín lẹ́san lóore. Èmi náà ní mẹ́sẹ̀jì kékeré kan ni.
Bismillah. Tafadhal.
Ó ní wípé ẹ ẹ ẹ ásàrò kan tí nǹkan lára àwọn àfa wa, àwọn àfa aládìsí tó gbé inna hadha al-ilma, inna hadha al-ilma din.
Wallahi.
Ẹ̀sìn ni mà yóò tẹ́rí ìdí ń jẹ́ mà, ìtumọ̀ rẹ̀ gẹ́ wọ́n ti dàrú láwùjọ wa o. Ẹ̀ẹ́rì náà lè fi rí àwọn ọmọ jẹ́ pé orí òkú ẹni ó gbé mọ́tò jáde tó náà gun mọ́tò ní lójú wọn ràn mọ́ ni wọ́n fi mẹ́ni ó ní mà. Ẹ̀jí sọ̀sọ̀kúsọ ẹni sọ̀rọ̀ tí ó mú di méjì àwọn èèyàn táwọn èèyàn rẹ̀ rìn ìdí wọ́n ń pè ní mọ̀ nìyẹn o.
Sọkúsọ ló bí wá sí.
Ẹ wo tẹ́nìkan ọmọ kan náà tó ń pa Saheed Òṣùpá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n àwọn ọmọ tí wọ́n fẹ́ ká máa fi ká máa rìn jáde ká máa
Ọpọlọ ti reset. Ní ìgbọ́ tó lẹ́nu ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí faná sùn báyìí. Ó ti bẹ̀rẹ̀ sí faná sùn báyìí. Wọ́n ti reset brain.
Àwọn ọmọ tí wọ́n fẹ́ ká máa rìn jáde, tí wọ́n fẹ́ ká máa rìn jáde, tá a máa pò wọ́n ní àáfà tọ́bádọ́là àti nígbà láàfà náà lónìí, àwọn náà wá ní àáfà lọ́la. So tírú yín ọ̀bá máa dìde kẹ́ máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, wallahi, wọjọ́ iwájú ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, wọ́n ti sọ ìmọ̀ ẹ̀dín nǹkan mi o.
Wallahi.
Ìmọ̀ tẹ́gbẹ́ dábàá tẹ́gbẹ́ bí tí wọ́n panu wọ̀ fún ní jẹ́mọ̀ lánàá láyé àwọn bàbá wa, àwọn bàbá Kamal, àwọn bàbá Adam, àwọn bàbá olùkọ́ àgbà, àwọn bàbá nímọ̀dì, gbogbo àwọn tí wọ́n panu wọ̀ fún ní Òun kọ́ ni lónìí o.
Tí wọ́n jiyàn sí. Àgbọ́yé.
Òun kọ́ ni lónìí o. Wọ́n wá jẹ́ káburú ọ̀pọ̀ láwùjọ. Ẹ̀yin náà wo gbogbo àwọn tẹ́ ẹ máa ń kàwé wọ́n dá sí bí tẹ̀sí pé kì í sọ̀rọ̀ mọ̀, kì í sọ̀rọ̀ mọ̀. Ẹ sọ èwo nínú rẹ̀ ló jẹ́ wípé ó lè tún àwọn èèyàn mọ́ Ọlọ́run Ọba, tí ó lè wọn kún nínú ìgbàgbọ́, tí ó jẹ́ wọ́n bẹ̀rù Ọlọ́run Ọba. Ṣé náírà bíi 95 ni àbí títa wọn sàbẹ́ àbí wọn nínú gbogbo àwọn nǹkan yẹn? Láti wọn á wá ọkùnrin àwọn èèyàn pẹ̀lú àwọn nǹkan tẹ́ kò nẹ́sẹ̀sì tí ò ní ìtumọ̀ rárá. Ọlọ́run gbogbo àwọn àtàfà àtàfà àti sọ̀rọ̀ àtàfà àti ó sọ̀rọ̀, gbogbo wa lálẹ́jọ́ tá a jẹ́ wájú Ọlọ́run Ọba o. Ẹ̀sìn nǹkan pè ní mẹ́ẹ̀sì, wọ́n ti di nǹkan mi o. Ẹ̀rí tẹ́lẹ̀ ní wọ́n sọ pé tó wọ́n mọ sáyẹ́ǹsì ni, tí wọ́n lè fi sáyẹ́ǹsì tó kíní kan ni, kí lọ́kàn mi pa sáyẹ́ǹsì?
Sáyẹ́ǹsì bú níbi iná sùn kọ́tìrín.
Ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ náà, là ń sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn èèyàn ọmọ bí wọ́n ti kírun, àwọn èèyàn bí wọ́n ti wọ jánábà, àwọn àwẹ̀ lóde ní ìdí abá ti dínú àwẹ̀, àní sọ̀rọ̀ àwẹ̀, àní ká sọ̀rọ̀ ọ̀rọ̀ nípa tí ó mú àwọn èèyàn súnmọ́ Ọlọ́run Ọba, tí ó sọ wọ́n dẹni Ọlọ́run Ọba. Ẹ wà ní níta agbọ́dọ̀ tó rọrùn ní tí ó sọ wọ́n dẹ, tí ó sọ wọ́n dọmọ ẹ̀yìn Èṣù, yóò jẹ́ kọ́kàn wọn gan. Èwo nínú ọ̀rọ̀ ló jẹ́ nínú mọ̀rọ̀ God tó jẹ́ káwọn èèyàn ọ̀rọ̀?
Kò sí.
Kọ́lọ̀ bá ní kí lọ́dà ń gbé tàbí wa o.
Àmín.
Ẹ̀yìn òkè ní pé àwọn ọmọ wọn tí ń jáde ẹ má fọ́n tẹ̀mí ẹ táwọn yín gbọ́dọ̀ wọ́n mọ́jú gbogbo àwọn ọmọdé ìdádùn rẹ lọ.
Wọ́n wá tẹ̀sán ni wọ́n fẹ́ gba 1 million, àwọn ọmọ ọlọ́mọ fẹ́ gba 1 million. Ọlọ́run kò ṣàánú. Hayakum wa barakallahu fikum. Naam. Àmín. Akramakumullah. Naam. Àwọn bóyá ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ́ni tiẹ̀ káàtì ẹ̀rẹ́ nìkan nù yín ká tó pajú ètò dé.
Salaam alaikum.
Wa alaikum salaam.
Sheikh Nakib.
Náírà sáà.
Ẹ kú ètò ní o, ẹ kú iṣẹ́ Olúwa.
Sọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní.
Ọmọ yín lèmi, ọmọ láyé.
Ẹ náà mo ti gbọ́ òun yìí, àtúnbẹ̀rẹ̀ náà ní ìbọn ẹgbẹ́ ọ̀gbẹ́ ọlọ́gbàjà rí tó dání.
Ọlọ́run ní jẹ́
Àmì o, àmì o, abáyé dúpẹ́ fọlọ́run.
Ṣé rí lè ní pé ẹ ní tọ́yà?
Ẹni ọlá, nọ́mbà wà ń bẹ̀ pé nọ́mbà yẹn làwọn kí tó ń ṣe báyìí.
Tọ́yà yẹn.
Ẹ.
Ó ń sọ fún yín pé ó sọ pé yẹn mọ̀ pé Sheikh yẹ ní mọ̀ pé òun fẹ́ mọ báwọn ṣe dìbẹ́tì àwọn àfáà rẹ̀ wọn tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀ tí gbogbo wọn jẹ́ pé ọ̀nà kan fi jẹun yìí, ọ̀nà kan pàkẹ́ ìsẹ̀mí ayé wọn tó bá lọ tán lórí irọ́, tó bá lọ lu ìsẹ̀mí ayé wọn lórí irọ́.
Ní ìtumọ̀. Ẹ jọ, àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ tẹ́ ẹni tó ń janú bẹ̀ yẹn, wọ́n pe nọ́mbà o. Ẹ wo brother Abdul Fattah ṣe, wọ́n ti fi nọ́mbà yẹn síbẹ̀ látàárọ̀. Ẹ jẹ́ n pín ní comment yẹn, màá pín ní comment wọn sí. Ìwọ tó ń béèrè nọ́mbà, nọ́mbà ló ti wà bẹ̀ yẹn fún ẹ. Ẹ ṣeun jàre, wàrà kàmá fi
Wọn ní lè pè, wọn ní lè pè. Ẹ ṣe gan.
Àyàkùn wọn. Nọ́mbà ti wà ń bẹ̀, àdẹ̀sọ́ WhatsApp nọ́mbà ni pé WhatsApp yẹn, wàláì wá defend ọ̀gá, kò sí wàhálà, à ní ìṣù kankan. Bàbá wa yìí ti ń pè látàárọ̀.
Ẹ̀gbọ́n wọn dẹ̀dẹ̀ wùrẹ́ ńgbà mi tó bá ní hamasa, ó lè jẹ́ òun ní. Wa alaikum salam tó lọ́kàtó ẹ rà sáà.
Salamu alaikum.
Wa alaikum salam tó lọ́kàtó.
Àbí olórí burúkú ẹ̀dá ẹni mẹ́fà lùkì àwọn ẹ̀ka káìtì ló máa sọ fún ọ̀gbìn àwọn adẹ́dẹ̀ sọ̀rọ̀ máa sọ yìí. Ẹni tó wà gbàgbọ́ lọ.
Àwọn mùsùlùmí ti bínú tán o.
Ẹni tó kéré 80 something wọ́n stop nǹkan máa ṣe consummation obìnrin ní Amẹ́ríkà.
Can you imagine?
Ọmọbìnrin 7 years lọ ṣe. Mo tún ní sample bí ìgbà tí mo lè fi ṣe sample. Ọmọkùnrin kan wà níbi fún tára yìí tó bá gbé àwọn alágbára dé ní wọn bí àwọn rè. Orí tó bá pé ìyàwó òkú yá báyìí tí àwọn ọmọ akọ́kọ́ ọdún tó wà ní àtúrò kíkọ́ tó wà bẹ́ẹ̀ tó bá pé wọn náà owó oníṣọ̀kalẹ̀ ẹ̀wọ̀n àǹfààní bí tí wọ́n bí jẹ́yàn látọ̀ ni ó jẹ́yàn bí ti.
Drop your number, number ti wà ń bẹ̀. Ẹ jẹ́ bá drop number fún Wọlá Ṣéwì.
Kí ló dé tí ò lè jì?
Ìwọ drop tọ̀dọ̀ ẹ síbẹ̀. Àgbọ̀n yín sà. Ẹ filẹ̀ jánu bí ejò. Àwọn pípọ̀ ìwà láàyè.
Orí nọ́mbà máa bá pàdísì jẹ́ olórí burúkú àfọwọ́ ló máa lò wọ́n lẹ́yìn kó máa bú sàdé. Olórí burúkú ẹ̀dá. Gbogbo ọmọ kékeré àlùkí àwọn ilẹ̀ fi ń ta káìtì. Ẹ̀fọ́ orí èèyàn kan fẹ́ wọná, orí yìí ti yí dànù.
Ó yí o.
Orí yìí ti kọ́ ti ṣe.
Ẹ kí lẹ fẹ́ bá wa sọ? Àwọn kan ń gbẹ̀tàn jẹ, àwọn kan wá ń gbẹ̀tàn jẹ bàbá pẹ̀lú tọkùnrin sọ yìí. Kí lẹ fẹ́ bá wa sọ fáwọn ènìyàn?
Audio money, audio money náà fún audio money. Ṣé wọ́n sọ pé wọ́n ta ìwé kí ló wá dé kò lẹ́nu kíákíá?
Ẹ ó ti dé kò ní.
Ó ti dé kọ́ ló ń kí wọlé kọ́ náà audio money náà ṣe rọ́ọ̀nì. Èyí ìgbà tí wọlé bàbá lùkù láti ka script náà.
Ẹ script pẹ̀lú wọn sà, Ọlọ́run làwọn mẹ́.
Script lọ fún.
Ọlọ́run má jẹ́ àṣì script ká.
Script ni.
Barakallahu fikum. Aláwọ̀ pípù yóò lajú sẹ́ẹ̀.
Kàkà tó gbogbo ní ọ̀sán tó
Wọ́n lajú. Ẹ̀ ń takò ọ̀rọ̀ ànábì. Kèfèrí wo ló bọ́ ànábì rí pẹ̀lú èjì ìyàwó Aisha yẹn? Ẹ jọ.
Kò sí, kò sí, kò sí.
Ayọ̀ ọ̀dà Ọlọ́run bá dúpẹ́ fún Ẹ ṣeun, àdé dákẹ́ náà.
Àṣà tó ń ṣe nígbà ayé wọn nìyẹn. Àwọn náà wọ́n sáwọn náà láṣìírí gidi ni. Wọ́n sọ wọ́n ṣe lọ ṣe sẹ́ńtọ̀ láti káàkiri àwọn onírànì jáde.
Fún wọn lẹ̀, fún wọn lẹ̀. Ọlọ́run bá tó wọn ṣe káwọn wọlé kán tó bẹ̀rẹ̀ dáadáa Ramadan. Àwọn èèyàn ti yarí mọ́ ọ lọ́wọ́. Barakallahu fikum. Àyàkùn ẹ ṣeun, ẹ ṣeun. Náà ṣé ká sọ pé tọ́lé àwòtí ìrí kọ́ọ̀tà pèlè kan àbí ẹja tó tó pé ọmọ ọlọ́mọ mo yóò ti yára pé ẹ fẹ́ pè mí wọlé kẹ̀, ẹ fẹ́ ba ọ̀nà jẹ́jẹ́ nìyẹn. Náà àwa rí dẹ̀dẹ̀ wùrẹ́ látàárọ̀. Ẹ ṣe o. Náà salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Hayyakum Allah Sheikh.
An'ama Allahu alaikum.
Ẹ̀rọ sa ẹ̀kọ́ tó sá.
Naam, àyàkó ok, wọ́n sọ fẹ́ ní ọlágbódò ọ̀pọ̀ ẹ̀ náà. Kí lẹ rí sí àwọn ìjọ dẹ̀dẹ̀ wùrẹ́?
Ọ̀rọ̀ yìí ò ní dàrú sá.
Àbí bàbá àtẹ̀yìn náà.
Ohun tó mi rí sí. Náà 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 ohun tó mi rí sí wọn ni pé bóyá wọ́n máa ń rò pé bóyá ọ̀dọ̀ àwọn nìkan ni mọ́ pín sí ni. Then ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n tí nǹkan bá ti ń lọlẹ̀ báyìí, wọ́n sábà máa ń fẹ́ pé kí social media ó sábà máa dàrú ṣáá at all, all the time, pé kí social media ó sábà máa dàrú. Torí kí ló dé ọ̀sẹ̀ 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 sẹ́yìn nìkan ni? Ṣé ó gba ará yòókù sí lọ lé kíwú ni?
Kò yé wa.
Àdìsí tó yanjú ẹ̀ẹ́dẹ̀ mú ẹ̀ẹ́dẹ̀ dórí ẹ̀ kodò kó dáná ó. Lẹ́yìn ẹ̀kejì yìí rò pé bàbá gẹ́ yìí rò pé bàbá bẹ̀rẹ̀ àlùkìyámà, wallahi.
Bàbá ògbọ́n kankan tí wọn wọ́n ṣe ń hèlì wọn yẹn náà ni àwọn jackmall lọ́ta bàbá. Ọlá ṣe òbára kàwá fi kù bọ́dà wa kan fọra wọn mọ́ sí pàwọn ṣe dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ ọlọ́mọdé àrí tí ò dá náà à ń gbọ́ yín sà. Ìmọ̀ wo lẹ fẹ́ bá wa sọ fáwọn mùsùlùmí? Àwọn èèyàn ń gbẹ̀tàn jẹ wọn ní ìmọ̀ ni bàbá ń fọ́nká, bàbá ló ń lajú àwọn èèyàn. Eléyìí là ń gbọ́ yín bàbá. Ìmọ̀ náà.
Àdúrà ni màá kọ́kọ́ ṣe, àdúrà ni màá kọ́kọ́ ṣe tó bí mi ṣe wáyé, èmi á tún máa ṣàdúrà fún mùdírù kẹlẹ́yìn, wallahi.
Tọ́lọ́ bá wa ṣàánú ẹ̀ ní wàláì kò gbọ́dọ̀ lọ bẹ́yẹn. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ń tàn yín, ẹ má jẹ́ ń tàn yín. Tí bá ṣe ìgbà tó bẹ̀rẹ̀ sí í ṣe jákujàku yìí, kò sí wàá kọ́kọ́ àti ẹ̀kọ́kọ́ lọ́ọ̀fù mùdírù náà. Ìfẹ́ ti ṣe kádámọ̀ yẹn àkọ́kọ́ nìyẹn. Ìgbà yẹn náà ó náà mọ́ sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ geography, ọ̀rọ̀ gbogbo ẹ̀ tí yóò sì wò pé àìní sì ń sọ̀rọ̀. Wàláhì ìjọ tó ti bẹ̀rẹ̀ sí tẹnu bọ ọ̀rọ̀ àwọn sàábé ẹ, ó dàbí ọ̀rọ̀ Fudayl ibn Iyad náà ni pé kíní kan arafna unasan laysa lahum uyub wala mashtaghalu bi uyubi nas. So wọ́n bẹ́ẹ̀ rántí bí kíní yẹn sọ pé wọ́n ní òun agbọ́njúmọ̀ àwọn èèyàn kan, wọn lálébù tẹ́lẹ̀. Àwọn bàtà wọn náà ti bẹ̀rẹ̀ sí bísí ti àlébù àwọn èèyàn náà dá àlébù fún wọn. Ó dàbí bọ́rọ̀ dẹ̀dẹ̀ wùrẹ́ ṣe rí nìyẹn. Al-Imam, ó ti dọ́ọ̀pù kọ́ wà bá wa yìí. Àwọn bóyá ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ lélẹ́yìí. Al-Imam, Al-Imam, ẹ bá wa yín Facebook yín lẹ̀, yín Facebook yín lẹ̀, ẹ ti wà pẹ̀lú wa. Káti ẹ̀wà rọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan tí ó tiẹ̀ wá gbé wa lẹ́mìí gbóná. Gbogbo ìtẹ́ ìsọ ìwọ tó lé àti olóhùn ṣe fídíò yẹn, kí wàlíyù tó ń gbé ẹlẹ́mìí gbóná yẹn pè wọlé sìn. Ìbéèrè ìmọ̀ lásán ni, ìbéèrè ìmọ̀ lásán ni. Brọ́dà tó pè wọlé sìn rè o, wọn gbé kọ́ wọn. Ẹ̀yin tẹ́ ń pè direct, WhatsApp lá ní ẹ pè, WhatsApp number ní ẹ pè. Wọ́n tó bá mọ̀ pé o tó bẹ́ẹ̀, o tó gbangba sùn lọ yẹ pé wọlé. Ok, what best ẹ ó de tí ó bá le, tí yẹn bá le, o lè join one fídíò bíbá. O tún lọ alternative mi, join wa ní fídíò ní bíbá. Ẹ̀yin wo jánu yẹn náà ni tí olójú gbogbo ayé báyìí, àwọn àjọ máa sọ, wàá máa ju béèrè sí mi, èmi ò máa dáhùn, èmi náà máa jù sí ẹ, ìwọ náà máa dáhùn. Àfáà tó pé ìmáàmù yẹn là ń pè padà yìí o. Òjò pa bàtà yóò pa jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀ ẹnu bóyá kí ẹ máa dìfẹ́mù àwọn èèyàn káàkiri ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti kọjá yamayama.
Pé èbó bá wọn ló ń wò. Ẹkú ẹkú ń bẹ. Àwọn èèyàn mi tó ti pè o. Ẹ brother wa kan náà tó ti pè ń bì náà. Mọ́sí àbí wo ni mọ́sí àbí? À ń gbọ́ yín sà. Ah, ariwo wọn pọ̀, ariwo wà lọ́dọ̀ yín ẹjọ́ wàá sàn ọ̀gbọ̀n, ariwo wà lọ́dọ̀ yín náà. Bísímìlà. Wàá sàn ọ̀gbọ̀n. Àyìnbó làwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ wà ṣẹ́ẹ̀kó wọn kó lẹ́nu? Kí ló ṣẹlẹ̀ ládùúgbò àwọn tá a wà ń bì? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn wa. Kí lẹ ṣe fún wọn? Kí lẹ ṣe tán fi ráyè pè wọlé? Ẹ̀rù bà wọ́n. Bọ́ ẹ̀rù gbọ́dọ̀ ní wọ́n náà, ṣùgbọ́n wọ́n fọ́ọ̀nù pé àìmọ́ wà ńlẹ̀, nǹkan wà ńlẹ̀, àwọn fi ní ṣe yín. Náà.
Ẹ wo gbogbo àwọn ọmọdé bá yín tó gbé tàtà, àwọn ọmọdé ti gbọ́ tà yẹn. Kò sí ìtọ́jẹ́mi yín gbogbo àwọn ọmọ yẹn. Ẹ mà kí kéèyàn máa bá ẹ tó jẹ́ bàbá fún yẹn lórí ìmọ̀, kéèyàn máa bá sọ̀rọ̀.
Ẹ bọ àwọn ọmọ yẹn wá lọ padà, àwọn ọ̀gá wọn celebrate wọn bí ìgbà tó ń jẹ́sẹ̀ yẹn dáadáa, ẹ wọ́n represent bàbá rẹ̀ dẹ̀bùrẹ̀.
Ebi wọ́n tó fún wọn lówó lórí òdo náà. Ẹ mọ̀ nígbà tẹ ẹnìkan dá ọ sọ pé bàbá ní fọ́lọ́wà tó pọ̀.
Tí bàbá ń ṣe live, àwọn èèyàn pọ̀ ńbẹ̀.
Ẹ ṣàìsàn gan ó ní fọ́lọ́wà jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ mọ̀, irọ́ lọ́tà tó òdodo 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 ọ̀tá tó nǹkan ni ọlọ́wọ́ sànù.
Àmín, barakallahu fikum.
Gbogbo àwọn ọmọ yẹn, wọ́n kàn ń celebrate wọn lórí òdodo.
Ẹ wọ́n celebrate failure ni.
Pé ibi wọ́n tí àwọn ọmọ yẹn náà celebrate lórí tí wọ́n ń ka àdìsí bọ́ta tá mú lórí tá mú lórí. Ṣé ń tán fún àwọn nínú kíláàsì náà nìyẹn náà lè ké wọn.
Ẹ ṣeun, barakallahu fikum. Naam, àwọn bóyá dẹ̀dẹ̀ wúrẹ̀ lẹ́ni yìí. Salamu alaikum. Àfikún ṣépè kan bẹ́ẹ̀ bu keypad warriors, èwo ni wọn lè rí kó wá gbé gẹ̀ẹ́sì náà? Àwọn pẹ̀lú ìsà. Kí lẹ fẹ́ bá wa sọ lórí dẹ̀dẹ̀ wúrẹ̀? Wa alaikum salam tó ra kàtó ahlan bikum. Kí lẹ fẹ́ sọ lórí dẹ̀dẹ̀ wúrẹ̀ sà?
Ọ̀rẹ́ ṣàdúrà fún mi pé alámọ̀ fún ẹni báyìí.
Àmín, àwọn àtẹ̀yìn náà.
Wọ́n ṣe ká ṣe pariwo tọ́jú dáadáa.
Àmín, àmín, àmín.
Wọ́n ṣe
Voice yẹn ń break. Sheikh wa lè gbáwí walakin la hayata liman tunadi. Ṣẹ́ni tó máa ń fọ́ọ̀nì sí mi ni pé àwọn pípù ìfẹ́ sọ ìmọ̀ ẹ̀sìn di comedy. Kí ni wọ́n sọ fún wa pé hadith da'if, àwa ń bí ẹ pé kí ni ìlà, kí ló ṣe, iṣẹ́ wo ló tiẹ̀ ṣe náà kó tó láre ẹ bàbá Mudiru sọ bẹ́ẹ̀. Ayayaya, ṣẹ́ni ibẹ̀ yẹn gangan ló tiẹ̀ kọ́kọ́ bí mi nínú pé sáwọn táwọn gbèsè dáàbò lórí rẹ̀, ìmọ̀ hadith táwọn afá ti ṣiṣẹ́ lẹ̀ tó ti lójú òpó tí wọ́n ń tọ̀. Kéde ẹ̀kan yálà dánwò náà, ẹjọ́ ẹ jẹ́ n ṣàlàyé díẹ̀ náà. Kéde ẹ̀kan yálà dánwò ẹ̀dá hadith yàwá Aisha, ó mọ wọlé tọ̀ yàwó, àwọn ìyàwó ẹ̀ náà pè é. Ọlọ́run ẹlòmíín wà bẹ́ẹ̀ gan nílẹ̀ Yorùbá wa ń bẹ̀yẹn tọ́lọ́run fún ni ó níyàwó mẹ́ta mẹ́rin tòun ti bẹ́ẹ̀ yẹn, ọkùnrin sì tún ni ọkùnrin ni. So ẹ má máa ṣe jákujàku mọ́, ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ dẹ̀dẹ̀wùrẹ̀ kì í dẹ̀ ṣe ìbú, ẹ̀yin náà lẹ ti sọ bẹ́ẹ̀. Ìdá ẹ máa lò yẹn sẹ́jẹ̀. Tẹ́ bá ti wá fẹ́ jáde fún wa nígbà míì, ẹ̀yin tí bàbá ń sọ correct, ẹ sọ tó fi correct àtàfọ́ olórí tó sọrí, torí pé a lè gbà kẹ́ ẹ sọ ọmọ ẹ̀sìn di comedy mọ́ wa lọ́wọ́. Wa iyyaka an tatakallama fi mas'alatin laysa laka fiha imam. Ó gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ní lórí ẹ̀rọ ẹ̀sìn kan, ó gbọ́dọ̀ dá sọ̀rọ̀ kan tẹ́nìkan ò tí ì sọ rí. Sóró fẹ́ mú tuntun wá yẹn, ẹ̀tẹ́ ni, àbùkù ni nínú ẹ̀sìn. Gbogbo nǹkan ní tuntun lè wọ̀. Sódà àwọn kankan wà tó pé àthàwábìtù ni, kì í ṣe mutaghayyirat. Inú àwọn thawabit ló wà, ma ulima mina ad-din bid-darura. A need the opinion tiẹ̀, your opinion is not needed. Tó bá ti jẹ́ pọ̀rọ̀ yẹn là ń sọ, wàá juwọ́lẹ̀. Wa jami'u ayati sifati umirruha haqqan kama naqala at-tiraz al-awwal, hadha i'tiqadu ash-Shafi'i wa Malikin wa Abi Hanifata thumma Ahmad yunqalu. So tó fi débi pé àyà yìí, ẹ̀ ṣe ká sọ pé Ọlọ́run ṣe ìsìnwáwò ni, ẹ̀ ṣe ká sọ pé Ọlọ́run ní máa ṣe báwọn, ṣe ká sọ ẹ̀ nítumọ̀ nìyẹn. Ẹ gbọ́dọ̀ mọ́ bá wa ṣe yẹn. So ẹ fi ara yín balẹ̀, ẹ kẹ́kọ̀ọ́, ẹ lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àfà, ẹ lọ kó ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àfà kẹ́ ẹ tó dá sọ. Ṣé ẹni tó bá ń bá àwọn pípọ̀ ṣe debate, wọ́n ní kọ́lọ́gbọ́n sọ 20, kí olóye ó sọ 600, ọ̀rọ̀ kan náà ní dẹ̀dẹ̀ wòlé ó sọ, ọ̀rọ̀ kan náà lálágídí ó sọ. Mí nígbà ẹ mùdírò gbà àfẹ́takò mùdírù. Ẹ wo debate bíi 4-5 years ago, àfáwà Ibn Hajar àti muhadith wọn lọ́hùn, nígbà tó dárí kan, kò tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ ṣe takhriju hadithu istikhara, ó kọ́kọ́ ńlá agún bẹ́ẹ̀ náà, àwọn nǹkan kéékèèké kò mọ̀. So gbogbo ẹ̀yin yìí, ẹ kàn lọ jẹ́ kórí yín pé, ẹ jẹ́ kórí yín pé, ẹ jẹ́ kí orí yín pé. Sẹ́rí tẹ́ ń ṣe yìí, àwọn ò ní dákẹ́ fún yín. Gbogbo halẹ̀ tẹ́ bá ń halẹ̀, gbogbo ìbanilórúkọ jẹ́ tẹ́ bá ń banilórúkọ jẹ́, à ní jẹ́ kí yẹn fíríkì wa. Ọmọ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀, mo fẹ́ ká tí ìbá ń ṣe ọmọ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ jọ ajá ẹja mọ̀ yọ̀ǹda náà. Wa alaikum salaam tó lọ́wọ́ kàtó ǹjẹ́ tí náà akramakumullah, ah, ó máa ṣe o. Wa antum, naam.
Lọ́wọ́ bá dúpẹ́ fún yín o.
Àmín, àtẹ̀yìn.
Ọlọ́run ó sì bá lọ. Àdúrà kan ni mo fẹ́ jẹ́ kẹ́ bá mi ṣe, àmì sí àdúrà náà.
Ok.
Òun náà ní nípa ọ̀rọ̀ tí Játúbálì wípé àwọn òrí ṣé àwọn òrí tí àbí.
Ọlọ́mọ fi rẹ̀ ṣàdánwò fún wa.
Àmì o, ọlọ́dà kan darí wọn mọ́ o.
Àmín o, àmín o, àmín o.
Mo fẹ́ jẹ́ ká mi ọlọ́dà kan àwọn nìkan náà ni ọlọ́dà kó bá a sàmùnà.
Ọlọ́mọ fi ẹni bẹ́ẹ̀ tó ṣàdéhùn fún wa nílẹ̀ Yorùbá mọ́ o. Àdírú eléyìí o, àdánwò ńlá ni o, wallahi, àdánwò ńlá ni o. Balahun azim. Barakallahu fikum. Barakallahu fikum. Tó ń ti pé a fi ìpè síta kó má bàa dàbò sí, a fi ìpè síta láti over 5 hours ká tó bẹ̀rẹ̀ lecture. Àtúwọ́n wà bí a ní òpè wọlé. Àṣàbòsí yín, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mudir, wallahi àṣàbòsí yín. Ní táwa ń sọ ni pé ìmọ̀ kọ́ ni kìíní, ẹ̀yin lẹ pé nímọ̀ ìdán ẹjá jọ wò ó. Albayyinatu ala al-mudda'i, ẹ̀yin lẹ ń sọ pé ìmọ̀ ní kìíní, àwa sọ pé fùrùfùrù lélẹ̀ kò wúlò o, kò ṣeé fi tó lé, kì í ṣe ìmọ̀. Ìmọ̀ lójú òpó ẹ. Al-ilmu kanzun tajiduhu fi ma'adinihi, kì í ṣe ní tákàn máa rí káàkiri. Laysa likulli man habba wa dabba. Àwọn àfáà ti gbìyànjú lẹ̀, ittabi'u wa la tabtadi'u faqad kufitum. Kì í ṣe pé ìwọ ló ṣẹ̀mọ́ wá sọ fún wa pé kìíní ó ní tuntun tó fẹ́ mú wa lẹ́ni ìdílé mọ́ yìí. Wallahi dẹ̀dẹ̀ wo ló ṣe, yóò ṣe kíni o, yóò ṣe pẹ̀lẹ́ ni. So ẹ ṣe sùúrù, ẹ wá ìmọ̀, ẹ padà sójú òpó yẹn. Àwárí kankan nu yín ó wá tiẹ̀ láyà gbogbo ṣẹ́ni àwọn ṣọ́ṣọ́ tuntun yẹn fún àwọn ọmọ kéékèèké yìí, wọ́n mọ̀ fi yẹn polówó ọjà ni ká lè mọ̀ kán relevant. Ẹ ká ṣe tẹ̀kíríjù hadith, àwọn rìjálù nù hadith jàùníyà yẹn, ìtìsọ́ọ̀lù sanad, ìwọ ṣe bó ṣe ká wo kíní yẹn jọ yẹn ká ṣe rí ẹ tú. Ah, Ọlọ́run kó bá ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa o. Adúpẹ́ fọlọ́run abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá wa fọ̀nà mọ̀ wọ́n. Tápẹ́ yẹn náà ni ó jẹ́ wọ́n yí padà, kó jẹ́ kí wọ́n ródòdó. A níjà pẹ̀lú yín, ẹ̀yin dẹ́dẹ́ wúrẹ̀. Àwọn oníjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kàlera ló jọ́nà là ń jẹran, kò síjà pẹ̀lú yín. Àdẹ́gbà kankan lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ́yìn ń bá wa ṣọ̀tá, ẹ̀yin lẹ́yìn ń bà wá lórúkọ jẹ́. Èyí tẹ́ fi kó ìmọ̀ wá, agídí lẹ̀ ń kó jáde, ìbanilórúkọ jẹ́ lẹ̀ ń kó jáde, irọ́ lẹ̀ ń kó jáde, ìgbéraga lẹ̀ ń kó jáde. Ìmọ̀ yẹn ni ẹ jẹ́ ká wá. Tíra wo ni bàbá ń lò? Ibo náà gbára lé? Kò ṣeé sọ. Ní 2026, wọ́n kan wá fẹ́ dọ̀ afa hadith, wọ́n fẹ́, o fẹ́ ti Bukhari ṣubú, o fẹ́ ti Muslim ṣubú, ẹ o fẹ́ ti Ibn Uyayna ṣubú, o fẹ́ ti àwọn èèyàn ṣubú. Ẹjọ́ last call lélẹ́yìí, àgbà ìpè mọ́ nígbà táwọn ọmọ dẹ̀dẹ̀ wòye tí láyà yẹn bá ṣe máa ta yín láyà gbogbo àtàbà ti wà láìpẹ́ nìyẹn. Wa alaikum salaam wa rahmatullahi, hayakumullah. Hayakumullah. Naam. Kí lè rí sọ sọ́rọ̀ àwọn dẹ̀dẹ̀ wòrẹ̀ yìí báyìí? Kí ni ká ṣe? Ọkùnrin ìmọ̀ọ́mù yìí ti ń pè náà.
Nǹkan tí ẹ̀ ń ṣe lọ yìí, Ọlọ́run sì bá ní sẹ́yìn lẹ́sàn lórí ẹ̀.
Àmín ya Allah.
Èyí tí ó jẹ́ mílíọ̀nù nínú ọ̀rọ̀ ni pé wàláhì irọ́ pọ̀ jù nínú àwọn kan tí wọ́n máa ń tí wọ́n fi ń tó ayé jẹ, tí wọ́n fi ń sọ̀rọ̀ tàbí ìlú.
Àdáwò ni wọn o.
Wọ́n sọ ẹ̀sìn Islam, wọ́n sọ nǹkan wájẹ. Wọn ò sì ẹ̀gbẹ̀rún náà, wọn ò sì rántí ọjọ́ tí wọ́n kú. Inú tó máa ń yé mi lẹ́nu gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣe lẹ́nu tí wọ́n sì mọ́ báyìí. Ó dà ní pé àwọn àbẹ̀rẹ̀ yìí tí dárígẹ́rẹ́ mi tẹ̀ bèèrè lọ́wọ́ ìkan nínú wọn lẹ́ẹ̀kan pé bàbá nínú gbà wọn ní mọ̀mọ́ láyé àti tó fi dúró lórí àwọn bàbá wọn láti ṣe káàdà. Wọ́n fẹnu kò, wọ́n sọ pé Felix, wọ́n fẹnu kò pé Abubakar ní bẹ nínú kòtò báyìí Muhammad sallam, àwọn ní Felix ni. Èwo wá ní kámúnú méjèèjì àti gbogbo àwọn ọ̀rọ̀ wọn ti ń takora wọn sì lójú ọ̀nà tí bàbá tí bàbá ti sílẹ̀ náà ni àwọn wá.
Àwa mọ̀ o. Àmójú ọ̀nà tó wà o. Ọjọ́ kìí ti lọ. Ọkùnrin kan ń pè wá, ó lóun ìmọ̀, a sì jọ kó súnmọ́ tẹ́ndẹ́ǹsì wà kó jẹ́ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ni wọ́n. Kó jẹ́ kó mọ̀ dàbí pa ṣàbòsí fún yín. Alísọ ẹ̀kẹ́ láyà ẹ ti ń comment bí látàárọ̀. Èyí ká ẹ join lórí Facebook, ẹ join. Wáyé la mọ́ta. Adúpẹ́ fọlọ́run, ẹ ká máa fi lè ṣe lọ. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀, ṣé gbogbo àwọn ṣọ́ṣọ́ fídíò yín yẹn kò ní ìtumọ̀ sáwà. Tẹ́yìn náà bá ń ṣe live lọ́dọ̀ yín, nọ́mbà mi ó ti ẹ ti mọ̀ báyìí. Ẹ pè wá. Sheikh, wallahi àmọ́ tó dé o. Ẹ tó yẹ pé kí ni o, àwọn téèyàn bá tiẹ̀ ṣàbùrú, abdulraful iman, ẹ lò ó kẹ́ẹ̀kan tí ẹ ṣe nǹkan àrùn yẹn bí kò lóòbìkùn, kẹ́ ẹ ṣe sùúrù pé ah, àwọn ò ní sọ̀rọ̀, kẹ́ ẹ fi ṣe wà idha marru billaghwi marru kirama. Ẹ kàn wó pé ah, àfáà dẹ̀ tó sọ̀sọ̀kúsọ, torí pé ìmọ̀ yìí kì í ṣàwàdà, kì í ṣàwàdà náà. Wa alaikum salam tó lọ́rọ̀ káàtó ẹ rà yá wa o. A sì wá ń bẹ̀ ọ́. Ṣé ẹ̀ tí kò sọ́wọ́ àwọn dẹ̀dẹ̀ wùrẹ̀? Ẹ dákun, ẹ má jẹ́ kán kó fáírọ́ọ̀sì o. Ẹ jẹ́ sáré gbé call ìmọ̀ọ́mù yìí, má pè yín padà yá wa. Salamu alaikum.
Salamu alaikum, Sheikh.
Wa alaikum salam tó lọ́rọ̀ káàtó. Ah, táàrùn bóyá ìkànnì àwọn ọmọ principal ní inú wa ti dùn pé kẹ́tì ẹ̀ bá defend gbogbo àwọn sàbùsàtọ́ọ̀tì yìí, àwọn ṣàtúhàtì yìí.
Wọ́n lè wá, wọ́n lè wá.
Subhanallah, subhanallah. Ah, kí lẹ fẹ́ bá a sọ fáwọn mùsùlùmí? Naam, hayakumullah.
Òun náà ni pé àwọn àtúfáàlù yẹn báyẹn kan gba time yín.
Náà ìkọ́ ìrọ̀ tí ẹ̀rọ
Tó bá rẹ̀ di mùnà sọ̀rọ̀ àwọn àgbààgbà wọn.
Kan jáde.
Àwọn dàkátì.
Nígbà àwọn tó ti rí ibi tá a rìn yẹn, àwọn tó ti rí ibi tá a rìn yẹn, ẹ̀hẹ́, ìyẹn ní tá à ń sóògùn wọn ṣègbọ́n ní ìwọ lọ jámíà ó yá.
Àwọn tó fẹ́ wọn ní muhadis nínú wọn.
Ẹ̀hẹ́, àwọn gangan ní kan jáde, ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀.
Kọ́ wá fojú wọn hàn, wọ́n bọ́ síta.
Àgbọ́yé, àgbọ́yé.
Gbogbo àwọn àtúfáàlù yẹn wọn sì ní musáwà tí ń ṣe.
Wọn sì ní mustawa ti yín.
Àgbọ̀yé. Barakallahu.
Allah yubarik fikum.
Ya rafikum, barakallah, barakallahu fikum, hayakumullah. كما أقول وأكرر، لسنا أعداء لمديركم، ومديركم عرف ذلك بنفسه، لكن المشكلة أننا نرد عليه وننكر عليه كل هرطقاته وسفسطاته وشطحاته. أنا أقول صراحة، الذي يتفوه به صاحبكم هذا عين الجهل، ليس بعده جهل. وإذا كان هذا علما عندكم فعلى العلم سلام. لست خصمكم. الذي أنشدكم وأطلب منكم أن تخرجوا وتفيدونا، نريد منكم الإفادة. تقولون إنه عالم في أي تخصص وفي أي فن وليس أنتم لك ما بنا ربيا كنا هو tó fẹ́ defend bàbá ló pè tẹ́lẹ̀ ní náà wà pẹ̀lú yín mà.
Níjà rẹ̀.
Àmín o, àmín o. Ọlọ́run bá aṣọ àwọn ọmọ yín, yóò sọ ara lé yín, wọn ní kó sọ́wọ́ dẹ̀dẹ̀ wúrẹ́ ẹ mọ́lé ké táwọn ọmọ yín ò bá lọ, àwà pẹ̀lú yín.
Àmì Ọlọ́run máa gbà fún yín o pẹ̀lú aṣọ ìṣẹ́ náà.
Náà.
Ẹnu kan fẹ́ ṣe bí wọ́n fẹ́ ṣàdúrà náà ni pé àsábíàmọ́ Ọlọ́run níjà bírù mùjẹ́rù lọ́mọ.
Àmín o, àmín o. Jackman, àdúrà ló ṣe fún wa.
Ọlọ́run ní jẹ́ kí Ọlọ́run jẹ́ kí gbogbo abiyamọ ọkọ ní jẹ́ kí irú ọmọ báyìí gbẹ̀yìn gbogbo wa.
Àdúrà ló ṣe fún wa orúkọ. Àmín o, àmín o, àmín.
Ọmọ àlùbáríkà tó máa tún ẹ̀yìn wa ṣe ló máa gbẹ̀yìn wa láṣọ náà tí ò ní bẹ̀yìn wa jẹ́ pẹ̀lú aṣọ náà.
Àmín. Àmín. Tí ò ní máa bẹ̀sìn jẹ́.
So Ọlọ́run adẹ́jẹ́ a máa gbàdúrà fún wọn náà, Ọlọ́run bá tún wọn ṣe ibi tán kù sí pẹ̀lú aṣọ náà.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Barakallahu fikum. Wa alaikum salam wa rahmatullahi. Àwọn abiyamọ, àwọn ìyá, àwọn obìnrin tó láàánú àkólé máa wòran kó máa bá lọ báyìí, ọlọ́mọdé ó bá lọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọmọ ìyá wa nu markaz, ó yé yín wallahi pé n tàn sọ yòó dúdú ni. Wajahadu biha wastayqanatha anfusuhum dhulman wa uluwan fanzuru kayfa kana aqibatu al-mufsidin. Ẹ má jẹ́ ń ṣe tafsir rẹ̀ fún yín mọ́. Ṣe ẹ má máa gbárọ̀, ẹ má máa ṣe bí ìgbà tó yẹ pé èèyàn kan jọ ọmọ gáràjì. Ẹ defend àfa yín, haqqu yín ni, lakin qad tazahama haqqukum wa haqqu Allah subhanahu wa ta'ala, wa ayyuhuma tuqaddimun wa ayyuhuma takhtarun. Ẹjọ́ àgbà pọ̀ mọ́, ẹ má bínú, èwo lẹ fẹ́ múnú méjèèjì? Ìwọ àfáà yín àti tọ́lọ́run ló ti forí sọ̀rọ̀ àwọn yìí. Ẹ̀sìn Ọlọ́run ló yẹ kẹ́ ẹ defend. Waja'alnahum a'immatan yahduna bi amrina. So ẹ ní ṣe kí ni ibòmí Ọlọ́run, waja'alnahum a'immatan yad'una ila an-nar. Ibi tí mo fẹ́ lò nìyẹn. Àwọn ṣe yín lásìwájú, ẹ̀yin pèpè lọ sínú náà. Ẹ ní ìdí tẹ̀ ń ṣe yìí. Wallahi, ẹ̀yin náà mọ̀ yìí pé nǹkan àfa yìí ń tú òdo ni, nǹkan àfa yìí ń ṣe ìláyàsọ́gbà dẹ́dà ni. Àmọ́ ẹ̀yin kan wà nínú wọn tẹ́yìn ṣe ẹ̀ ní gbà ọmọ àfa wa ni ṣẹ́fẹ́ bá ń wọnú ìbínú Ọlọ́run. Tẹ bá mọ̀ pé n táwa ń sọ yìí ọ̀tá yín la jẹ́, ẹ pé tẹ́ mọ́ sọ nìyẹn, àláwọ̀ kìíní kan àwọn táwọn ẹ jáde, ẹ sọ tá a jọ́ta wọn sí. Ẹ kàn jáde, ẹ kàn sọ fún wa pé n tá a fi jọ́ta wọn rèé o. Ẹ kàn já mọ̀. Alhaqqu ahaqqu an yuqal wala yadurru alhaqqa kathratul mukhalifin. Ẹ̀yin ò gbà yẹn, ẹ̀yin ṣe pé ẹ̀ ń bá ní lórúkọ jẹ́ yẹn, kò ní àmọ́ sòdodo mọ́. Ẹ ń jáde, ẹ má kàn máa bàyàn lórúkọ jẹ́ kiri. Ẹ̀yin ẹ jáde, ẹ sọ fún wa pé n tá à ń sọ yẹn o kò bá mọ̀ lọ, hadith tá à ń tú yìí ò rí bẹ́ẹ̀ o, wàá wá sọ tí ò fi rí bẹ́ẹ̀. Ìmọ̀ nìyẹn o kàn ní ma sọ pé dẹ̀dẹ̀ wùrẹ́ sọ pé rárá. Qubhan liman nabadha al-Qur'ana wara'ahu wa idha istadalla yaqulu qala al-akhtalu yaqulu dọ́là dẹ̀dẹ̀ wùrẹ́. Ẹ máa lọ wo comment wọn káàkiri, ẹ tún máa wò pé ṣé lè dẹ̀ lọ lè ké báyìí ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ wá ń ṣara àjà lẹ́yìn wà. Ọlọ́mọdé pẹ́ kó tó yẹ yín o. A sì mọ̀ pé kí ni aburú lẹ̀ máa ń ṣe. Man da'a ila batilin aw man nasara batilan wa huwa ya'lamuhu fala yazalu fi sakhati Allahi hatta yada'a ma qala aw kama qala sallallahu alayhi wa sallam. So yé, so ẹ má máa ṣe jakujaku mọ́, ẹ má máa ṣe jakujaku mọ́. Irú bọ́ra àwọn tó ń pè é sí, ẹ wo message wọn ló wọlé yìí, mo àfẹ́gbé kọ̀ mọ́ ni wọ́n ní "I have twins." Bóyá kí n jẹ́ kó sọ fúnra wọn táyà pàwọn náà ni àwọn kọ́ ọ̀tọ̀ lẹ́ni yìí. Now ẹ bá wa yín kìíní yẹn lẹ, ẹ bá wa yín kìíní yẹn lẹ. Wa alaikum salam tó lọ́wọ́ sọ̀tọ̀ náà.
Àkàlẹ́ kó ètò.
Ẹ wá sá ṣé náà àwọn dẹ̀dẹ̀ wúlẹ̀ lẹ́wà, ẹ bá wa yín Facebook ọ̀dọ̀ yín yẹn lẹ́sà náà.
Àwùsùlùmí.
Ah, ẹ̀yin náà tó kọ́ àwọn ló fẹ́ bá wa gba kíní báyìí fàbẹ́yìn náà yà mí náà lélẹ́ o náà bá kàlá fi
Nǹkan tí ó ń ṣe nínú ẹ̀kọ́ àlẹ́.
Náà.
Nǹkan tó ń pè mí ni pé gbogbo lẹ́ṣọ̀ bàbá wọn tí wọ́n máa ń kú ní every Friday.
Ẹ̀wọ̀n tó lè kọ síbẹ̀, ó látúbọ̀ tó òun ò ní dáa bóun ṣe ń bú mùdírù, mùdírù tí wọ́n ń bú sàbẹ̀. Àtúbọ̀tán tí ẹ̀dẹ́ tí ń rí kọ́ yìí, àtúbọ̀tán tí ẹ̀dẹ́ tí ń rí kọ́ yìí. Ẹ̀yin kìíní wọ́n pè sórí èébú tá a bá bú mùdírù pé wọlé nísìn kó wa kọ́ pé kọ́ọ̀lù tẹ̀ náà lágbàgbé yìí, kò sí wàhálà. Ààrẹ ọmọ ààrẹ ẹ mo ti invite ẹ mọ́ bọ̀ lókè wájú ẹ̀yìn wa.
The first one tí màá invite rẹ̀, ó ti gbé àwọn ọmọ yẹn kún bẹ́ẹ̀. Ó yá, mọ̀ pọ̀ lókè. Mo ń gbọ́ yín sà, mo ti ń hàdìẹ báyìí.
Gbogbo Tí ní ọjọ́ Friday, gbogbo ẹ̀ka ló takò ọmọ.
Ọmọ náà ó yà sá lọ. Náà. Láwọn ọ̀rọ̀ ṣe padà.
Wọn lu àdìsí wọn. Wọn tó jọ́ ọmọ bàbá gan tí àwọn bàbá gangan ò lò mọ́. Àgbẹ̀ yóò tiẹ̀ wá abára fẹ́ gbọ́ àti àwọn nǹkan tá a fẹ́ gbọ́ nínú nǹkan tí wọ́n sọ. Ẹ wọ́n nǹkan kan jáde lẹ́nu jọ́ mẹ́ta yìí sí nípa ọ̀rọ̀ New Year ṣe New Year. Bàbá yẹn gé sí New Year. Ó wọ́n ọ̀nà everybody àfà.
Mo ti ń kọ́ lọ́wọ́ kí wọn.
Wọ́n ọ̀nà everybody wọn lórí ẹ̀. Ẹ̀ tí yẹn náà tún ṣe condemn, condemn, condemn.
Mr. Ààrẹ, mo ti ń hàdí yín o.
Kọ́lọ́ba alájà ìṣàdúrà.
Àlìfáàní ó là mọ musala hadith mọ̀ bọ̀ lókè, dàpọ̀ wá kọ́ mi musala hadith dàpọ̀, mo tẹ̀ ní interest. Barakallahu fikum. Èyà àlìfáàní olùdáwó àlìfáàní òmọ tó ṣẹlẹ̀ jọ wá kọ́ wa ní musala hadith jọ ń torí ọlọ́wà bẹ́ẹ̀ ni. Pèsè orí nọ́mbà yẹn pé WhatsApp nọ́mbà yẹn dákun. Àní fọ́ọ̀mù ti ba yé yín jẹ́sẹ̀. Àwọn iṣẹ́ àwọn ẹgbẹ́ àwọn ọmọ kéékèèké lẹ́lẹ̀ mọ́ dànù òsì kiri sí musala hadith yẹn tí àkọ́kọ́ bá ń ka ẹsẹ̀ 10 nù bẹ̀kù níyànà kó tẹ̀ àkọ́kọ́ bá fi yẹn wẹ́ẹ̀tì ilẹ̀ ẹ̀ nítumọ̀ náà. Sàwọn àlékún àrí mẹ́sẹ̀jì yín sà, gbogbo ayé ń gbọ́ yín báyìí. Bismillah, wàá sọ̀rọ̀ àyàkùn wa náà àwọn pẹ̀lú yín, wàá sọ̀rọ̀ tó kàtà, à ń gbọ́ yín sà, ń gbọ́ yín báyìí.
Masha Allah.
Náà éjì ìyàwó Aisha yẹn, kí lẹ̀yin rí sísà?
Aisha wà ní ọmọ ọdún 9.
Náà, kí lẹ̀ rí sísà?
Mo ní twins, ọmọbìnrin méjì. Ìgbà tí kan pé 9 àti oṣù 1 ló bẹ̀rẹ̀ menstruation.
9 years, la ilaha illallah.
9 years àti oṣù 1 ló bẹ̀rẹ̀ menstruation.
La ilaha illallah.
Kẹ́hìndé Táyé dẹ̀ bẹ̀rẹ̀ menstruation tiẹ̀ ní 14 years.
Sọdún 5 síra wọn. Masha Allah. Lillahi fi khalqihi
Bàbá ní ká lo ṣẹ̀ríà tó sọ pé tí ọmọ bá ṣe menstruation kìíní, ìkejì, kẹta, ọmọ ẹni tó lọ́kọ nìyẹn.
Exactly, but tí wo ló fẹ́ bá wa gbọ́ lásìkò tiwa yìí? That is it.
Ẹ̀hún náà là ń sọ bẹ́ẹ̀ nígbà yẹn, nǹkan tó possible ni. Nǹkan tí mo ní this is a confirm something, ọmọ àwọn ọmọ tí mo bí ni. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run ṣàánú. Assalamu alaikum.
Wàá sàn tó lọ́kà àfa àwọn ààrẹ wọn làwọn láìkì mi, àmọ́ kí ni mùdírù òṣè mi, mùdírù ò lè lémi náà ṣàwọn ẹ̀kẹ́. Mùdírù náà ti sọ pé ní táwọn bá sọ àwọn ìṣe màláìka lè takò àwọn ẹ̀yìn tó ń sọ yẹn làwọn jọ. Wàláhì, a ní nǹkan míì tá a fẹ́ gbà lórí tá à ń sọ yìí, a dẹ̀ ní nǹkan kan pẹ̀lú mùdírù. Tá a bá parí mùdírù lọ́la, á kí wọ́n kí bàbá. Assalamu alaikum, hayyakumullah sheikhana, á kàn á kí wọn bẹ́ẹ̀. Ṣéèkù tọ́jú orí ni o, kì í ṣe ṣéèkù ti mímọ́ o, mọ́jọ́ dàrú mẹ́ lọ́wọ́ o. So kò dàrú rárá ṣóyé. So wallahi, mùdírù délé jáfa fún wa, ìyẹn clear pọ̀. Ẹ̀yin tẹ̀ ń pè sọ yẹn direct call, ẹ máa ń pè kíní yẹn WhatsApp ní ẹ pé ẹ jọ. Ẹ̀yin mùdírù wọn lè já àfa fún ìmọ̀tọ́dọ́ tiẹ̀ o, àmọ́ wọn lè já àfa fún wa. Ó sì bọ̀rọ̀ bìlì ká níbi tá a bá dé yìí ni o, wọ́n lè já àfa tẹ́lẹ̀ nígbà táwọn ti mọ búṣà abé, torí ìbúṣà abé ìbú àwọn ẹni Ọlọ́run yẹn. Inna Allaha yudafi'u 'anil ladhina amanu hadha wa'dun ilahiyyun. Ṣóyé tí Ọlọ́run ni ó máa dìfẹ́ǹdì àwọn ẹni tiẹ̀, àwọn kan ò ní máa ṣiṣẹ́ fẹsẹ̀ Ọlọ́run kí wọ́n kan máa gbẹnu sí wọn. Ẹ gbé bá ṣe kí ló ṣe ẹ jẹ́ àbẹ̀rẹ̀ pẹ́lẹ́pẹ́lẹ́ àdébù yín láàrin ta yìí. Fakulluka awratun walinnasi alsun. So kọ́lọ́n kó ṣe kí ni o, kó má dà wá láàmú. So wọ́n dúpẹ́ fọlọ́run lórí wípé àárí àwọn bẹ́ẹ̀ ṣe máa ń jánu tó ẹ̀ lè wá síta. Àjẹpẹ́ ibi tẹ́ mọ̀ wà náà nìyẹn, ìpín yẹn náà lẹ́mọ̀ fi ṣayé, ìbanilórúkọjẹ́ náà lẹ́mọ̀ fi ṣayé. Wàláhì, mùsùlùmí kankan ò gbọ́dọ̀ rí níbi tẹ́ ti ń ṣaṣá yẹn kó wá kí ẹ̀ nítorí bá ti lè mú yín jáde lójú èèyàn fábùrìtà lẹ́lẹ̀ káfàrọ̀. Ó yẹ kẹ́yìn dẹ̀ lè jáde náà pé à n tá à ń sọ yẹn wò rí bẹ́ẹ̀. Ìwọ ló wàá mẹ́rin wá fún wa, wàláhì, ìwọ ló mẹ́rin wá fún wa. Mùdírù ń bẹ̀sìn jẹ́, mùdírù ń bá àwọn òṣùlù ẹ̀sìn náà ń wò tí ò bá rí bẹ́ẹ̀ jáde. Ṣé ilé ìdáfí ló ń dráàgì àwọn bàbá mu? Àwọn bàbá wa má dùn ní dáyín lóhùn, wàláhì, torí àwọn ìṣe nuisance wọn àdẹ kọ́ wa láṣà, wọn àdẹ sọ pé ká jáde torí kò sí ní tó fẹ́ gbà lọ́dọ̀ yín. Àmọ́ ìmọ̀ tá a kọ́ ń bẹ̀ táwọn náà dẹ̀ mọ̀ pé àmọ́ náà ni tọ́lọ́run bí oníkálukú wa léèrè, wọn àní sọ pé ká dákẹ́ torí pé kí ni wàá ṣaṣa sí ẹni ó bú sàbí ànábì ẹ̀yìn ó tutù èyí dẹ̀dẹ̀ wò rẹ̀. Ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, wọn náà bú yẹ wọn bú bàbá ọlọ́jọ́ kún òpè ó pé ó yẹ ni. Tó bá jẹ́ mùsùlùmí gidi, òní sọ̀sọ̀kúsọ. Walikullihim fadlun ala qadrun ala wa fadailun lakinnama siddiqu minhum afdalu. Tó àwọn tí àwọn àfáàrí yìí tó sọ dáadáa pa wọn, ìwọ kò wà á dé lẹ́yìn lẹ́yìn. Yushiku an yajlisa rajulun ala arikatihi fayaqulu baynana wa baynakum kitabullah. Débi hadith yẹn ó wàá gẹ́gùn síbẹ̀, hadith tá nàbì ti sọ kalẹ̀ over 1000 years ago, oníṣẹ́ lára tiẹ̀ yìí. Ẹ̀ Kùránì nìkan ni ajá máa lò fábí ayé àdísín, fábí ayé àdísín dísín, makharijul huruf zero, nahwu zero, mustalah hadith zero, gbogbo nǹkan. Kí lẹ́ni ìwájà àfàlẹ́ lórí lẹ́ ń sọ di rọ́ọ̀fù yìí? Ẹ kàn dá wa ló, ẹ lè ṣe ń fídíò wá dẹ̀ mẹ́rin wá pa nàkí bubi wá léèrè o. Kí lẹ́ni ìjà àfàlẹ́ lórí ní tó já àfàlẹ́ lórí rè ìyẹn láwàjọ gbé yẹ̀wò. Kọ́lọ́n kó jọ kó má ṣe wá ládọ́rùn mọ́tọ́ àìwí ò sí àìgbọ́bùṣe.
Agbọ́mọgbà lókùn tí ó jẹ̀ka. Mo kọ́ ẹ̀ mọ̀ ṣe pé òun wò mí lọ́wọ́, òun tó pè wọlé, òun délé sọ pé rọ́là ń pa náà. Ní tó bá wà wù kó ṣe yẹn, ìkan náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ sẹ́ndẹ̀ sẹ́ndẹ̀ sẹ́ndẹ̀.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀.
Nàkíbù, mo rí bànágbé kan bí ẹ lẹ́yìn TikTok ní sì tó sọ lẹ́yìn ẹ̀. Ó ní bànágbé àdìsí tí Tọ́lá sọ nígbà àdìsí wọn authentic ní wọ́n ló pa o.
Can you imagine?
Lọ yìí fún àdìsí yẹn kì í ṣàdìsí.
Can you imagine?
Assalamu alaikum warahmatullahi.
Message yẹn bó ṣe wọlé mò ń gbọ́ yìí o, kò lè pè wọlé sí bí ó lóun lọ rí fídíò kan TikTok. Ah, Ọlọ́run a dúpẹ́ fún ẹ. Ẹ̀sìn tẹ́ mọ̀ ṣe ló ti ń tọ́ ẹ̀sìn yín, ojú ẹ̀sìn yín ò súnmọ́, ó ń rọ̀ báyìí. Can you imagine? Hadith yẹn dọ̀ yìí fún ní ìmọ̀ tó mú wàdà kò sí.
Warahmatullahi wabarakatuh. Nàkíbù, mo rí bànágbé kan lẹ́yìn TikTok ní sì tó sọ lẹ́yìn ẹ̀. Ó ní àdìsí tí Tọ́lá sọ nígbà àdìsí wọn authentic ní lọ yìí fún àdìsí yẹn kì í ṣàdìsí sọ. Lọ́kùnrin ẹ̀ máa nàbì ni.
Ewúro Sheikh wa Al-Ibawi, inshallah àwa ọjọ́ kan jẹ́ mú jẹ́ pọ́sì wa Sheikh, inshallah سأتواصل معكم ونحدد يوما ما لنبين بعض أحاديث الصحيحة الذي يدعي صاحبهم بأنها ضعيفة كشفا عن الغموض والالتباس إن شاء الله. نسأل الله أن يزيدكم علما وفهما ونقدر جهودكم ونسأل الله أن يبارك فيكم. وهذا ينبه ويدل دلالة واضحة أنكم تدافعون عن أحاديث رسول الله وتدافعون عن دين الله، والله نسأل أن يتولى شكركم ورعايتكم وجميع إخواننا الذين يبذلون كل ما في وسعهم وطاقتهم لنشر العلم النافع وللدفاع عن ديننا الحنيف. والله نسأل أن يبارك فينا جميعا. إن شاء الله أتواصل معكم. Àwọn àhàdíìsì yìí gangan ẹ bá wa gbé bọ́ọ̀dù tàbá yìí tẹ̀lé ọmọ tó lóyún àwọn ò ní sinmi ni, ọmọ tó ní àwọn ò ní sùn lọ́rọ̀ yín, òun náà ní fojú kó wọn nígbà tẹ́yìn tí ń da ọ̀rọ̀ mímọ̀ sí rọ́ọ̀fù yẹn, á wà á gbé kinní jáde. Ẹ̀yin àfa aládìsí, ó yá, ẹ bá yanjú sánàdù yìí àti rí èyí tẹ̀sí ẹ̀yanjú láti yẹn, mo ti rí fídíò yẹn orí kìíní ìyàwó Aisha yẹn. Ní tá à ń sọ nìyẹn. Ṣé ẹ bá fẹ́ ṣe kíní ẹ mọ̀ gbárọ̀, inshallah ṣé ẹ wà bá wa yanjú ẹ. Àdìsí yìí rẹ o tí principal ní ò da, ẹ bá wa fìmọ̀ yanjú ẹ. Ẹni tó bá fẹ́ takò yín, òun náà wàá lo nafsu al-uslub àti tọ̀ríkọ̀ tẹ́yìn lò yẹn, òun náà lòun náà bá wa lò. Ẹ̀yin tí bá wa yanjú ẹ̀. Ẹni tó bá fẹ́ dànù yẹn, ìmọ̀ ni ó fi dànù ṣóyè inshallah. So barakallahu fikum wa jami'i mashayikhina wa ikhwanina. So kọ́nà kó ṣàánú inshallah. Ayakunla ayakunla, abshiru abshiru. So a fẹ́ ṣe léyìí so láti pé káwọn èèyàn ó lè bá àrí pé ta ni parọ́, torí pé àwọn èèyàn ti ń gbẹ̀tàn jẹ. Ba'du an-nas yaghtarruna bi labaqatihim aw bi talaqati lisanihim. والعلم بعيد كل البعد عن هذه الرجرجة وعن هذه السفسطة. لذلك نتحداكم، نقول لكم تعالوا نناقش معا، نتجاذب أطراف الكلام حتى نعرف الحقيقة، ونبين للناس أمور دينهم بأسلوب أدبي راق وبحجة داحضة دامغة. لكن الأمر عندكم بالعكس، نتكلم عن العلم وتتكلم عن شيخك. ومتى صار شيخك حجة في الدين؟ متى صار مصدرا من مصادر التشريع حتى تستدل بأقاويله الباطلة؟ لذلك نقول لكم ونحن منصفون، ولولا الإنصاف لكان الأمر بالعكس، لكنكم تتعاونون مع مديركم على الإثم والعدوان، وفي صميم قلوبكم تعترفون بأن الذي نقوله هو الحق المبين الواضح، لكن شيطانكم يصدونكم عن سبيل الله، ولكن حب مديركم هو العرقلة والحجاب والسد المنيع عن قبول الحق. وإلى متى إخواننا المركزيين؟ إلى متى؟ إلى متى؟ لسنا أعداء لكم، لسنا أعداء لكم ولستم أعداء لنا، نحن إخوان. ولا يخفى عليكم بأن العلم صلة بين أهله. لذلك نقول لكم وننشدكم بالله، عودوا إلى هدي رسولكم، تعالوا إلى منهج رسولكم النبوي. ليس بأن تقولوا للناس نحن عالم الناس، نحن كذا وكذا، ليس أن تقولوا هذا تشدقا وثرثارا لأن رسول الله صلى الله عليه وسلم يقول: إن أقربكم مني منزلة يوم القيامة أحاسنكم أخلاقا، وإن أبعدكم مني يوم القيامة منزلة أسوأكم أخلاقا، المتشدقون المتفيهقون الثرثارون. وكل هذه الصفات متجسدة في شخصيتكم، كل هذه الصفات متوفرة فيكم. وإلى متى؟ العلم في واد وأنتم في واد آخر، وهكذا يكون أمركم إن لم تتركوا هذا الرجل ويفعل ما شاء. Àwọn tí ní aṣọ Yorùbá mò ń bọ̀, inshallah, kama qultu sabiqan, àwọn ọmọ tó lè defend dẹ̀dẹ̀ wùrẹ̀ là ń fẹ́. So inshallah nastasmihukum mushahidina. Wa alaikum salam. Náà ẹ ra o.
Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn.
Yes ma.
Ọlọ́run dé wà ládàá rẹ̀.
Amin, amin, amin.
Ọ̀pọ̀ níbi tó béèrè.
Amin, amin.
Ọ̀pọ̀ ayọ̀ kan tẹ̀mí fẹ́ sọ ni pé because ọ̀rọ̀ tó ń báyàn nínú jẹ́ lọ́rọ̀ yìí. Ó ń báyàn nínú jẹ́ lọ́rọ̀ yìí. Because ìtàn ni àwọn kan kọ kalẹ̀ yìí. Àwọn bàbá dàmú kó tàn kalẹ̀ làwa ń kà. Àwọn kà làwa náà tún kọ kalẹ̀ yìí.
Ah, ẹ jọ ya ọmọ pè yín padà, ọkùnrin ará bíjọ tó ń pè mí lẹ́ẹ̀kan rèé. Aha, Alhaji. Wa alaikum salam tó ń mo rí message yín ní Messenger ń sìn. Ẹ bá yín ẹ má worry, ẹ má worry, inú ilé náà lẹ́wà. Ẹ bá yín tẹ́ ń gbọ́ yẹn lẹ́ka lè gbádùn yín dáadáa. A fẹ́ kẹ́kọ̀ọ́ lálẹ́ yìí. Ah, ọkùnrin tí kò tiẹ̀ àmọ́ pè padà. Ẹ kàn ní mọ̀ gbá rough, kò lè work. Now inshallah na'ud ila al-arabiyya لنبين بعض الأمور الحساسة. نعم، mo rí message yín ní Messenger ń sìn ni, kò wá yé wa dáadáa. Ẹni hadith yẹn dọ̀ ìfù.
Ẹ̀dọ̀ ìfúnra hadith náà.
Èwo náà hadith yẹn sà?
Hadith tí tọ́lí after tó fi condemn Mudiu Mẹ́tàs.
Wow, ẹ jọ̀ọ́ bá wa kó ti sánàdù hadith yẹn sà àti mọ́tínú ẹ̀.
Ní fún yín sọ́dọ̀ hadith yẹn, kàdí sọ sọ pé.
Ìkànnì àwọn ọmọ ìyá fẹ́ fún yín ní hajj, ní hajj 2026. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Bọ́nà bọ́nà, ẹ̀dá kọ̀ ẹ̀dá kọ̀ ọlọ́run kò fẹ́ ẹ̀dá sọ̀rọ̀ ẹ̀ bá tẹ̀wọ́ kò sílẹ̀ ẹ̀dá Sẹ́yìn àdìsí àdébí kan ló sọ pé ìsásẹ̀mí tu ìnàlẹ̀ àdìsá tẹ́ bá gbọ́ pé mọ́sọ́wọ́ sọ àdìsí kan fàṣù wàlà kìtàbù náà.
Ẹ yà ń gbọ́ yín. Ẹ alákìtàbù, àbà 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 lárúbáwá náà wọ̀ta. Ẹ ṣe àwọn àyè gba òdo láàyè ń bì fanzuru wà lákìtàbù la. Ìgbà wo ni aládìí tó ń ṣiṣẹ́ rọ́fù? Ẹ má dá sí rọ́fù bá mi. Muhadithu tẹ́mù rẹ o, àwọn muhadithu tẹ́mù. Ó yá, ó yá, ń gbọ́. Ok, ẹ jọ ń tẹ̀ nǹkan sí, ẹ ṣe sùúrù, ń tẹ̀ nǹkan sí ṣáàdìsì ni a ti gbọ́ yẹn, máa wò ń tẹ̀ fẹ́ ká. Ẹ ṣe sùúrù sà, ń tẹ̀ fẹ́ kà jáde yìí, ẹ ṣe sùúrù, mò ń gbọ́ yín. Ń tẹ̀ fẹ́ kà sí ṣáàdìsì ni ní ìdásí rọ̀fù. Ẹ jọ, ẹ má bínú sà. Ìyá fúta ni, ẹ ṣe sùúrù, ẹ má làgídí. Ń tẹ̀ kà ń sìn. Ok. Níbo la ti lè rádìsì yẹn? Níbo la ti lè rádìsì yẹn? Níbo la ti lè rádìsì yẹn sà? Níbo la ti lè, ẹ ṣe sùúrù, níbo la ti lè rádìsì yẹn? Níbo la ti lè rádìsì yẹn? Ṣé ẹ mọ̀ pé ẹ ti parọ́ mọ́ ànábì báyìí? Ẹ ṣe sùúrù. Ṣé ẹ mọ̀ pé ẹ ti parọ́ mọ́ ànábì báyìí? Ṣé ẹ mọ̀ pé ẹ ti parọ́ mọ́ ànábì báyìí?
Ohun tó ṣe mọ̀ lọ́kàn pé sọ pé òun gbà ọ̀yẹ́ ní gbogbo ni.
Ìyá.
Ẹ̀ṣẹ̀ sí ní. Àgbákò ní lọ́dọ̀ la tó bá gbogbo bímọ tó yè, tọmọ tó yè, tó ní kàgbákò lọ́la, ohun tó ṣe kó jẹ.
Ok, kí là ń ṣe tí ò dáa? Àdìsí tẹ kàtọ́ ń sìn sẹ́, ẹ ṣe sùúrù.
Tó bímọ tó yè lọ́la, nítorí pé àmọ́ bí tọ́lọ́ lè gbé wọn ẹ̀ sí, tó bá mọ̀ kó lè bímọ tó yè lọ́la, tó bá wá tó ọmọ kàgbákò kó ní ìka tó ṣe yẹ.
Ó dà, ẹ ṣe sùúrù àti gbọ́. Ṣé káwọn náà sọ̀rọ̀ báyìí? Ṣé kí n sọ̀rọ̀ báyìí? Ok, ó yá. Ok, ó yá, à ń gbọ́ yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ má bínú. Ok, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ọdún ànábì sọ pé sọ pé ẹ má kọ̀ kankan kalẹ̀ tẹ́ bá gbọ́dọ̀ mi yàtọ̀ sí àlùkùránì. Ẹ lọ gbé àwọn àdìsí wà tẹ́lẹ̀ kó wa, ẹbí takọ àwọn ànábì. Àmọ́ wọn náà ti kọ́ àdìsí ànábì kan fún mi. Nígbà ànábì sọ pé gbogbo ẹ bá kó ọkọ̀ tó wò sọmọ òbí tó sùn náà ìdájọ́ mọ̀ ní ẹgbẹ́ ẹ̀ ní mẹ́wàá o. Èèyàn lè mẹ́wàá lọ́rọ̀ kò sì ní bá
Ẹ ti kọ́ tí ẹ jẹ́ ń sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ ń pọ̀ lẹ́wà padà. Adúpẹ́ fọlọ́run. Ànílẹ̀ ti mọ́ báwọn pípù yìí. Bàbá wa àgbà ń tẹ́mù náà, ẹ jẹ́ ń sọ̀rọ̀ tẹ́ fi kọ́ tiẹ̀. Ṣé kí n sọ̀rọ̀ báyìí? Ṣé Ẹ̀yin lẹ kọ́ ti ẹ mo bẹ́ẹ̀ ti délẹ̀ ni. Ó yá, ẹnìṣó ẹnìṣó, bísímìlà.
Àdìsí yìí níbo ló pé pa, níbo ló papọ̀ mọ́ àlùkùránì?
Ṣé ẹ ti délẹ̀? Ṣé ẹ ti délẹ̀?
Ẹ mo pa òdìlẹ̀.
Ẹ ṣeun náà. Kí Ọlọ́run kó bá kó fún gbogbo alágbọ̀yé ẹ̀. Inú mi dùn, ìtara ẹ̀sìn náà ní gbogbo yín ní kọ́lọ̀njà bá mi tó ti lé ní ẹgbẹ́ máa ń ṣépè mọ́ra àwọn message mú kàn play lálẹ́ yìí náà. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ̀sìn wọ́n pè kankan ní mọ̀sọ́dírù tashri' al-muttafaqu alayha. Ṣé ẹ mọ̀ tó mọ̀ tí mo sọ yẹn sà? Ok, àwọn ibùmú ẹ̀sìn, àwọn èyí tí ẹnu kò lé lórí, mẹ́rin làwọn yẹn. Àkọ́kọ́ ni al-Qur'an, ẹlẹ́ẹ̀kejì ni al-hadith, ẹlẹ́ẹ̀kẹta ni al-ijma'u, ẹlẹ́ẹ̀kẹta. Mi gbọ́. Ok, a gbọ́dọ̀ lo hadith àbí?
Ọlọ́run sọ pé àbíyá yìí àdìsí bá dá omi nù, kí ni mùsùlùmí tó wá nínú tí mi ló ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀?
Ah, ok, ó ti yé, ó ṣe yé mi sìn. So ah, nídìí hadith àbí? No, as in
Tó bá ṣe jàmbá ní ọ̀tá sọ̀rọ̀, tó bá ṣe jàmbá tó bá sọ̀kà.
Kò sí jàmbá kankan, kò sí jàmbá. Àyà tẹ kóòtù yẹn, fábí ayé ẹ ṣe sùúrù, fábí ayé hadith bá dà wíwù nínú, kí ni ìtumọ̀ ẹ̀? Alukoran lọ̀gá, àmọ́ wà yìí ni méjèèjì.
Ọba tí pàgbà lọ̀gá, Ọlọ́run tó tẹ̀lé fún Muhammad sallallahu alaihi wasallam, ó ní fábíyá yìí àdìsí bá dá omi nù.
Ok, ẹ ṣe sùúrù sà.
Kí ni mùsùlùmí tó wá lọ́dún tí ẹ̀mí?
Ṣé kí n béèrè béèrè kan sà? Ẹ̀yin nìkan lè sọ̀rọ̀ látàárọ̀. Ẹ jọ, ṣé ẹ kí zùrì lẹ́nìí? Ṣé ẹ kí zùrì lẹ́nìí? Ó dá mi lójú pé rákà kan lẹ kí sà. Rákà mẹ́rin. Ẹ jọ, ẹ sọ bí tó wà fún mi nínú Kùránì. Mo ti gbé Kùránì mi báyìí. Ẹ jọ, mo ní exam. Ó yá. Ẹ sọ. Ẹ kọ́kọ́ dá mi lóhùn, ẹ kọ́ mi béèrè kankan látàárọ̀. Ẹ fún mi níbi tí yẹn wà.
Ta ni Ọlọ́run fi wọ́n? Ta ni Ọlọ́run fi wọ́n?
Ẹ tó fi ràn ànábì náà ni.
Ó fi wọ́n rẹ̀ kò kí ló fà sáré ni.
Ẹ báwo làwa ṣe wá mọ̀? Ṣáwa wà mẹ́gbà tó fi. Báwo la ṣe mọ̀?
Ẹ̀sìn mọ̀ tẹ̀sẹ̀, àmọ́ yóò dìbà ẹjọ́ fún gbogbo ẹjọ́ gbèdé lẹ́kọ̀ọ́ sọ ní ẹ̀yìn Musa àjogún ẹ̀ ìwọ àlọ́ àjogún ẹ̀ Musa níbi kẹrin.
Ajogún ẹ̀ láti bo? Ajogún ẹ̀ láti bo? Ṣé ẹ mọ̀ tó ń pè ní hadith ṣá? Ṣé ẹ mọ̀ definition hadith? Ma udifa ila nabi min qawlin.
Àdìgbò tó kì sọ̀rọ̀.
Ok, ó yẹ kó bínú sà, mo ń gbọ́, mo ń gbọ́ náà.
Ànábì lọ́wọ́ fi wọ́n. Ànábì lọ́wọ́ fi wọ́n, kò gbé yàrá pamọ́ fún yẹn kan. Gbogbo ẹ̀ ló sì pé ìgbà tó lọ́wọ́ sọ pé ṣé mo ṣiṣẹ́ tàbí jíṣẹ́ pé àmọ́ tó kọ́ sínú àdìs dáadáa náà ni ìwọ́n náà pàmò tó ẹsẹ̀ wà láwùjọ lórí pé kótó bí pé kótó kéwú kótó bí pé kótó mọ̀ ń kí kótó mọ̀ láṣẹ.
Ajogún ẹ̀ láti bo? Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Báwo ló ṣe dọ́dọ̀ tiwa Nàìjíríà? Ẹ ṣe sùúrù, ẹ̀yin nìkan lè sọ̀rọ̀ látàárọ̀.
Tọ́bí yá ilẹ̀ àdìsí bá dà ó tó fún mi tú kátó lọ sọ́bẹ̀.
Kò yé mi, kò yé mi, ẹ jẹ́ bá wa tú. Kò yé mi ni, ẹ bá wa tú. Àdìsí wo náà sọ mẹ́?
Ló yẹ, ló yẹ, ó yẹ ọ lè pa.
Ẹ bá wa tú, ẹ bá wa tú bẹ̀yẹn. Ok, a gbọ́dọ̀ nígbàgbọ́ nú àdìsí àbí? A gbọ́dọ̀ nígbàgbọ́ nú àdìsí. Ok, ẹ ṣe sùúrù, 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 ẹ ṣe sùúrù. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ní ẹ ṣe sùúrù sà? Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ní agé olè lọ́wọ́? Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Àyà Kùránì ni o. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ fún, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ fún yín scenario méjì. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ok, ẹ ṣe, ó yẹ ṣe sùúrù. Ṣé ẹ gbà pé Ọlọ́run ní agé olè lọ́wọ́? Ẹ ṣe sùúrù. Ànídìí àdìsí, mo ti gbọ́. Ànídìí, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Àwọn jàmbá jáde ti sọ fún ìsìlámù lẹ́gbẹ́ jáde yẹn. Àdìsí àtijọ́ yẹn, àdìsí jàmbá pọ̀ jù ló sì dìbàlẹ́jọ́ fún gbogbo ìjọba ilé. Gbogbo ẹni bá tẹ̀lé àdìsí náà ló dìbàlẹ́jọ́ fún yín. Ẹgbẹ́ kan wọ́n mọ̀ ní ṣe ni.
Ok, ẹ ṣe sùúrù. Ẹ fún mi 1 minute sir. Ẹ fún mi 1 minute. Ẹ fún mi. Ọ̀dà, ẹ tó bá lẹ́tọ̀ọ́ sí àwọn ọmọ ẹ̀ ó ṣe. Ẹ wá ṣe sùúrù sà. Ẹ fún mi 1 minute. Ẹ ti sọ̀rọ̀ látàárọ̀. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ok, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ ó yá, ṣe sùúrù now. Ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ látàárọ̀. Ó ti kọ́ tiẹ̀, wọ́n tún gbé padà. Ah, Ọlọ́run adúpẹ́ o. Likulli da'in dawa'un yustatabu bihi illa dadawu ri'ayat man yudawiha. Ah, alhamdulillahi alladhi afana mimma ibtalaka bihi wa faddalana ala kò gbé mọ́. Àdìsí náà fi ń ṣe jàǹbá. Mo fẹ́ bí léèrè ni pé ẹnìkan gbé búrẹ́dì ₦200, ẹnìkan dẹ̀ di ₦2 million. Kí ni ìdájọ́ ẹ̀ láti inú Kùránì? Ẹ ti sọ̀rọ̀ tó. Ẹ fún mi 1 minute, ẹ fún mi 1 minute. Ẹ fún
Ọlọ́run olóore fún aláǹgbò lọ, ọmọ èyí èèyàn, àmọ́ ohun tó ṣe fún yẹn ìgbà wọ́n ṣe ọmọ kàbákò wẹ̀.
Àti náà.
Ok, ṣé torí mùdírù lẹbi ṣépè báyìí? Ẹ ṣe sùúrù, ẹ wá ṣe sùúrù náà.
Ọmọ ẹ tó bá bí.
Ẹ ṣe sùúrù.
Bọ́nà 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 àdùnkún ọmọ ẹ tó bá bí, ọmọ ẹ tó bá bí tó tẹ̀ mí ẹ̀ gan ẹ yóò gbọ́ Ọlọ́run yẹn fún ẹ, àmọ́ yóò yẹ yẹn yàn ó wà pákó tó ṣe báyìí lọ́lọ́run yàn fún wọn náà ló fi mọ̀ pé wọ́n tẹ̀ ṣe ẹ̀ kàlẹ́ ṣe fún Islam, ẹ̀ ṣe dára kan fún Islam, ẹ bá mọ̀ ọba gbọ́njẹ́ padà kẹ́ túbà ìjọ tó túbà àánú Islam, ẹ̀ ṣe wọ́n tẹ̀ ṣe ẹ̀ kò dáa.
Ṣé ẹ ti délẹ̀? Ṣé ẹ ti délẹ̀? Ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ já gbé kọ́ọ̀lù àwọn èèyàn gidi. Alhamdulilayi, ẹ kàn já dúpẹ́ fọlọ́ wàá sọ agbóla kan tó ọ̀rẹ́ yín aládìsí. Ẹ rájà rí náà. Yes sir. Alhamdulilayi rabbil alamin náà.
Irú àwọn bàbá tí ń la gidi lásán yìí, ṣé wọ́n ń dán kílẹ̀mù fún wa ní pé ká mọ̀ lò hadith?
Kò yé mi o.
Ní àbúrò tó ní wà ń kálná àlẹ́ kà sí kúrò lè tùbá yìí náà lè náà sùn kílẹ̀ rẹ̀.
Ẹ kẹ́ lọ parẹ́ lókù, kẹ́ lọ parẹ́ ní sẹ́ẹ̀. Ẹ kàn bíbí láyà kan ṣá.
Ayé àkùrá yìí ń gbé ní ká fi sí.
La ilaha illallah, la ilaha illallah. Ẹ wò kí ni yìí kò fọ́ ní o, wallahi. Tahsabunahu hayyinan wa huwa inda Allahi azim. So ẹ wo ìròrí, ẹ wo ìròrí torí mùdírù, ẹ wo tọmọ ẹni tẹnìkan sọ̀rọ̀ ẹ̀dá. Ó bẹ̀rẹ̀ sí ó ń deny wáyù. La ilaha illallah Muhammadu Rasulullah.
Kùránì ni wà ń kálná àlẹ́ kà sí kúrò lè tùbá yìí náà lè
So definitely àwọn people yìí wà up to something, wallahi. Okay, see, ẹ ṣe sùúrù. Okay, see, wa yu'allimuhumul kitaba wal hikmata. Hikma bẹ̀yẹn, kí ni túmọ̀ ẹ̀? Wallahi. Wal amru mudhikun mubki. Ọ̀rọ̀ yìí sìn mudhikun mubki gidi ni. Barakallahu fikum. Barakallahu fikum. Wa antum jazakumullahu khairan, àmín. Ẹ ṣeun. Ìyá wa kan tó pinlẹ̀ ẹ já mò ń bọ̀, máa pè yín padà. Ọkùnrin yìí káàtì ẹ̀ mọ tí owó ẹ̀ torí mi rí bí ìtara yẹn, ara yẹn ń ta gidi ni o. Mùdírù, kí lẹ fẹ́ sọ ayé dàbá yìí? Ṣé ti rí ní tí wọ́n lè fi dá wọn ní tó fẹ́ ọ̀fà ìwọ tó lóò gba àdìsí gbọ́, ẹwà àdìsí tó fi bẹ̀rẹ̀ mọ̀ọ́dún gidi. Ànábì ló ní ẹ̀yìn ọ̀rọ̀ òun sí Quran, níbo ló ti sọ bẹ́ẹ̀? Santos, orúkọ tó lò wọ́n lé lórúkọ gidi náà, kíní kan Santos. Ah ah, ó ti wà frustrated. Ah, láti alhamdu ya Rabb. Tí o bá ti gbé wọn ká kó mẹ́ àdìsí tó fi ba nǹkan jẹ́. Can you imagine? Ìrún tó kí lẹ́nu ó láwọn jogún ẹ̀, jogún ẹ̀ láti wò. Ẹ wo àbòsí. Ah, àdúgbò fún ẹ o, àṣẹ náà ń ṣoore fún wa. Ahla sunna, Ọlọ́run ṣoore fún wa. Ó gbé now, ṣé bẹ́ẹ̀ fẹ́ máa lò gbèsè ayé yín rè ẹ̀yin guys? Ànílẹ̀ ti mọ́sẹ̀. Ṣé fábí ayé àdísí ẹ̀yin onítẹ̀sí rẹ̀ bá wa tú sà, fábí ayé àdísí ẹ̀jẹ̀ bá wa tú.
Ọ̀rọ̀ hadith tọ́lọ́wọ́ bá ń sọ láàrin ọlọ́jà yín pé ọ̀rọ̀ Kùránì náà lọ́wọ́ bá ń sọ pé ká gba Kùránì gbọ́, kì í fi hadith yìí tí tá à ń wí, kì í ṣe hadith tá à ń wí ló ti bí àbá yẹn léèrè béèrè kan tẹ́lẹ̀. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ ẹ̀sìn ìyẹn máa ń lọ ń kọ́ ni o. Mo sá ń lé kéwù, kò gbọdọ̀ máa dá sọ̀rọ̀ o, pé ọ̀sán lé kéwù gbàjẹ́ ń kéwù bóyá torí pé bóyá màálìmù náà Ọ̀yọ́ náà lẹ́gbàá ìwọ náà wá ní ẹgbàá màálìmù ló tó wọn àwọn ibi dákò lé kéwù kéwù tó wá ké tó ké yẹn bí yẹn.
The same thing tí Mùdírù sọ ní tẹ̀síìrì lọkùnrin sọ yìí, the same thing tí Mùdírù pé Mùdírù náà lọ́wọ́ kọ́ sọ̀rọ̀ yìí. Can you imagine?
Ọ̀nà ẹ̀ ni ìwádìí wọn tó ní ẹgbàá màálìmù tó wá ké ńgbà yẹn tí òkè dáadáa lọ́ọ̀tì ẹwọ ẹwà ẹwọ bí ṣe ń rọ àdísì ìjọ ní ìtumọ̀ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́ ló fẹ́ pa èlé lórí tí bíbí ẹ̀ ń garí lórí. Àkọ́kọ́ ní àlejò ọlá ẹlẹ́ bèrè bèrè gan tí ò jẹ́ kẹ́ ṣàlàyé rẹ̀.
Wallahi sunna ni.
Wọ́n ní pé ó lé wọn lọ́ga jù náà Kùránì àti àdìsí ànágbà sọ̀rọ̀ ẹni kò lè sì wípé Kùránì ni.
Mùhammad sọ̀rọ̀ kitabillahi wa sunnah
Ṣùgbọ́n méjèèjì gangan náà ni. Ẹ̀rí wá nù Kùránì ni pé wà máa yán tí Kùránì làwà Ọlọ́run fúnra ẹ̀ gẹ́gẹ́ ní ń fún ànábì mọ́. Ọlọ́run sọ̀rọ̀ àlewàtẹ́là kì í sọ̀rọ̀ pẹ̀lú fẹ́ẹ́nú ọwọ́ ní ìlà wahyu yuha. Ẹ̀yin náà hasuru nìyẹn tí gbogbo tó wá tọ̀dọ̀ ànábì kò ní jẹ́ nǹkan kan àyàfi ìmísí látọ̀dọ̀ wọn. Túmọ̀ ní wípé àti Kùránì àtàdísì nígbà tá a bá fẹ́ fi ṣẹ̀rí ọ̀ iná lọ́fà tó lọ́wọ́ àlekọ́lá ìfi sọ láàyè mí náà pé Ọlọ́run àlekọ́lá sọ pé màmá ìfẹ́ yóò tẹ́ ẹ̀rọ túnra tó àlọ́ ọlọ́fun rẹ̀ lọ́sọ bẹ́ẹ̀, ẹni ọba tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam, èmi náà lọ́tẹ̀lé. Ọlọ́run tó sọ láàyè mí náà pé wà máa dákúrò rọ̀ṣù níta ànábì bẹ́ẹ̀ mú wá bá yín wàkùrú ẹgbàá mú dáadáa o, ẹ máa lò ó, wà máa nà hákú ánú fẹ́ntàwó níta bá sì tún ní ẹ má ṣe.
Fala wa rabbika, fala wa rabbika la yu'minuna hatta yuhakkimuka fima shajara bainahum. Ok, kí ni hukumu ànábì ní Kùránì? La ilaha illallah.
Istajibu lillahi wa lirrasul. Ẹ̀dá wọn Idha da'akum lima yuhyikum.
Idha da'akum.
Kọ́nà ọba àlejò lọ́dà kó ṣàánú kó lọ kọ́ nípa ẹ̀sìn dáadáa o. Èyí tẹ́ ẹ ti kọ́ tipẹ́tipẹ́ táwọn tí ọmọ nǹkan kọ́ yín àbí kó ṣe pé ẹ̀yin lè farabalẹ̀ kọ́ ẹ lọ pátí o, agídí ọ̀ràn o. Sátẹ̀lẹ́ dodo lọ́ràn o, kájìnà sí rubbish olọ́ràn o. Kọ́nà ọba àlejò lọ́dà kó
Àmín, àmín, barakallahu fikum. Ẹ ṣeun. Ah ah, la ilaha illallah. Ah, ìyá kan náà ń pè wá. Ah, ọlọ́run ọmọ ọmọ rẹ. Wa alaikum salam tó rà kàtó. Ṣe é rí fíìmù tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí pẹ̀lú àwọn aládìsí?
Kódà bí mo ṣe jọ́ rẹ̀ náà báyìí, mo rò pé ṣé ẹ ń lu bàbá yẹn ní àtòrí ètò tẹ́ ń ṣe ní sẹ́ ń gbá wọn létí ní àbí nínú kí báyẹn.
Ẹ ti mọ̀ pé inú ti ó ti máa ń send àwọn ìpè tipẹ́. Wọ́n àwọn message ẹ̀ pọ̀ gidi ní Messenger. Mo kàn ṣáà ti èwo nípa ọkùnrin yìí, mo bá play là ń gbọ́n tó ń sọ yẹn. Can you imagine?
La ilaha illallah, la ilaha illallah, la
Orí mùdírù ó máa ń ṣépè gidi ni, ẹ̀yin ọ̀tá mùdírù, ẹ̀yin kíní kan náà àbámu mi jẹ́ mi ìjògbó dá lóhùn, honestly.
Wàláì, wàláì, tàláì fún mi láì tó wáyé pé yàrá tí kò dúró tì mí lálẹ́, alhamdulillah. Wàláì, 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 ọ̀rọ̀ yẹn rough gan pẹ̀lú gbogbo pẹ̀lú tí wọ́n sọ yẹn ní àǹfààní.
Àwọn ọmọ dẹ̀dẹ̀ wọ̀.
Rough.
Can you imagine?
Rough. Wọ́n á sọ pé àdí ẹ wá ń sọ fún wa pé àdíyèsí wọ́n dẹ̀ ń bí yẹn wípé ní ẹ̀ràn ṣubú yìí tẹ sóòrì tẹ.
Àwọn jogún ẹ̀ ní.
Níbo lẹ ti di pé mẹ́rin ni?
Wọ́n làwọn jogún ẹ̀ ní.
Níbo lẹ ti di pé mẹ́rin ni?
La ilaha illallah.
Ẹ ah, la ilaha, ẹ wo.
Alhamdulillah, barakallahu fikum. Ẹ ṣeun, ẹ jẹ́ àgbà kọlù yàwá ìwọ́n ti wà lórí ìpè tipẹ́ tẹ́lẹ̀. Ẹ má bínú yàwá o. A ní kí gbogbo èèyàn rí àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ ní pẹ̀lú tó máa ń ṣe. Lẹ́yìn náà ti rí fíìmù yẹn sà ajá.
Ṣe rí àwọn nǹkan tí mo sọ pé case yìí ni case tó bá yẹn.
Àfa sọ̀rọ̀ òjò kù àgbáyé.
Ṣé àwọn pé tí bàbá Mùdírù bá ń sọ̀rọ̀, ẹ mọ èèyàn tó ń bọ̀. Ẹ wo population ọmọ Mọ́ríkàsì. Hello sir.
Àwa pẹ̀lú yín, àwa pẹ̀lú yín.
Ẹ wo population Mọ́ríkàsì. How can we correct this abnormality? Ẹ tó ń jáde ní Mọ́ríkàsì ni. Ẹ mọ táwọn èèyàn náà gbé wrong kìíní information yìí náà dé as they are growing and breeding.
Wallahi.
Tí o bàbá àgbàlagbà yìí gbàgbọ́ pé ká mọ̀ lo hadith, ṣé o ti gbàgbọ́ sọ pé àdúgbò àrùn sàṣálà will not say anything unless what God has directed him to say?
I don't know.
So kí ni then another thing tí mo mọ̀ kó sì máa gbọ́ yín tàbí ká gbọ́ program yìí later. Ẹnu àbùkù tó fi ń kan ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣáwọn náà gbàdúrà káwọn náà bímọ kọ́mọ yẹn kó yẹ bí ìmọ̀mù Ògbómọ̀ṣọ́ ṣá. Ìmọ̀mù odidi ìlú kan nìyẹn.
Inú bí wọn Ìgbà tó ti pè lọ́mọ àparò tí yẹn dẹ̀ ní ara àparò kẹ̀ lékelèkele lè ó funfun ni, Ọlọ́run ló ṣàánú ẹ̀.
So no, at the end of the day, gbogbo ẹ tó yẹ kí Márkàsì ti ṣe ẹ̀ṣọ́ ara, gbogbo wọn ti bájà tán nítorí pé wọ́n ti pé nǹkan yóò dá, nǹkan yóò dá. Gbogbo àwọn ẹ̀ṣọ́ Márkàsì ti kúrò tán. Gbogbo àwọn tó kù bẹ́ẹ̀, àwọn tá a gbọ́dọ̀ fi dé, alhamdulillahi, the people are like us as know Islam before knowing them. Tí wọ́n jẹ́ pọ̀ lèyàn kọ́kọ́ mọ̀ kéèyàn tó mọ Islam ni, wọ́n dàrú mọ́yàn lójú.
Sọ̀rọ̀. Wallahi.
Wọ́n dàrú mọ́yàn lójú. Then kí ni ìgbésẹ̀ yìí? Because this what you are doing is not enough.
Àwọn èèyàn dákẹ́, àwọn èèyàn dákẹ́ bọ̀, àwọn eléyìí ò fẹ́ gbà, àwọn èèyàn dákẹ́. Ìyá wa ṣẹ́ni kẹ́kọ̀ọ́ ra kọ́mpósì nígbà tí kẹ́kọ̀ọ́ ra kọ́mpósì lọ́la, kẹ́ wá lọ sùn, tẹ́ bá fi jí bóyá kẹ́ mọ́ débi pósì yẹn mọ́. Èpè, àwọn èpè gidi ni o.
Not deter us. Not for the propagation of Islam. Kò sẹ́ni bọ̀ tó lè withstand yẹ. Ìní ò gbọ́dọ̀ stop wa láti ṣe dáadáa. Tó mi jà láti sọ ni pé ẹ jábọ̀ tó lọ náà. The motive of creating kí ló ń pe Rabito and Jama kìíní kan is to correct all these kind of anomalies between the alphas.
Àwọn abáyọ̀ ṣe nǹkan kan o. Wọn lè dáhùn.
Then kí wá ni wọ́n sọ jà? What is their effort? We need to sit them down. We have to have a conference that will bring all their conscience together. Because ọbẹ̀ ẹbẹ̀rù ọbẹ̀rù èèyàn wọ́n wá tàpá sọ́dọ̀. You should not see Mudiru as Allah now. Wọ́n ti sọ àwọn ọ̀dọ́ náà tó ẹgbẹ́ níbọ̀dọ̀ gbọ́dọ̀ sọ pé nǹkan tó ń ṣe kò dáa.
Lè ṣe mistake, exactly.
Ẹ wo case bàbá àfáà ńlá kan tí mo wò lórí social media tí wọ́n pe bàbá yẹn lọ́mọ àlè. Torí pé subhanallah, subhanallah.
Ẹ wọ̀rọ̀.
Wọ́n dẹ̀rọ ẹni pé torí mo wọ́n nítorí ọmọ bàbá yẹn ó correct Mudiru sometimes.
Ẹ wo ẹ̀kọ́, ṣé ẹ mọ àfáà yẹn àbí ẹ mọ àfáà dàmú yẹn? Ẹ wo ẹ̀kọ́ tá àfáà yẹn máa ń lò. Èmi ò tún mọ ẹ̀kọ́ tó tún téèyàn tó fẹ́ rí lẹ́yìn yẹn. Ẹ wo bá àfáà yẹn ṣe ra mọ́ bí ó ṣe ra mọ́ sọ̀rọ̀, kí làwọn pípì ìfẹ́ gan.
It's beyond social media. Ẹ dákun, ẹ mọ̀ dákẹ́, ẹ dákun, ẹ jẹ́ àwà kankan tá a lè fi ràn wọ́n lọ́wọ́. Because we need help, we need help. Tó gbogbo àwọn tó kó rọra pátápátá, àwọn àbílàbí ní gbogbo wọn.
Wọn làwọn bẹ̀ o, àgbọ́yé.
He needs help, he needs help, because ẹ bá wo iye yẹn tó jáde ní Markaz ní every year, àwọn iná máa ń bọ́ sí gbòòrò. Àwọn iná
He needs help, but he is arrogant. He is very arrogant. Nobody can talk to this man. He is full of himself. Complex and compound arrogance and ignorance.
There should be a Should be a Muslim forum.
He's not ready to listen. He's not ready to listen. That's the problem. He's not ready. He has said this several times without number that he's not ready to listen to anyone. He knows what he's doing.
Ṣé àwọn tó bá pẹ́lẹ́ Haúsá ni ìfẹ́ wọn sọ lórí social media, nǹkan tó ti máa ṣẹlẹ̀ sí wọn.
Àánú ò ṣe bẹ́ẹ̀ lọ.
Blasphemy. Ẹ̀ mọ ìyá ọmọ tó ti pa lórí blasphemy, ìyá ọmọ aláàmú wọn tó wà lẹ́wọ̀n báyìí because of blasphemy. Tí wọ́n lè ṣe ní Kano, tí wọ́n lè sọ gbogbo ọ̀rọ̀ yìí ní Kano? Ẹ dákun, ẹ mọ̀ dákẹ́. Àwọn is beyond what you are doing o. There should be a forum to reach the government, the Sultan, for Markaz to be locked down.
Ah, ọ̀rọ̀ yẹn ò tí ẹ̀ kàn wá, kò tí ì tó bẹ̀ yẹn, kò tí ì tó bẹ̀ yẹn. So torí pé bàbá tó fi bẹ̀ yẹn lẹ̀, bàbá wa ni wọ́n, àmì eléyìí ò kúrò rárá, ó kàn balẹ̀ Ọlọ́run jẹ́ ni.
Sir, ẹni kò tó bẹ́ẹ̀. Ṣe ń gbọ́ analysis mi? Ṣe ń sọ ìyá ọmọ tó ń jáde bẹ́ẹ̀ bí yẹ?
Àgbọ́yé. Ẹ nígbà táwa a níjọba, àwọn bàbá tó dákẹ́ yẹn, ṣé dáwọn bàbá tó dákẹ́ yẹn gangan làdánwò. Ó ti ra àwọn parọ́ bítọ̀ ń bẹ̀ yẹn, kò sí nǹkan kan tẹ́lẹ̀ expect mọ́, gbogbo wọn dákẹ́ síbẹ̀ ni. Anybody tó bá gbó lẹ́nu báyìí, abá rẹ̀ ń tajọ́ kejì ni.
Bàbá tẹ̀tí ní kọ́ba gèfèrí ni kò yan ìmọ̀ọ́mù fáwọn. Ṣẹ́gbẹ́ àti bá Islam tí àfikọ́ náà kó ṣàánú wa.
Kìí ta àdánwò bá tiẹ̀ jẹ́ pẹ̀lú dòfò kọ́nà kó làwọn ń bẹ̀ ni. Ẹ ṣeun ìyá wa, àwọn point yẹn valid.
Tó bá ti gbérí jù, ẹ dáàbò tó lọ́ọ́, ẹ ṣe ìgbẹ́jẹ́ ká ṣe kankan sí ẹjọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ ká dákẹ́ báyìí.
Àní dákẹ́ náà.
They just need help beyond social media. Torí irú àwọn bàbá tó sọ̀rọ̀ tán yìí, irú àwọn tó kó tó sọ̀rọ̀ àǹtí wọn nìyẹn. Àti bàbá tó ń pè ní appetite bí àbíkú náà pa alákàtìlá.
Àgbọ́yé, barakallahu fikum. Ẹ má gbàgbé bàbá náà àdúrà, bẹ́ẹ̀ ṣe ń bá wọn ṣàdúrà yẹn yá bí a máa yé, ẹ máa bá wọn lọ́jọ́ wọn náà àdúrà. Ẹ ṣeun, barakallahu fikum. Àmín, àmín. Ṣé ẹ rí, barakallahu fikum, níta ń sọ rèé o, wallahi tẹ bá rò bọ́rọ̀ òyà àwọn èèyàn ṣe báwọn ìyá ó ti dọ́gbìn méjì tó pè wọlé sí, the same thing náà ń sọ. Àwọn èèyàn mọ̀ yín, wọ́n máa burú tẹ̀ ṣe fún Islam, àmọ́ kò sí wàhálà. Wa inda Allahi tajtami'ul khusum. Aṣọ ìjọ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni adúpẹ́ pé ẹ lè the least yẹn nǹkan lè ṣe ọlọkùnrin yẹn ṣe àwọn yòókù wọn, torí pé wọ́n ń gbójú pamọ́. Eléyìí ò ní tìjú ló fi pè, ló fi ń blunt ṣe gbogbo ẹ̀yẹn. So yín tán wulẹ̀ máa ń ṣe náà nìyẹn. Tẹ́ bá rí ibi tó ti ń comment, àyè òun ò ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tẹ́ bá rí comment wọn, yóò gborí ara ẹ̀ sápamọ́ ni. Last call àbí ìdìnnìlá, ẹ dákun.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam.
Ustaz, ẹ kú ètò sá.
Ah, ẹ bá wa dá sí ẹ, ẹ bá wa pajú ètò dé o.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn dẹ̀dẹ̀ rẹ̀ yìí? Wọ́n ti di àgbákò sórí ilẹ̀ o. Wallahi alazim.
Ẹ Jerry, actually ìgbà àkọ́kọ́ tí mi ò kókó wọlé sórí program yìí ni, but mo máa ń tábà yín dáadáa. Mo máa ń tábà yín. Ṣé kí mi rò pé a lè tọ́nà tó lè gbọ́ yín láti ṣe àti gbọ́ àwa mùsùlùmí lápapọ̀ tó pé wọ́n pé tí ẹ bá tún wọ ọ̀nà míì dó ẹ tó máa lọ́hán tẹ̀ ń lò láti bá wọn sọ̀rọ̀ yẹn, ṣe mọ̀ bẹ́ẹ̀ gbàdé ti bá wọn sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa ní ìṣàdúrà la máa ń ṣe fún wọn, torí pé a rí wọn gẹ́gẹ́ bí wípé ṣe mọ̀ òwúrọ̀ kan ńláńlá máa ń pọ̀ kan wípé wọ́n sọ wípé lákínẹ̀lì kàlámà ju'ila fi ọ̀rọ̀ àwọn lábáwá ni. Ẹ mọ̀ pé bó ti wà ẹ bá sọ̀rọ̀ ẹ wà ṣe tí ẹ máa ń gbọ́rọ̀ mùdíwìlì mọ́ríkà, ọkàn yóò máa lé sí i.
Ẹ̀yin náà fẹ́ pò wọlé ààrẹ, ẹ lè join fídíò, nọ́mbà tí wà ń bẹ, ẹ má bínú ààrẹ, 08050254182, àbíkẹ́ join fídíò. Ẹ̀yin olólùfẹ́ bàbá alágége nìyẹn náà wà pẹ̀lú yín.
Now, kẹ́rì, mo gbọ́ lẹ́tọ̀ wọn kan ní àná àbíjẹta nípa tán sọ wípé àwọn sọ̀bà wípé tí wọ́n bá ṣe sìnà rí ni wípé Ọlọ́run ní sọ àyà sìnà kalẹ̀. Ẹ wá wo ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n máa gbọ́rọ̀ yẹn, ẹ mọ̀ pé wọ́n máa
Èmi ò mà ti gbọ́ yẹn rí. Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó tún sọ bẹ́ẹ̀.
Nínú fídíò wọn kan, wọ́n kí fídíò yẹn wá ni wọ́n sọ pé tí wọ́n bá ṣe sìnà rí ni, bó o ní àyà sìnà, bó o lọ́wọ́ ti sọ àyà sìnà kalẹ̀.
La ilaha illallah.
Ìpè tánà bí ọba dẹ́ṣẹ̀ rí ni, bó o lọ́wọ́ ti sọ pé òun ti forí ẹ̀ṣẹ̀ tó ti jì sẹ́yìn àti tó tún máa ṣẹ̀ síwájú sẹ́yìn. Tí ẹ máa ń gbọ́ ọ̀rọ̀ yìí, ọkàn yẹn wọ́n máa le pé ah, after all, tí báwọn sọ abá nìyẹn, òun náà ní sẹ́fẹ̀ẹ́ rí jẹ́mi náà ọ̀rọ̀ lù kínní tí wọ́n á ní tèmi ò pé ẹ mọ́ wà ní pé àdúrà láwọn ṣe fún wọn. Ẹ mọ̀, àdúrà láwọn ṣe, àdúrà láwọn ṣe fún wọn. Mo fọwọ́n pé kí la tún lè ṣe fún bàbá.
Ẹ ṣe rí, Yorùbá sọ pé ẹni tó bá sùn láàjì a kì í jápe rọrọ. Eléyìí mọ̀ọ́mọ̀ ṣe tó ń ṣe ni, kò dẹ̀ sí tó sun débẹ̀, kò ní tó fẹ́ ọ́fà ló fi ń da gbogbo ẹ̀rú báyẹn. Wàláhì, ó dà sí rọ, kò sí mọ̀ tó lè ọ́fà ló fi wò pé ẹjẹ́ máa dà yín láàmú báyẹn. Ó dẹ̀ ń darẹ̀ láàmú, ó dàgbé àmọ́ rẹ̀ láàmú ni. So kò sí ní ta fẹ́ ṣe. Wa min al-baliyyati azlu man la yar'awi an ghayyihi wa khitabu man la yafhamu. Hadha huwa. Innahu laysa bijahilin lakinnahu yatajahal. Hadha huwa.
La ilaha illallah.
So hadha huwa. Lọ́wọ́ kó má dà wá láàmú. Náà sọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní o. Aleykum salam.
Assalamu alaikum.
Wa aleykum salam tó barakat. Sọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní.
Ah,
Ọlọ́run wájà dẹ́dẹ̀ wẹ̀ láyé wa.
Kí ni gbogbo yín wá ń ṣe fàwọ́ àrọ́dù báyìí? Ẹ dákun bàbá wa, àti fẹ́ parí ètò ní àti wà ń bí tipẹ́, kọ́lọ́n kó má dà wá láàmú. Ẹ ṣe, ẹ kàn bá wa láàrin ìṣẹ́jú 2, ẹ bá wa sọ̀rọ̀ kí á pajú ètò ní. Barakallahu fikum. Naam.
Jazakumullahu khairan. Àbí Ọlọ́run ọba kó bá a sin lẹ́sìn olóore. Ẹ kú gbìyànjú lórí.
Àgbọ̀yìn náà, nẹ́tíwọ̀kì yín ti lọ nìyẹn. Inshallah, tá a bá tún tẹ táyè bá tún wà lọ́la, á tún fi tó bá ti kú bí wákàtí 6, á ti fi information síta. O fẹ́ wo tíra ni o fẹ́ gbogbo tó bá ní láti defend ẹni iṣẹ́ wà in udtum udna. Ẹ̀yin tí lẹ́ẹ̀ ní gbọ́, àwa náà ní gbà. Ẹ̀sìn Ọlọ́run yẹn, òun gangan làwa ti ready fún, torí pé ntọ́lọ́wọ́n bá àlekè ọlá tó torí ẹ̀dá wa nìyẹn. Sọ́bí Allah subhanahu wa ta'ala, àtẹ̀yìn àtàwa tẹ́jọ́ lólùfẹ́ òdodo, tẹ́jọ́ lórí Ọlọ́run wí ànábì wí sọkọlọ́n kójọ kó má ṣe wà lọ́nà. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.